Is the Southwest, and that will not be enough. Thank you very much.
Thank you.
Can I
Ẹ jẹ́ pé Malam Voice, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sọ nǹkan kan ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, Malam Voice kò ní bàjẹ́ fún yín. Kún yẹn kúrọ̀lẹ́.
Ẹ káalẹ́ sà.
Kí báńkì ẹ ká everyone, mo kí everyone o.
Yeah, brother.
Oh, Noah, Mr. Noah, Mr. Cleve, Mr. Matt, Mr. Vicky, Jesse Com. Please, I say hello to every one of you. See, I agree that Tinubu is doing well for his boys, right? But I personally, I will want to, Archangel, this is a this thing for you. This is a challenge for you. If you can do it, Queen, bóyá àbí whosoever wants to be the this thing, the person who is going to be at the intermediary. Tẹ tó bá ti mọ̀ pé o lẹ́nu, o gbóyà pé Tinubu máa wọlé, màá sọ ibi méjì kan fún ẹ. Wàá lọ sí àárín ọjà ńbẹ, wàá lọ campaign fún Tinubu, wàá gbé megaphone. Tó o bá ti jáde kó ń bẹ láàyè, ìwọ àti Nigeria Undivided, ₦1 1 million fún kọ̀ọ̀kan nù yín. Ẹ dẹ̀ máa ṣe fídíò, wà wá play ẹ̀ lórí ibi bí yìí.
Ẹ ti fẹ́ gba ẹ̀mí Akínjẹ nìyẹn o. Ẹ ti fẹ́ rọ
Àti tó bá lè lọ ṣe, máa transfer 1 million sí ẹ báyìí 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 báyìí.
Loyalty, Loyalty, loyalty. You don't need loyalty.
Tó o bá ti jáde kó ń bẹ láàyè, máa fún ẹ ₦1 million.
You don't even Don't put Nigeria Loyalty, Loyalty.
Lọ pariwo pé Tinubu for president twenty twenty seven. Kó wá sọ àwọn coastal road tó ń sọ yẹn. Malam
Loyalty.
Million naira. Anybody I will bet any ₦1 million. Tinubu will lose 2027.
See,
Bet it. So long it doesn't break this country with this disturbing ADC. If you allow ADC to settle 2027, any person, please DM me 1 million naira.
No, no, Cliff, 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 hold on.
Tinubu will lose.
Now, you want to come up.
Wait, loyalty now.
Ẹ bá wáyè fún Archangel. You will come up here, you will open your face, you will go to that place.
Time wa ni. Ó máa wá waste time wa ni.
Loyalty, loyalty, hold on,
Tó o bá ti no, tí o bá ti lè ṣojú, ó ṣojú, tó bá ti ṣojú, ó ṣí kámẹ́rà,
Before this guy come up, please.
Loyalty, loyalty, wèrè kan wà lábẹ́ yín tí mo fẹ́ gbé ṣépè.
máa drop 1 million yẹn, ó dẹ̀ lọ bẹ̀ láàárọ̀ ọ̀la.
Wèrè kan wà lábẹ́ ọ̀dọ̀ yín tí mo fẹ́ gbé ṣépè. Ìyẹn mo fẹ́ kó sọ̀rọ̀.
Ara wọn ni àbí tó lúgọ síbí.
Kí ló ṣe porúkọ ẹ̀? Olú ẹ rí pé ọ̀rá lúgọ sápọ̀ ọ̀tún yẹn bí kí àbí ló ti ń jẹ́.
Vicky B, ẹ mú mọ́.
Bàbá bàbá olórí burúkú.
Mo mọ̀.
Ẹ máa tàjẹ́ndà òfò. Òun mo fẹ́ fún lépè. Mò ń dúró kó fọhùn látẹ̀kan ni.
Ní ẹ filẹ̀ kò sí Loyalty.
Loyalty àdọ̀rọ̀ yín sá o.
Ṣé kí n sọ̀rọ̀?
Kó máa lọ tó bá ti mọ̀ pé òun ò mú tó ara àwọn. Wọ́n ní kó sọ̀rọ̀.
No, Mo fẹ́ sọ̀rọ̀.
Kò sọ̀rọ̀ ni.
No, Malam Voice ló
Hold on.
Vicky, wọ́n ní kó sọ̀rọ̀.
Lẹ́nu.
Tí ò bá ti sọ̀rọ̀, kó máa lọ sí comment section.
Ẹ
O lè wá pàgọ́ ọ̀rọ̀ sọ̀dọ̀ tí wá ń bí.
Ẹ má bínú.
Ẹ tẹ ní láti sọ ẹ ní láti dárúkọ Nigerian Undivided.
Bàbá wèrè yẹn ni tó gbé lọ sí London.
Ẹ má dárúkọ Nigerian Undivided nínú gbogbo matter wọn yìí. Reason mo fi sọ bẹ́ẹ̀ ni pé nǹkan tó fi lè mú Nigerian Undivided tí ò lè contest nǹkan tó fẹ́ contest tí ò lè contest nǹkan tó fẹ́ contest fún
Àpò yí padà gòkè ṣá.
Bàbá Malam, please, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lọ sí ibi tí chef sọ̀rọ̀ lọ.
APC.
Ẹ fi àwọn wọ̀nyẹn sílẹ̀. Distraction ni gbogbo wọ̀nyẹn. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lọ fẹ́ ọ̀dọ̀ bàbá wọn. Ẹ sọ̀rọ̀ lọ sọ̀dọ̀ Tinubu. Ẹ fi àwọn ọmọ onípátá kan ní bọ́sàsì, àwọn ọmọ oníbọ́sàsì kan ìró kan sílẹ̀.
Drop the location of those places.
Ọ̀rọ̀ wọn ò tàlé ti tèmi.
Let me go and make video for you.
Torí bàbá wọn, nítorí bàbá yín mo fi wà mí, kì í ṣe nítorí tiẹ̀.
Bàbá wọn náà ti kò sí. Cliff ti sọ ìtọ́jú ń bẹ́ẹ̀. Kí dẹ̀ ni Tinubu cannot even bring out his scorecard, because if you look at the communication skill, what he just said last, you will see stupidity in some of his statements. Why did I say stupidity? How can you, as a president, you are coming up to give us a speech to say some things to convince Nigerians? You are saying some people privatize industries and institutions, and some people, they are the president of the privatization industry committee, nonsense, nonsense. And now look at it. It is about roughly 20 years or 21 years ago that this man has become vice president and has left that position. Asiwaju, you are the president. You have spent 3 years. All these things you are keep on blaming these people about. Why can't you resuscitate it? If they have condemned and destroyed it, why can't you resuscitate? Asiwaju, have you forgotten you spend billions of naira on refinery?
Bọ́lá
Bola, have you forgotten you spent billions of naira on refineries when you came on board? And these refineries, you people told us they have kickstarted. Cliff, you were part of the people that told me that these refineries have kickstarted. I told you, I said it's only a matter of time. And I said in my words, Asiwaju will never disappoint me because me, I know is a failure. That is what I always use to end my statement. And we are in 2026 now, few months to the presidential election. As those three refineries that he has spent money on, are they working?
Yes, they are working. From behind.
They are Working. Thank you. Now, you people brought reform. Cliff, I always talk to you about economy because I understand you are very versatile in terms of economy. I told you it's only a matter of time that you see reality. ShopRite, they don come up for Nigeria. Oh, total see, if you hear final shorting, do you know how many people that were their job were terminated with ShopRite? As we speak, MTN has started sending messages to some of his customers. If you know say you dey use MTN for Nigeria, you fit come debunk me o. They don dey send message give their customers. So I was on the live when somebody was advising
Sorry, which message are they sending? Oh, please, Baba. Mama.
My dear brother, don't you know that these people, the tariff and the stuff they are doing in Nigeria is not sustainable? Their mast, no be diesel that they use run am. The mast wey MTN get, no be diesel. Do you know how much diesel costs now? Do you know how much a diesel costs? Do you know how many MTN masts is in Nigeria? The per liter of a diesel, you know how much it be? Do you think it's sustainable? If you load data, you know how your data dey quick finish. Why are Nigerians lamenting on data? Data, normal, just data, data to go on social media. See, it's something that will bite you.
Data that is in public in good economy.
It's something that will bite you.
Public, you have it in public.
Let me now see. Let me continue. See, I've been saying it and I will say it again. Bola Ahmed Asiwaju, you came to sell tax reform. See, I've said it. He said it in a statement. You are going to reduce the purchasing power of the people. The purchasing power of the people is reduced. And when you reduce the purchasing power of the people and you widen the tax net, what will happen? You are putting everybody in abject poverty. Now, you are now subsidizing the lives of the politicians. Just imagine you buying fleet of cars, armored vehicle for the office of the wife of the president, of the first lady. Azal now, what is her input? You people spent 36 billion to renovate International Conference Center. But what did they call it in Abuja? What has that conference center, what has it given back to Nigerians in return? What has that thing brought?
الله أكبر، سمع الله لمن
Ó kọ̀ tí dànù ni o.
Renovating the lodge of the vice president of the country.
Ẹ jẹ́ ká tap, wọ́n kọ̀ tí mi dànù ni. Ẹ jẹ́ ká tap, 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 please.
You were renovating the lodge of the vice president of Nigeria.
Ó máa sọ̀rọ̀ ǹsìn. Wọ́n ní allow Akeje to speak, ó máa sọ̀rọ̀. Ẹ jẹ́ kí Málàmù sọ̀rọ̀ mọ́.
You were renovating all these things without giving us concrete data how this money will be incorporated back into our economy.
Ẹ jẹ́ ká tap, please. F1444.
Into our economy. And now look at it. You have been borrowing, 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 nothing to show for. What do you expect? Do you expect the northern people to keep Asiwaju there in power when the army will use their aircraft and flew down to the north and make a massive genocide and call it a mistake? Don't you understand the meaning? Una go carry jet instead of hitting the target wey dey destroy us.
Mo fẹ́ kí bàbá Malam, tẹ́ bá ti round up, mo fẹ́ kí Chef, kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀, kẹ́ ẹ sọ lọ́wọ́ akéjẹ yẹn tó ní òun kínní àwọn iṣẹ́ tí bàbá wọn ń gbélé ayé ṣe ńgbà tẹ́ wà pẹ̀lú APC. Ah, chef, ṣé o gbọ́ kan tí mò ń sọ dáadáa?
Clifford lẹ́ ń pè ní chef. Clifford ni.
Ẹ má bínú.
Cliff.
Cliff, ẹ má bínú.
Chef ni, chef ni, chef ni, oúnjẹ ló máa ń tà.
Ah, Cliff.
Yes.
Do you understand what I'm trying to let you know, please?
Ẹni tó jó lórí gbogbo
They said I should not come to your platform. They said they saw me your platform.
Nǹkan tí wọn kì í fẹ́ nìyẹn. Ta ló jádànù? Ta ló remove ẹ? Ẹ má remove ẹ, please. Òní mo fẹ́ kọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ, má remove ẹ.
Queen, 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 Queen,
Ẹ má, bàbá King, ẹ fi ńlẹ̀, ẹ má bu, ẹ má bínú, ẹ jẹ́ kó wọlé wọlé sókè padà ni mo ní kọ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ. Ẹ fi ńlẹ̀, ẹ má bínú. Cliff, àwọn nǹkan tí mo mọ̀ pé wọ́n ní pọ̀ bó ṣe rí ẹ tó wá sórí program síbí, wàhálà kan nìyẹn lọ́tọ̀, torí wọ́n mọ̀ pé ibi orí ìkànnì láyé bàbá wọn ti ń ta bí àgbàdo pàwùpàwùpàwù. So another problem, another headache kan tún nìyẹn fún wọn láyé ọ̀tọ̀. Ṣó ti yé? Ẹ̀hẹ́. So ṣó o lè ṣàlàyé nígbà tí o wà ní ọ̀dọ̀ APC, nǹkan tó gbélé ayé ṣe? Ṣó lè bá wa ṣàlàyé ní ṣókí? So kó sọ̀rọ̀, kó wá sọ̀rọ̀ sí lórí, kó fi ti ara ẹ̀, kó náà fi ti ara ẹ̀ gbọ́. Ṣó mọ̀ pé wọ́n ti wà ń bẹ̀ tẹ́lẹ̀, òun ṣẹ̀ṣẹ̀ gba gírì lé ni, kò tí ì bẹ̀rẹ̀ sí í sáré ń tiẹ̀, but wọ́n ti gba gírì lé tipẹ́ tó ti wà ń bẹ̀. How many years ní tó ti wà ń bẹ̀, tó ti wà nínú APC?
Hey, Queen, Queen, make sure say your own address, they don't know am o, because the kind of hate this APC get for you. Before now, I don't know say they actually mark you. They don't mark you out. And everywhere I go, first time I call your life, that was yesterday. And every time they accuse me for our meeting we hold last night, Cliff go Queen Life. He go Queen Life. And I said, sure, going to Queen Life now, is it a taboo? So if there's super for Queen Life, now sacrifice I go do that for Asiwaju. I don't understand. What is so bad about Queen Life? Is Akeje not in the Queen Life now? This is Akeje.
Ìfọ́rí ni.
Akeje is not there.
Queen ìfọ́rí ni, ìbẹ̀rù bójó fún àwọn APC, ìbẹ̀rù ni. Orí ìkànnì kú, orí ìkànnì ìbẹ̀rù ni. Àwọn náà ti mọ̀ pé ibi táyé wọn ti ń ta bí àgbàdo ni. That is why. So wọ́n máa ń guide àwọn èèyàn ni pé má débẹ̀ o. Tẹ́nibọ̀dì bá kúrò níbi, gbogbo wa tó máa wá síbí náà ti dá mọ̀. Ọmọ Queen ni, ọmọdé ìwà ní ìkànnì adé ìwà náà ti wá. Ẹ jálẹ̀, ẹ jálẹ̀, ẹ jálẹ̀, ẹ mẹ́jọ sọ̀rọ̀. Ọmọdé ìwà ní.
Cliff, Cliff, Cliff.
Say we get Igbo husband.
Cliff, Cliff.
Those guys, all of us will dey APC, we dey deluded.
Wọ́n ní ọmọ Yíbò lọ́kọ mi.
Na small thing.
Ọmọ Yíbò ni mo fẹ́.
For madmen.
Ké lórúkọ ẹ̀? Ṣé Ṣúkú Emeka àbí Ṣúkú Ndìyẹ? Wọ́n nú wọn lẹgbẹ́ fún mi. Ẹ̀yin APC, ṣé Ṣúkú Emeka àbí Ṣúkú Ndì? Èwo ń bẹ̀? Ṣé Ṣúkú Ndì lẹ fún mi ni àbí Ṣúkú Emeka?
I even dey hear.
Èwo? Èmi gangan ọmọ Yíbò ni mí o.
So you not mad before like this.
Ọmọ Yíbò ni mí o. Bàbá mi àti ìyá mi Yíbò ni wọ́n. Bákan náà mo sì lè jẹ́ ọmọ Fúlàní.
Make I give you Yesterday, you for know say we be madmen.
Bẹ́ẹ̀ kan náà mo sì lè jẹ́ ọmọ Haúsá.
Do you know what they did yesterday? Let me tell you what they did yesterday. They started the meeting around 8. Eh? We end the meeting for 2 a.m.
Gbogbo èèyàn lọ́mọ adé ìwà báyìí. Bẹ́ẹ̀ náà nígbà kan tó wá sí bí ọmọ adé ìwà ni, ọmọdé ìwà ni, ẹjẹ́ lẹ̀, ẹjẹ́ lẹ̀, ẹjẹ́ lẹ̀.
I come Queen Life. He said, what I go do for Queen Life? Say I go criticize Asiwaju for Queen Life. Say that Queen now be my new friend. I come say, not be like that. Let's discuss. So where we dey discuss, Anthony, all the old leader for APC for this TikTok did that meeting. Anthony now came that he hold meeting with me, this, that, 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 and this. Anthony come say he get audio. He want to play the audio.
And I said, "Okay."
Wọ́n sì máa bẹ̀ẹ́ pé kò jọ kó má wá bímọ.
Hold on, no, we listen to story now.
Wọ́n yìí máa bẹ̀ẹ́ pé kò jọ kó má wá síbí mọ́, kò jọ.
Queen, ẹ listen sí nǹkan tí Cliff sọ.
I said, so you recorded me when we're having personal meeting, telephone conversation. He said yes, he recorded it because he needs evidence. I can say, "Okay, play it. If you feel the audio will cast me, play it." Anthony come use your own hand, leak your own audio. You know what he can start to talk for that audio?
Share.
He say Yoruba, he say Yoruba, he say they be like Boko Haram and they be like IPOB. He said they are two. That the papa also belong to that class of Yoruba nonsense what they call IPOB. That a lot of the Yoruba people are useless. He used your hand, oh. Your hand. Everybody shocked yesterday. The whole
Anthony, the guy with the Canada guy.
Eh, that Canada guy, their leader. He said Yoruba people are useless. Say they are two. He said they don't love Asiwaju. They just want to split this country. He said, you see them, He said, you see that they go just dey fight Igbo.
Hey!
He said they go talk say fake drugs. He said that Indians, they bring the fake drugs. That Yoruba extremist group.
F1.
He said Yoruba, they are extremists. And he go tell me who take where he go implicate himself. He said there's one Dr. Shango Shango. He said he go, yeah, say go unalive that Dr. Shango if he meet him for Lagos. Say go beat him. He said because sincerely, he's going to beat him up.
Dr.
And the Shango, and the Dr. Shango
Ṣàngó délé.
Shango no even know say he dey among. See, one very one wey support Anthony well well, Kenny. For that conversation, now then Anthony come dey say, "You see that Kenny?
Kenny Mighty.
Very rough guy. I don't just like Kenny. Very, very rough guy." And the Kenny dey there.
Kenny is a rough guy. He's a rough guy. He's rough, ruffian.
But But Mr.
Correct.
Cliff, Mr. Cliff, listen,
Àmọ̀ wá dáre báyìí o, ìwà lọ́rùn ẹ̀yin bíbù yẹ nísìnyí mọ́. Ẹ jẹ́ ká tap F1, ẹ máa kọ F1 444, please. 444, please and please.
That Yorubas are useless.
4 4 4 4, ẹ jọ̀ọ́.
Now one of the Yoruba women there causes to Anthony. Why you say we are useless and he said, "I don't care about any of you. Fuck off. I don't want you." If I tell you when they start to call themselves Ashawo, they call Obatala there, no, Iyalode, Ashawo.
Yes, it's correct. Yes, it's correct.
Ṣé ń gbọ́?
Within themselves.
Ọlọ́run Ṣadé, Ṣadé lórúkọ ẹ̀, Ọlọ́run mú, Ọlọ́run mú òun tiẹ̀.
Cliff, let me say something.
The whole
Cliff, let me say something.
Ó ti jalè wọn, ti gbówó wọn lọ.
See, let me say something.
Ṣadé ti gbá yín. Ṣadé ti lù yín ní jìbìtì.
For that APC with a craze. All of us, including me, we all mad people that need psychiatric evaluation.
Godman, let me Matthew, Matthew, please, a minute. Matt, a minute. Cliff, all what you just said, I was listening to that when even Shelby was even attacking me, but I decided just to that if I didn't, I listened to so many things that is, and I now come to the conclusion that we do you know this guy called Sonny Josie?
Ayé yín ti tapo.
CL.
Queen.
Yes, he was even in the life.
Ṣé ń gbọ́ mi?
Thank you.
Sonny was
Hold on now, Matthew.
Yorùbá sọ pé ìmọ̀ tú ìmọ̀ jọ.
Matt,
Ìmọ̀ ẹni bí òní dalẹ̀.
Matthew, Matthew,
Ìmọ̀ wọn ti dàrú báyẹn nìyẹn o. Ìmọ̀ wọn ò ní dalẹ̀ rárá báyẹn o. Ẹni sọlẹ̀, ẹni sọlẹ̀ sà, ẹni sọlẹ̀.
Matthew, hold on. Ẹni sùúrù. Sonny Josie is, if I'm not mistaken, Sonny Josie is around 60 or so. These guys have been in APC for quite a, those ones understand what the concept of Ojeluism. Hmm? Chop I chop. Now those Baba they after. And those ones are the person following Asiwaju. You understand?
Àlíkẹ́ máa pè ní kíní máa pè lórúkọ ẹ̀ Ahmed. Ah, kí ló ń jẹ́ aṣíwájú?
And they know.
Kí ní jẹ́ bẹ́ẹ̀?
Now, the rest of these guys, The rest of these guys, I've said it times with that number.
Aṣíwájú àwọn ta nìyẹn?
Some of them are chasing clouds because some of them want to contest. They are looking for endorsement, somebody that is going to certify them that, oh, this boy is good, he's loyal. Some of them are looking for a pathway.
Malam, well, thank you very much. Like this, Nigeria divided.
Hold on now.
That one said he used to support is an obedient before, but now it's for Bola Tinubu.
It's a lie. He's not an obedient.
That one is on the audio. That one is on the audio that he called Yoruba extremists, bandits. He called them bandits. He was still in the audio too.
It was three of us that have That audio conversation, conference call.
Godman.
Me, Nigeria Undivided, and Anthony of Canada. So it was three of them, two of them. The Nigeria Undivided himself said that Yorubas are extremists and they are bandits, just like IPOB, that they have a Yoruba nation, that I should try to know the kind of Yoruba. I should always ask a Yoruba person who the kind is he the bandit type or the regular type? If it is the regular type, I can have friendship. But if it's the bandit, I should stay up.
Cliff, Cliff, Cliff.
So I was not asking him, is there really two kind of Yoruba according to him? He's on this life.
Yes, Cliff, Cliff, let me say something that regards that.
We are speaking now.
I know he's listening to me. He's in the comment section, and I will say it again, Tim Lenny. You are part and parcel of this Yoruba nation nonsense. You are part of the people that is going to the South African platform to spread hate, to say Igbos are part of the people doing this fake medicine and so. A lot of things that you have said. You were part of the people that went to Ghana because of your plain politics. You almost make two nations go to the WAR because of politics. You were part and parcel. And I was telling you then, I told you you have a political ambition. As if I've read everything, I've seen everything. See, the reality will still hit hard. And why I don't blame most of you guys, Team Lẹ́yìn and Co, is that you are in diaspora. You are in a working society. But because you people are looking for an escape route for a subsidized money, that is why you people are saying all these jargons. And the earlier the better that you understand that Asiwaju can trade you at any given time for his ambition. He can trade you at any time. The way he did to Daniel Nopasa and the likes. The way he did to Sanusi, the man that owns Ilaji Farms, is going to do the same thing to you people. The way he did to El-Rufai, Let me Mr.
Malam voice. You know what I don't understand?
Bodman, please. Mr. Bodman, again, ẹ jọ̀ọ́, sorry.
Ẹ jẹ́ ká Tap o, tap, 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 please.
Let me finish. All these guys have see Anthony. No be today Anthony dey spend 200,000 on top Bitter Truth's life because he wants to speak and push propaganda as against the reality of what is happening in Nigeria. No be today he spend money on a daily basis. And I've always tell these guys, I'll say something. I said, if you see some people may have personal beef with an Igbo person, does not mean you should not generalize it to all Igbo men. We have some people that are campaigning seriously for Tinubu. Betta Edu, she's not an Igbo person, she's from South South. This guy, what is his name? That always talk rudely about Obi, that lives in Lagos. I've forgotten his name. Is he not an Igbo person? We have them, they are plenty. And all those guys are doing it because of their pocket and the contract they are getting from government. That is why they are doing this. But you now want to coin Yoruba into your politics is what I will not allow. And let me say it and I will sound it clear. The politics of tribalism did not start from the southeast. It started from southwest. Take it or leave it. Now we dey always play that card. Now we dey always play that card. And that is why even among the kingdoms of Yoruba kingdom, we have what we call Egbinrin Ọ̀tẹ̀. Bá ṣe ń pàkan nìkan rú. It is among us. Among even the kings, it's happening. It is happening. So it's not the Igbo person that is pushing that narrative. When Asiwaju came on board, he played two games. He used religion, Muslim Muslim ticket. He played that card. The second card he played was Yoruba ló kàn. That is what he first said before saying Èmi ló kàn. It should be like in the randomly should have said, "Ah, Southwest ló yẹ kó kọ́ mu sí, not Yorùbá ló kàn." So we know the game. This is the same man that Uttered the word.
Malian.
Please let me finish, Mr. Matthew. I will soon round up, please.
Ó yẹ ẹjọ́ ọ̀sàfẹ́ káwọn méjì lọ.
This is the same. This is the same Yoruba man. This is the same Yoruba man that said, "Ìwọ tó bá máa bẹ́ṣù jẹun, ṣígbé ẹ̀ gbọ́dọ̀ gùn. Ẹni tó bá dẹ̀ máa jẹun gbọ́dọ̀ tilẹ̀kùn gbọ́ngbọ́n." What does that mean in Yoruba language? It is not, you are not, he is not coming there to develop.
He's simply telling you he's coming there to siphon and to steal. Those were that is what it connotes. You can't see, you can't, you are not stupid. A lot of them will say, "Ah, ọmọ Igbo ni." But the people there among them that knows I'm a full-blooded Yoruba boy, a full-blooded Yoruba man, even from a royal home, if you that the two side. But I will not see even and support it. If they give me another Yoruba person or a somebody that comes from South South, I will vote conveniently. I always say it. Look at this man, this barrister that comes from Ondo State, where this Mumu Akinde come from. Bayo this son, Adebayo Adewole, so educated, so knowledgeable, is sound in mind and is agile. So sound. That man is sound. These Mumu people will not look to his side. It is Asiwaju. As if Asiwaju peme tomorrow, there's nobody that will take over. Coming here to gaslight people. The Asiwaju wants to even talk. He's not telling us that if you didn't see what I have done, you need to Jiggy Bola. How madness, how stupid a man can sound. Jiggy Bola. If you didn't see what I have done, Jiggy Bola. People are seeing it and people are clamoring for change. They want you out. Eh? And you say people are seeing it because you believe you want to rig. Try it. You have said it. Rig and buy, that is the slogan. There's no going back.
Madam, thank you, sir. Ẹ ṣeun gidi gan, sir. Thanks for your support. Mr. Cliff, I still have one question for you, sir. Are you available to talk?
Is it me?
Yeah. Yes, you are Mr. Cliff now.
Yes, I'm here. I'm here. I'm here.
When am I speaking?
Yes, sir.
When am I speaking?
Now, with this, we are going to speak now, sir. Just hold on. Let me ask this question, and I will yield the mic to whoever wants to ask him more question. Sir, with this thing that Bola Tinubu is doing now, this criminal, how much is he paying all these people? Me, I just want the breakdown so we know all the money he's borrowing. Everything can, we can balance that budget. How much is he pushing out?
Yes, you can see a lot of us in the APC, they are being paid. We are all being paid. A lot of us. You see someone like Akenje. Yes. You see Anthony. Anthony is the chief distributor. Everybody's name that is being paid is with him. He even confessed that in a social media blog. Even Timmy also just typed it here that they've confirmed my state, the number, the names of people that have been paid, called City Boy. Now, you see a lot of them, they are not doing it for the love for country.
Owó ni.
They are doing it for business. You see, Asiwaju and his team, yes, they've been able to gather jobless people, gather a lot of persons that have not been able to find anything well to do with their life. So coming around to actually have conversation.
So Mr. Cliff, confirm they are paying these people. They are paying all of them.
Yes, now, Mr.
Anthony confirmed it now with his own mouth.
Ẹ máa gbọ́ question yẹn lọ.
He has a record of everybody. And he couldn't find my name in that list.
Oya, continue, Mr. Cliff.
Yes, Anthony said it. So even Timmy's name, let me even tell you. Do you know that Timmy called me and told me that for his political career, that he's going to the Accord Party because he doesn't believe that APC is a workable party. He told me that he had to go to Accord. And in that Accord, he said, well, when he just came, just I spent 18 million. And I'm like, ah, this guy is a fool. Accord Party form is 18 million. He doesn't even know that these things are public knowledge. You spend 18 million. You that cannot even feed. You that have been complaining about your welfare in the UK, and the City Boy movement have been taking good care of you. You are the one that bought Accord form of 18 million. Where is Accord form being sold for 18 million naira? Criminal.
Ẹ gbà wá o, ará àdúgbò.
That's how they are. They just talk any as if the people they are talking to don't have sense. That is why someone that will live in this country, people are not
Àṣírí tú o.
Ẹ ṣì take a break for now, ẹ jọ̀ọ́, Madam Voice, ẹ jọ̀ọ́.
No, ẹ jẹ́ kí wọ́n máa sọ̀rọ̀, ẹ jẹ́ kí wọ́n sọ ọ́ lọ. Èwo ni take break?
Mo béèrè question lọ́wọ́ ẹ̀.
No, Madam Voice.
Mo béèrè question lọ́wọ́ máa
Ok, Malam Boy, Malam Voice, ẹ ní sùúrù.
Ẹ jẹ́ kí wọ́n máa béèrè question yẹn lọ.
Question kan lọ́wọ́ Mr.
King, Ẹ ra béèrè, ẹni mo béèrè question yẹn short ní kẹ́ra béèrè.
Matt.
Ó lè sọ̀rọ̀, ó yá, ó yá, ó yá, béèrè báyẹn.
Òun náà Please, sorry, he asked you, are they paying them? You confirmed. Sorry, how much are they paying? How much are they paying these dogs? That are
Now, if you know,
Ẹ jẹ́ ká máa double tap náà, kí ló dé?
Hold on. You see, a lot of you, you are outside the circle, so you don't know what's going on. There was a fight between Abbey and Danger, then Zaza. It was about money. If you can go back to their history, just go back. You will see a lot of the screenshots of how all these monies were being shared. Abe was more or less the one dishing the funds. You get it to them. Now, people are really being paid in the APC. Don't be deceived. You don't expect that they will come and see black and call it white without a reason. Do you get it? It is just the truth. The reason why they can tell you that Nigerians are enjoying, that no one is suffering, that things are getting better, it is because of the funds that have been doled out. Do you think City Boy is about ideology? What is the ideology of the City Boy? It's just a means to reward us that have been working for this government. That's just the reward. It is simple and it is just the plain truth. So if you are in the City Boy, your name is in that register, certainly you are getting paid.
Mr. Cliff, what Mr. King is asking and what I'm asking too is like, can you put it like put a price on it?
No, it is according to the level of work you do. It's according to the level.
Like,
You see, listen, now, when I started making, listen, when I told them I don't want to be part of them, that I'm stepping out. I feel that this thing is damaging my integrity, and it's making me look funny that I want to leave. They started fighting me. They've been fighting me for the past like 4, 5, like about 6 days now. Even today, they've been holding life. If you go to one of these live Grok, you will see that I've been discussed there. And this evening, more and more we open for my sake. But do you know what happened? Someone called me and from the UK and told me that, Cliff, maybe you will need further support. Someone from the government will be calling you and will hand you over a fat envelope. And please,
That's like giving you like $10 million.
I say it's not a bribe. It's not a bribe. Don't call it a bribe, but it's just something, a token for you. And I said, okay, no wahala. So true to type, the person, someone called me from Abuja.
Àṣírí ńlá.
And they discussed with me, and he said that I've been going around getting angry and all that. He was just talking plenty. He said I should send details, I should send this, send that. I didn't send. Because one, I was also scared that it could be a setup too. You get it? Because these people, they record. Because if Anthony can record me, I didn't even know. I felt he was a brother, just wanted to call me and have that heart-to-heart conversation. But he had to record it. He and Timmy planned and they recorded me. Thank God they leaked their own audio. You get it? In the APC,
That shows how dumb you were.
Very dumb.
Yes.
So
It is
Ẹ má da ọ̀rọ̀ mọ́ lẹ́nu, ẹ jẹ́ kó máa.
City Boy now they pay them
Ẹ má jẹ́ ká jọ̀rọ̀ mọ́ lẹ́nu, àṣírí yẹn ni kó bá wa tú àṣírí wọn kí gbogbo èèyàn lè mọ̀, gbogbo wọn tó ń defend Tinubu kó lè mọ̀ pé olórí owó ni.
Ẹ jẹ́ kí Mr. Cliff máa sọ̀rọ̀ lọ, ẹ káwa náà máa record wọn.
Ó yá, à ń gbọ́, gbogbo wa ń gbọ́ yín.
They called Recording me, and I never knew.
Ẹ má kọ̀rọ̀ mọ́ wọn lẹ́nu, please.
They wanted to blackmail me. They called me and they said, "Let's make peace." But they were trying to see how I can say incriminating things they can bring back, take it to the headquarters, and also bring it to social media to blackmail me. But I never expected that Anthony or Timmy will actually blackmail me or record me. It was last night I realized that these guys are blackmailers. They are not just wicked, but also blackmailers. Yesterday, in a public conversation where we have over 200 and something persons in the viewers side, and the big and big of APC on TikTok, Iyalode was there, Dr. Shango was there, Anthony was there, Mindful was there, OSG, almost everybody was there. Anthony said he has a recording of my conversation with him and he's going to play it now. But do you know the funny thing about that recording?
Mr. Cliff, ẹ jọ OSG náà tó yẹn náà gbowó.
OSG was also there in that meeting.
Because I saw him on the timeline too. So it was a full house. It was a full house, combustive house. But the house was shocked that the audio
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tap o, ẹ jẹ́ ká tap, ká dẹ̀ máa kọ 444, please. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa type 444.
Showed that the audio showed how divided the APC is and how we all are all putting knives on our neck. In that audio, more than 10 persons' name Anthony mentioned on how he would deal with them. He was just mentioning their names, and they were all in that life. And they had a moment with him. They had to question him. "Anthony, what did I do to you? I was here with you thinking that we are brothers. What have I done to you for you to say you want to come to Lagos to unalive me?" And some other ones were like, "Oh, so Anthony sees us this way. Then how come he's always with us?" It shocked a lot of them. But what they now did was that I'm the one that set up Anthony. Rather than see the truth, they said I set up Anthony. That if I did not set up Anthony, Anthony wouldn't have messed up that way. But I didn't call Anthony. It was Anthony that called me. I didn't record Anthony. It was Anthony that recorded me. So how did I set him up? They planned, and the plan went against them. But this is the truth. We in the APC right now, we are a bit scared and divided. Our followers are falling. I wasn't the first person that left. There are series of people that have left for various reasons. Some financial. There are some that have worked and they've been sidelined because of their tribal line, because they are not Yoruba, so they sidelined them. Why some felt that no, this government will not work. Before it collapsed, let's buckle out. It is what is going on. But true to type, you will see more like me that will come out from the APC soon. More like me. In that life yesterday, many said they will be deactivating their TikTok account. That this APC group is becoming very toxic. It is becoming something that healthy people should not be with. I'm always saying, you can see Akenje here. If you open the mic for Akenje to talk now, you will know that it's someone that needs psychiatric reevaluation. Even me, I will be going for medicals. I'm not saying it's just him, so that he doesn't feel that I'm insulting him. Even me, myself, I'll be going for medicals.
That's why we are not allowing him to talk.
No, he will talk. He will talk. When he talks, you will see the mental state now. You will see that he's depressed. When he talks now.
Ẹ jẹ́ kó gúnlẹ̀ náà, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn èèyàn tó ń record ọ̀rọ̀ tó ń sọ wà bí.
Mental states.
À ń gbọ́.
You see me, I used to talk like that before my mother cautioned me. I used to talk GDP, this, GDP that, ROI this, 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 this. We just see until you step back and play your past audio, you will know how far you've gone down mentally. It is when I started listening to my past audio, I realized that, oh God, Cliff is gone. But I thank God I started finding myself. And I'm saying this to every APC person. We all need mental reevaluation. Tinubu is not our father. And he will not be the president of this country forever. That does not mean you should lose yourself. This is not Arsenal versus Chelsea. A lot of you are thinking that this is a football match. This is the Nigerian people's lives. Someone here is saying that, oh, don't mind, leave that, they will cry, we will still win. Even though you win, what about the lives of people? Just as my mother advised me, he said, when people swear for you, the only thing that will save you from those swear, it is because you are innocent. When you are innocent, the swear will not hold you. But if you are truly guilty of the things they are cursing you for, those curses will follow you.
Ó máa mú ẹ.
And I think a lot of us, a lot of these people that are currently propagating, oh, Nigerians are not there.
100%.
Is it today that Nigerians that yes, Akinje made that statement like 3 days ago that people complain there's no food, Nigerians are dying. Is it today that Nigerians are dying? Is it today? All those kind of statements you make as though you own Nigeria, that people don't have the right to even speak out of their pains. It is showing that you are the one that is mentally sick. Me and you, I've buckled out. I will go for mental evaluation and I will start my psychiatric activity. I want you to, Akinje, I'm telling you, you are my friend. We used to be in the same camp. Truly, you are not mentally stable. I swear to God that make me. I can even swear on anything sacred to me. You are not mentally stable. It is the truth. You may think you are right, but I'm telling you, for the sake of your children and for the sake of your family, you will need to stop this part, or you will need to step back. At least take a week of break.
Reassess all that we've been doing in the APC. If truly we've been doing the right thing. You know me, I don't pander to sentiment, but I'm going to tell you we are not doing the right thing. We cannot be in the side of Asiwaju rather than the side of the masses. If we say we are doing well, why are Nigerians not celebrating? I know when you come here now, when mic is open, you will not celebrate Asiwaju. You will not tell us how glorious Asiwaju have run this country. The only thing you are going to give us is excuses why the government failed and where the blames should go. That's what you are going to tell us, that we should blame governors or we should blame Northerners, because you called the Northerners bandits here yesterday. You said they are the bandits, they are the Boko Haram, and you wish them to continue. You see that? They are victims like you. You see those Northerners too, they are victims like you of bad government. When you say they are this, they are that, how is their life? Is it not the government that also controls a major part of their life? Just like me and you, we are all victims. You see now that you are raving mad or looking this like psychiatric patient, it is not your fault. It is that victimhood. We've been played. So let's step out of this. Thank you very much.
I have another
Thank you. Hey! Àṣírí ńlá rèé, ará àdúgbò, ẹ gbà wá o.
Jẹ́wọ́ pé a ti wá sọ bí rí kùn yìí. Dáńjà sórí 300,000.
Eh?
Pèpè jù.
So báyìí ẹ Cliff So Cliff wà lára wọn gangan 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 tó ń gan ń ṣe data boy káàkiri up and down.
Sọ bí rí. Wọ́n jọ ń ṣe.
Ah, èmi ò mọ anybody ń tèmi.
Òun ló ń gbèpè jù. Ẹnìkan ló gbèpè jù.
Can I speak?
Mọ̀mọ́ ẹ̀ tó ń sọ̀rọ̀, ẹ ní sùúrù, ẹ máa sọ̀rọ̀. Mọ̀mọ́ ẹ̀ tó ń sọ̀rọ̀.
Can I speak?
Ó máa sọ̀rọ̀ ń sìn, wọ́n náà ló máa sọ̀rọ̀. Mọ̀mọ́ ẹ̀ tó sọ̀rọ̀, òdodo ló sọ, gẹ́gẹ́ bí n tí mo máa ń sọ lórí ibi tí gbogbo ayé bá pọwọ́pọ̀ tó bá ń ṣépè fún yàn, má gbàbẹ̀ tẹ́lẹ̀. Èmi tí mo wà ń bí n tó ń ṣẹlẹ̀ sí chef yẹn, ṣé chef nàbí ẹ orúkọ yẹn kó sí mi lẹ́nu ni ẹyin tí má ti pèèyàn lórúkọ kan, orúkọ tí má ti lè pèèyàn báyìí, orúkọ yẹn ló máa wá sí mi lẹ́nu. Cliff. Èmi tí mo wà ń bí, ó ti ṣẹlẹ̀ sí mi rí o. Kò sí èpè tí wọ́n gbé mi tí mo wà ń bí iṣẹ́ o, ṣùgbọ́n mo máa ń sọ pé àdàbí tó bá yẹ pé mo gba ₦1 lọ́wọ́ èèyàn, àbí tó bá jẹ́ pé ní tí mò ń ṣe, mò ń ṣe nítorí nǹkan tí mo fẹ́ jẹ, àbí nítorí nǹkan tí mo fẹ́ ṣe kinní kan, òun ni mo fi wà báyìí o. Tẹ́ ẹ bá wo life mi, mo dúpẹ́ lọ́wọ́ Elédùmarè, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó ní ilé ayé. Téèyàn bá ti ń ṣe nǹkan, máa ṣe nǹkan pẹ̀lú inú ẹ̀. Tó bá ní kó gbà tó jẹ́ free, another case. Ṣùgbọ́n tí ò bá ti ń ṣe nítorí owó ló fi ń gbà á, tó bá ti ń ṣe nǹkan tó bẹ́ pé torí owó ni tó ń fún ẹ ń bẹ̀ ni, tó má ti ṣèpè kékeré fún ẹ, á lọ di ńlá sínú àgọ́ ara ẹ ni. Ẹkún ọ̀la, ẹkún ọjọ́ iwájú. Màmá ẹ̀ tó sọ̀rọ̀ ń sìn, ẹgbọ́n tó sọ, ó ní kó máa sòdodo, kò sí ohun tó lè ṣe sí, kò lè rán. Tó bá kù kékeré tọmọ olóore máa jì sí kòtò, mọ̀nàmọ́ná máa tan náà ìmọ́lẹ̀ ni. Ṣùgbọ́n tó bá ti ń ṣe nǹkan burúkú, tó bá sọ pé bí ayé ó ṣe rí ni, yóò sì rí bẹ́ẹ̀, torí pé oníṣẹ́ ibi ni ẹ́. Bó ṣe rí nù. Èmi tí mo wà mí, kò séwu tèmi ò là kọjá nínú sọ̀rọ̀sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, kò sí ewu. Àwọn tó mọ̀ mí dáadáa ń bí mọ̀ èmi náà rèé. Àwọn tó ń ṣe èpè fún mi lọ́jọ́ kìíní àná ń boná wà. Bọ́ bá ní kó ń dúró lé ní ẹ mú mi, kì í ṣe pé tẹnu ẹ máa fàyè mi tọrọ ju ayé tiwọn lọ, torí pé orí òdodo ni mo dúró sí. Mi ì ní gba ₦1 lọ́wọ́ anybody. Mi ì ní sọ pé torí ní tí mo fẹ́ jẹ, bó bá fún mi, àjẹmọ́nù tèmi ní ń gbà o. Ṣùgbọ́n nítorí pé ń gbà yín mọ sponsor rẹ̀, yín mọ fún ẹ lówó láyé, ẹlẹ́dàá mi ò ní jẹ́. Bó ṣe rí nù jẹ́rí, òdodo ló sọ o. Dúró sórí ẹsẹ̀ ẹ, chef, dúró, má padà síbi èébì ẹ. Any amount tó lè wù kán fi bẹ́ẹ̀, má gbà á o. Ṣe rí àwọn tó wà nílẹ̀, wọ́n ń kó ìyá wọn jọ sínú cooler ni. Ìgbà tí wàhálà ẹ bá dé, agbára owó tó ń fún wọn ò ní ka. Mú bẹ́ẹ̀rẹ̀ kò kọ̀rọ̀ mi sílẹ̀. Tí n bá fi ẹnu mi, tí n bá fi gé obì fún yín, ẹ má jẹ́, torí pé eyín oró lẹ́yìn tèmi. Eyín bí mo ṣe gbé wá látàjùlé ọ̀run nìyẹn. Bó ṣe rí lélẹ̀ tó fi bí mi sílé ayé, ó ti yé bó ṣe rí nìyẹn. Kò í ṣe pé bóyá àtìlé ayé ni mo ti wù ú mi ìwé yín láyé, eyín mi ò sì kárí láyé. Bó ṣe rí náà mo ṣe máa gbọ́dọ̀ padà síbi tí mo ti wá.
Ǹjẹ́ gbọ́n tí mo sọ? Tí bá eyín oró ni mi èé sọ pamọ́, eyín oró ni. Tí n bá fi gé obì fún yín, ẹ má jẹ́, ṣùgbọ́n tí n bá fi sọ̀rọ̀ fún yín, mú báírò kó kọ́, má padà síbi èébì ẹ. Sórí àwọn tó ń wò yìí, tí wàhálà ẹ̀ bá dé, mi ìmẹ́yẹ tó fẹ́ gbé fún wọn tó máa ran wàhálà ẹ̀. Mú báírò ẹ̀ kó kọ́. Wọ́n ń padà ń bọ̀ lórí social media wá sunkún. Ǹjẹ́ gbọ́n tí mo sọ? Wọ́n ń padà ń bọ̀ lórí social media wá sun ẹkún tẹ̀ ṣe ẹkún kékeré. Bó ṣe rí nù, máa sọ̀rọ̀ ẹ lọ.
Yeah, mo ní question.
Thank you very much, Madam Queen, for the opportunity.
Sorry,
Again,
Cliff, I have a question for you, please.
Queen, ẹ má bínú mà, ẹ jẹ́ ká béèrè question lọ́wọ́ máa
Ẹ ká sì béèrè.
Go ahead. Let's take this last one. Go ahead.
Yeah, Cliff, please, I want to know how do these people, sorry, for example now, you are the APC money distributor. How will you know that somebody have work? You understand? Is it that they tell you guys to screen record or screenshot? How do they know that you guys have worked?
This what happens. When you work, you are being assessed. They don't call it salaries. They just say, okay, like support for what you are doing. You get it? Just like when that person called me in Abuja and said they will be sending me funds to support what I'm doing. So a lot of the persons within the structure, call it the city boy, call it all that. We are just positioned for payments.
Matt, can you mute your mic?
You get it? So a lot of us are just being positioned for payment. So there's always a thing added to that payment. So they are still being careful not to just make it look like you are being bribed or you are being bribed to speak. But it's more or less like being paid for what you are doing for the party.
Okay. Yeah, Cliff. May God bless your boldness and everything. My last question I have for you. Sorry, who is the person in charge of the payment for all these TikTok dogs that comes to attack people?
Basically, our payments are distributed just like you see Anthony now. Anthony has a list of everybody, and Anthony has a contact of everything that is where reward should go, who is who and who is not. Anthony has that record. You get it? That's exactly what he said. Because him himself was able to check my own Delta State, and he came on a live to tell the whole world that my name wasn't there in Delta State. He has checked his record, and my name isn't there. So the nation with which they do that, it is within the inner circle. But if you've worked enough and you warrant that reward, you will get it no matter what. There are always ways those support, those financial supports are given within the APC. Yeah, true to type, yes, I've gotten it, but I will not want to disclose name. Yes, I've been paid to really speak. There was a time 3 million naira was sent to me, and I even said it in Archangel's life. Sorry, Archangel's, yeah. The day that 3 million naira was sent to me in Archangel's life, I announced it and I used part of the money to boost that life. I think I spent about 40, about 50K, about 60K on Archangel's life from that money. It's here. I'm not lying. You can confirm that.
Àṣírí ti tú.
3 million. I used part of that money
Kábíyèsí Elédùmarè. Ha! Ó ṣe yí tán.
Mr. Mr. Malam Voice, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ mọ̀ pé mò ń béèrè ẹni sùúrù.
Banky,
Mo fẹ́
Question ní kẹ́ bèrè, má ti sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Question ẹni tó fẹ́ bèrè question ni.
I'm not saying anything. I'm not saying anything. Please, Mr. Cliff, can you repeat that place for emphasis sake?
Please. On life. Hold on. If I don't like lying, it's here now.
I am here. Let me speak.
Will I lie?
I am here. Why don't you just allow me speak?
You will still speak.
It's here.
You are listening to this guy. Let me
Ó máa sọ̀rọ̀ ní sùúrù.
Bọ̀bọ́ yìí lọ sí wọ́ọ̀dì ẹ o, nọ́ọ̀sì.
I was on his live one evening, and someone within the APC circle, he has been in talks with me, and he said he will send me something, that I shouldn't worry, he will send me something. I said, okay. That was like a week before that day. So I just continue doing what I do. Go to platforms, keep doing my work.
And while I was in Archangel's life, the alert came, 3 million naira. Immediately I saw the alert, I was excited. And I told Archangel in that life that they just sent me 3 million naira for my work in the APCO, that I'll be boosting your life. And I wanted him to help me do the setup on that life so that the boosting can go on. So he went up, did it, and finally I added like 60,000 naira to promote that life from the money that I was given. He's here. It's not a lie. I'm not saying he got that money. I got it. And I announced it there. I didn't do that when we were quarreling. No, we were still friends when that came in, and he can confirm it.
Another question is this. Sorry, Emma Binu. First of all, I want to strengthen your mind. See, first of all, Cliff, má bẹ̀rù, kò sí nǹkan tó máa ṣe. We will protect you here. Má bẹ̀rù, kò sí nǹkan tó máa ṣe. Nobody is coming for you. Nobody will unalive you.
Want to àwọn ló fẹ́ tẹ́rí sí náà.
So nobody can unalive you. Don't be scared of anybody. Another thing I have, ẹ jẹ́ kí n ṣe pause lórí question mi náà because question yẹn sá lọ.
Can I speak? Because I have to attend to something now. I have to go to attend to something.
You can go and come back. You can go and come back. You can go and come back.
But can I speak to to
No, you
You can go and attend to what you
in reference to some allegations he has raised to me?
We are still speaking here. We are still speaking here.
Can I respond to that, Queen?
Yes, we are still speaking. We are still speaking here.
Mr. Mark, ẹ máa sọ̀rọ̀ yín lọ. No, ṣe mú bọ̀bọ̀ yẹn lọ́wọ́ díẹ̀ o.
Please, let's allow Ekengel to talk. Let's just allow
He will lie, he's a liar.
No,
He's a liar. He just want to lie and disrupt the
Ìgbàkì
Let's allow him. Let's allow him to talk.
Ìgbàkì, ẹ ní sùúrù. Mátì, ẹ ní sùúrù. A máa jẹ́ kí Akíndé sọ̀rọ̀. Ẹ́ àwọn ò ní ṣèṣe wèrè tí wọ́n máa ń ṣe lọ́dọ̀ tiwọn. Tó bá ta bá ti wá rí pé element irọ́ pípa wà ń bẹ̀, àmọ́ bá ṣe mú nà ó. Àmọ́ bá ṣe mú kí bá já wa ní.
Ẹ jẹ́ ká
Àmọ́ bá ṣe mú
Because man Cliff sọ̀rọ̀ sí pé gbogbo àwọn ti ya wèrè. Tó bá sọ̀rọ̀ wèrè
Ṣé ẹ̀yin ò mọ bọ́ ṣe ń so wèrè mọ́lẹ̀?
Mo ti ń pe nọ́ọ̀sì mo lọ wọ́ọ̀dì ẹ̀ látàrí.
Àmọ́ bá ṣe ń sọ mental patient.
So thank you very much.
Ẹ wò nǹkan tí
Thank you very much for
Ẹ wò nǹkan tí Bọ́lá Ahmed sọ gbogbo àwọn ọmọ Nàìjíríà dọ̀dọ̀ dà. Ah, Ọlọ́run o.
Let me just quickly respond.
Ó ti borí àwọn ọmọ ọlọ́mọ jẹ́.
I love what Queen said when she was giving her submission after Cliff spoke the other time. Queen said, "Adabi," you know the word Adabi in Yoruba land. Now, what I will say here, because Cliff is saying that I'm being paid by APC. Adabi Cliff, if APC pay any ₦1 to my account,
Directly or indirectly? Sọ yí pé directly or indirectly.
Directly. I'm coming, ma'am.
Or indirectly.
Directly.
Farabalẹ̀, directly la máa fi ń sọ̀rọ̀ ń bí. Directly or indirectly.
Which money gets to us. Swear, swear here that you not receive money because of this work.
Sọ wípé directly or indirectly. Báwa ṣe máa ń sọ̀rọ̀ tí wọ́á bí rèé o. Wọ́n lè má fún ẹ direct, wọ́n pé indirectly náà fi fún ẹ. Tó yẹ pé o máa lọ gbà cash lọ́wọ́ ẹnìkan. Indirectly nìyẹn. Ẹ má sọ̀rọ̀ sí lẹ́nu. Ah, oh. Bàbá kíní, bàbá kíjẹ́ mute àwọn tó bá ń sọ̀rọ̀ náà. Ah.
Why is Cliff scared?
No, ẹ jẹ́ bá wa mute àwọn tó bá ń sọ, tá bá ń ṣe irú program báyìí, bá wa mute everybody, please.
Now,
Ẹ má wait, wait, má ti sọ̀rọ̀, wait.
Cliff, please do not interrupt Archangel when he's speaking. Please let him speak. You
Wàá sọ pé directly or tó bá yẹ pé o gbowó APC directly or indirectly, báwọn ṣe máa ń ṣèpè tí wàá ń bí nìyẹn.
Yeah. So Archangel, má
O lè má gbà cash, kó lọ gbà á ní ọ̀dọ̀ ọ̀rẹ́ ẹ̀ kan cash. Ẹ̀ indirectly nìyẹn.
Yeah, okay, good. Let you explain it. Now, Cliff said here wípé Archangel is on payroll, pé wọ́n ń sanwó fún mi to do what I'm doing. Adabi, as Queen said so, if APC pay me through maybe Anthony, or they pay me through another person, they give me money, or APC pay me directly into my account to talk about President Bola Ahmed Tinubu, ìyá ẹ̀ ò ní
Or indirectly.
Ìyá ẹ̀ ò ní jèrè ẹ̀kọ́.
Irọ́ ò ṣe é pé irọ́ ló pa, irọ́ ló pa. Back to sender. Mo dá padà, mo dá padà, back to sender. Ó ṣe bí ó ṣe ní kò ṣe irọ́. Back to sender.
I've said it. I will repeat that statement again. If APC pay me directly,
Swear that
Irọ́ lórí ìkànnì yìí, irọ́, àwọn ò gbà yẹn.
No, ẹ̀rù tí ń bà á, ẹ̀rù tí ń bà á, ẹ jẹ́.
Mute first. Ah, nǹkan tí mo fẹ́ sọ ní Archangel tó bá máa ṣépè, wàá sọ pé number one, directly or indirectly. Number two, má ṣẹnu kò sọ̀rọ̀. Number three, wàá tún sọ wípé even if they paid me in favour or in kind or promise to even give me a position in the Nigerian government, then you can go ahead with your course.
Thank you. Now, let me start with the last one you said. Cliff, if APC promised me to give me a position, if APC promised truly that they will give me a position to speak what I'm saying about President Bola Ahmed Tinubu, or they pay me money to my account, or they pay somebody to come and give me money and I'm collecting APC money, eh? I will not see the end of this year.
Directly, indirectly, ò fi sí o.
I've said it now. I've said it. If they pay to another person,
Indirectly, indirectly.
Oh, ẹ̀yin people yẹ sọ jí náà.
Okay, if Let me repeat it now. Let me repeat it. Relax, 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 relax.
Ìwọ lọ.
If APC pay me, APC pay me directly,
Indirectly from what you are currently doing.
Ẹ̀yin people yẹ jí, ẹ má sùn náà.
If APC pay me directly or indirectly, right? Or they promise me, or they promise me.
Then why didn't you reject? Why didn't you reject the money? I said I want to use to sponsor your life.
Hold on now, why are you scared? Wait now, let me Why are you scared?
Ìwọ lọ.
Why are you scared? Hold on now, hold on now.
Please, hold on now. Please, hold on.
Hold on, let me finish.
I've told you we introduce you.
If
Hold on.
If APC pay me directly, or they pay me indirectly, or they promise me position that, oh, if you do this, you are going to get this position, I won't see the end of this year.
Ẹ̀yin people yẹ abracadabra, ó ti wà lọ́wọ́ yín.
But if that's not the case, Cliff, you will not see the end of this year.
No, don't curse him. Don't
No, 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 no.
Àṣẹ.
No, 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 irọ́, irọ́, ẹbí tiẹ̀, irọ́, no.
Ṣé kò fẹ́ 60K? Ṣé kò fẹ́ 60K?
Èmi rí òpin ọdún yìí.
Wèrè.
Ó fún mi. Èmi ò ní láì fún mi. You came to my Let me speak.
Hey!
Let me speak. Hold on. Let me tell you about that thing he said.
Farabalẹ̀ kó o tó ṣètò ọmọ yìí, bẹ̀rù orí ẹ.
When he came to my
Orí ìkànnì àṣẹ rèé, bẹ̀rù orí ẹ, bẹ̀rù ẹlẹ́dàá ẹ. Mò ń mú tù àìsí, mò ń dàrọ̀ mọ́ ẹlẹ́nu pé kò dúró.
Èmi mo já, ó yá, gòkè padà, gòkè padà, èmi mo já ẹ, gòkè padà. Mo fẹ́ sọ ọkàn, bọ̀bọ̀ yìí ó fẹ́ máa ó fi pé òun lè manipulate àwọn èèyàn tó wà níbí báyìí. Ó ò lè ṣe bẹ́ẹ̀ yẹn. Bọ̀bọ̀ yìí ó accuse ẹ, ó jẹ́ ti ṣépè bọ́lẹ̀ ń bẹ̀. Now, àwa la máa bẹ̀rẹ̀ question lọ́wọ́ ẹ, a máa bí ẹ́ question ni. Cliff, open your mic, please.
With you. I'm very much with you.
Did you pay Archangel on his TikTok account?
Yeah, see, when the money came in, I announced it to him. And I told him I'll be using 60,000 naira, some part of the money to promote the life. And I said, yes. He was excited.
To promote the life.
Say, yes, go on.
Sorry, what were you guys
Ó dẹ̀ sọ fún bàbá Kíńjẹ ní sùúrù.
No,
It's been more than I can't really remember the topic.
Ẹ mú ọ̀rọ̀ yẹn délẹ̀.
Okay.
But it's
Kíńjì, ẹ ní sùúrù, ẹ mú ọ̀rọ̀ yẹn délẹ̀. Ṣé ẹ Cliff
We are all APC, it's still our regular APC
Cliff ní sùúrù, Cliff ní sùúrù. Ṣó o sọ fún Akéjẹ́lì pé àwọn APC ti fún mi lówó o, iye báyìí, 3 million náà fún ẹ o, ó sọ fún wọn?
Òun ló ń sọ.
Bàbá, ẹ jẹ́ kó fẹnu ara ẹ̀ sọ̀rọ̀.
Okay.
Hello?
Go ahead.
Cliff, unmute yourself, please.
Cliff.
Ṣó o sọ fún? Hello?
Àṣírí yín á máa túlẹ̀ ọ̀kọ̀ọ̀kan. Ayé yín ti bàjẹ́ pé ti pa ogbó yín. Àṣírí yín ti ń túlẹ̀ ọ̀kọ̀ọ̀kan.
Hello, Cliff.
No, bẹ́ẹ̀ pé bóyá kejì ti pè é.
Má pè é o, má pè Cliff o. Cliff ò padà wá bá ẹyin mọ́ o.
Don't be scared, Cliff. Don't be scared.
No. It's my person that is calling me.
Okay.
Let me just take the call.
Cliff ní.
Just give me like 5, 10 minutes. I could be back on the live.
Okay. Don't be scared though. If they threaten you, cause their life out.
They can't threaten me, sef. See, he cannot deny all these things I'm saying. You see, the things I'm saying, they are facts and track records. You see, when I said I was paid, and in that life, announced it to everybody that was there openly, and I told him part of that money I want to use to boost the life. He was excited about it.
How much did you send to
This
Nǹkan tí mo fẹ́ bèèrè lọ́wọ́ ẹ, ṣé ẹ Cliff Cliff, ní sùúrù.
This happened last year.
So when I tell you guys that
Ẹ bàbá King, ẹni kò ní sùúrù náà kó gbọ́ tí mo fẹ́ sọ náà.
Please, please, because me myself have received. So if I've received, I expect that all of them should be receiving too.
Cliff, hold on.
Hold on, let me just take this call, then I will be with you guys.
No, you take the call. Hold on, hold on, hold on, because this is a serious allegation. On
Good, go ahead.
Ní sùúrù, má ti lọ, kó má ti lọ.
Please try to ask you a question.
Nǹkan tí mò ń bè lọ́wọ́ ẹ̀ ni pé ṣó o sọ fún Akéjèlí pé àwọn APC ti fún mi lówó o? Ṣó o sọ bẹ́ẹ̀ fún wọn? Kò sọ pé yes.
Ó ti wọnú cup, ó ti gbé kọ̀ yẹn. Archangel, are you there? Open your mic.
Ó ti lọ.
Ó láwọn
Kò tí ì lọ. Akéjèlí, ṣó sọ fún ẹ? Ṣé Cliff sọ fún ẹ pé òun fún ẹ lówó, pé wọ́n fún un lówó?
Now, no, he didn't give me money.
No, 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 no. It's a question. Yes or no now.
Ṣó sọ fún ẹ pé àwọn APC fún mi ní 3 million o?
Give you money, yes or no?
Ah.
He did not give me money.
Oh, ṣó sọ fún ẹ yes, no, ó ti tán.
Listen to me now. He came on my life. I was discussing religion because a lot of people are blaming Islam. And I said Islam is not the problem in Nigeria. Rather, there are two sets. It was when we were discussing Sufi Salafi on my life. And he came there, we were discussing it. People, northern people came, they are discussing it. Some are protecting Sufi, some are protecting Salafi and the rest. And Cliff announced that APC paid him one politician. He didn't even say APC o. He said one politician paid him 3 million so that he, Cliff, will promote him. I don't know who the politician is. I don't know if it's from APC. He didn't mention APC in my life.
Okay. Did he give you money out of the money?
He said a politician.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, jẹ́ kó sọ̀rọ̀ ẹ bó ṣe ń sọ yìí.
Now, Listen. Now, he said they paid him to work for the man.
Wait, you
That's his money. That's his money. Now I'm on my life. He now said he wants to promote the life because he loved the conversation so that a lot of people will come and hear about the Sufi Salafi.
Bóyá kẹ yẹn tó ń jẹ́ Káyọ̀dé yẹn tí mọ́mí ń wọlé.
And he promote the life with the money. Did I beg him to promote life? Did I say, "Ah, Cliff, the money they gave you, give me a share"?
He promoted the life, sorry.
I never said so.
He promoted the life. Did he use the money to buy gift or he sent the money into your account?
But ó sọ fún ẹ pé owó máa gbọ́ mi, ẹ ẹ Akin, máa gbọ́.
He didn't send the money to my account. He did it with TikTok now. It's a TikTok thing. He didn't send it to me.
Ó sọ fún ẹ pé owó tí àwọn olóṣèlú fún mi, màá wá sórí program ẹ, tó bá ti ń ṣe program, màá wá ná títì ẹ náà fún ẹ ń bẹ̀, màá fi promote page ẹ. Ó sọ bẹ́ẹ̀ fún ẹ.
No, that's wrong. That's a lie. What he said is he will promote the life. He didn't send me the money. He went to do something with TikTok on his own.
Ṣó sọ fún ẹ pé owó tó lóṣèlú fún mi, màá wá fi support program ẹ lára rẹ̀?
He paid TikTok. Ó ní No, he did not say that o. He did not. No, he did not say that.
For your life now.
He said they paid him money to promote the person, like they contract him. Okay, Cliff, promote us. He didn't tell me the party. He just said the politician. And I said, "Okay, good for you. It's your money." And I didn't ask him to give me share. Nothing concern me. But he now said the topic I'm discussing. Wait, sir. He said the topic I'm discussing, which is Sufi Salafi, is interesting.
Kò possible kó má sọ fún ẹ pé olóṣèlú ló fóun.
Is interesting that I want more people to hear. And he went to do something with TikTok. He paid so that TikTok will increase my view. The money didn't come to me.
Okay, he did something for
King Banky.
So what is he saying?
TikTok.
Please hold on. King Banky, please hold on.
TikTok can increase your
King Banky, please hold on. See,
Thank you, Uche, more blessing.
How is that
Point, so that we will not address this thing two times. So that we will not, because when ìgbà tí kí lorúkọ ẹ̀, ìgbà tí Cliff ń sọ̀rọ̀, ìgbà tí Cliff ń sọ̀rọ̀, Akenjẹ wà níbí yìí, Akenjẹ ló ń sọ̀rọ̀ lọ́wọ́ ní ìsinyìí, kò ní, so that Cliff too will be able to pick ibi tí irọ́ bá wà àti ibi tó òótọ́ bá wà, kò ní fẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn yẹn.
Ìkà ó dúró de Cliff báyìí.
Yes, ká dúró de Cliff ńgbà yẹn.
Ẹ jẹ́ kí màmá sọ̀rọ̀, màmá tó wọlé.
Ẹ jẹ́ kí màmá máa sọ̀rọ̀ lọ́nà.
Ẹ sọ̀rọ̀.
Ẹ bọ̀ tí àwọn ọ̀rọ̀ tó sọ pọ̀ sílẹ̀ tí ẹ káàbọ̀.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán o, gbogbo ilé.
Ẹ Akin, ó sì máa sọ̀rọ̀ sí lórí torí tó máa sọ pé directly, indirectly nìyẹn.
Ẹ ṣé o.
Àfi tó bá jọ pé mo ti àárín yẹn lèmi fẹ́ mú, tí ò bá sọ fún ẹ pé owó APC, another case, ó ti wo ti yán kànrìn kan. Ṣùgbọ́n tó bá sọ pé ìkan lára APC fún mi lówó, màá ná fún ẹ ń bẹ̀, indirectly nìyẹn. Mo ń gbọ́ yín.
He did not mention APC. He did not mention APC. If he come here and say APC, ẹ̀gún tí mo jígún lé lórí yẹn, ó máa work on him.
Archangel.
Jẹ́ kí màmá wa sọ̀rọ̀ náà ká máa tẹ̀síwájú.
Ó ti lọ, kílẹ̀ tó lọ.
Ó jápa.
Bóyá network ẹ̀ ni ò dáa, ó máa padà wá, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
A máa yí ọ̀rọ̀ lé Cliff lórí ni, torí èmo sọ pé kí Cliff wà bẹ́ẹ̀.
Ẹ rí Tẹ bá ń wo comment section mà, ẹ kú lé gbogbo lé o.
Ẹ káàbọ̀ mà.
Alẹ́ àná ó gbóná díẹ̀ nígbà tí chief tó tí queen tí wọ́n lọ.
Kìkì
Mo sọ fún yín náà, ó tó gbóná.
Humanity ṣe mọ, èmi kàn wà ní comment section because ó ti rẹ̀ mí, mo kàn ṣáà lie down, mo ń gbọ́ nǹkan tí wọ́n sọ.
Gbàgbó.
Humanity ó dalẹ̀ rú ń bí lánàá, but kí ni mo fẹ́ sọ ni pé wọ́n ní àní ṣe torí àwíjàre Kí ó tán lẹ́nu.
Ìtọkọ lẹ́nu.
Tẹ bá wo comment Mr. Ọládàpọ̀, wọ́n wà ní comment, ó ti ẹ̀pẹ́ tí mo ti rí wọn last, bóyá àwọn náà busy. So wọ́n sọ nǹkan kan sí comment section yẹn pé èmi náà dẹ̀ ti gbọ́ kinní yẹn pé àwọn kan wà tó yẹ pé $30,000 ni wọ́n fún wọn every month tí wọ́n dẹ̀ ń pín. Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ máa ń sọ kinní yẹn fún yín.
Èmi náà ti gbọ́ sọ̀rọ̀.
Tí a bá ní reasonable conversation, good conversation, wọ́n mọ bí wọ́n ṣe máa ń throw àwọn people yẹn sí àárín wa láti wá da ọ̀rọ̀ rú, kó di pé àní rórí àní rìdí. Gbogbo àwọn people yìí ni wọ́n ń gba owó. Tẹ bá rántí ní bóyá few months ago tí gbogbo wọn lọ sí Àbújá, àwọn data boys tí wọ́n dé, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ń jó tán ní wọ́n rí free data, tí wọ́n celebrate jollof rice, chili chili jollof rice, smoky jollof rice, tí wọ́n celebrate data, tí wọ́n tún celebrate internet tó jẹ́ pé tẹ́ bá lọ sí mall lásán, tó jẹ́ pé everybody máa connect without paying a dime. Bẹ̀ wọ́n lọ síbi àwọn youth wa tó yẹ kí wọ́n máa jà fún ọjọ́ ọ̀la wọn, wọ́n support nonsense Just because wọ́n fún wọn lówó, owó tẹ́ máa ná tán, owó tó jẹ́ pé ẹ lọ́wọ́ nǹkan tí Júdásì tó gba owó, at the end of the day ó pokùnso ni.
Ẹ jẹ́ ká tap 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 tap, please. Tó fi Jésù wọn.
Bẹ́ẹ̀ ni, ó pokùnso. Ṣe rí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gba owó, owó ẹ̀jẹ̀, owó èpè, tó jẹ́ pé ẹ̀ ń support gọ́ọ̀mẹ̀ntì yìí, gọ́ọ̀mẹ̀ntì tó ń pààyàn, gọ́ọ̀mẹ̀ntì tó jẹ́ pé àwọn youth wa tí wọ́n ò ní future, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbé placard, tí ẹ̀ ń support impunity, tí ẹ̀ ń support gọ́ọ̀mẹ̀ntì apààyàn yìí, tí ẹ̀ ń support gọ́ọ̀mẹ̀ntì tó wà clueless yìí, ṣe rí àtọmọ àti ọmọ àti àtìrandíran yín, ẹ̀ jẹ nínú ìyà tó wà nílẹ̀ yìí. Because báwo lẹ ṣe wà tó jẹ́ pé ẹ̀ẹ̀kan tí ẹ ní compassion, especially ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó, tẹ́ ń wá síta, tẹ́ dẹ̀ ń sọ̀rọ̀ boldly? Ṣé bẹ́ẹ̀ yàn kan ló jáde síta ni wọ́n gbowó? Tí wọ́n bá fún ẹ lọ́wọ́ yẹn directly, wọ́n ṣàfihàn gift fún ẹ lórí live. Ó sọ fún ẹ pé politician, bóyá wọ́n dárúkọ politician yẹn o, bóyá wọn ò dárúkọ politician yẹn o, bóyá APC o, bóyá whatever, tí o gba owó yẹn tí wọ́n dẹ̀ fi fún ẹ, ṣé bó ti sá lọ? Mo máa ń sọ fún yín náà, mo ní tí ẹnu wọn bá ti mú tẹ máa ní you speak truth to power. How can you say you speak truth to power tó ń support failure yìí, tó ń support nonsense yìí?
Mummy Ìyálóde.
Àtẹ̀yìn Yorùbá wa tẹpẹrẹ yín ní Yorùbá, tẹ̀ ń gbé placard, tẹ̀ ń wọ T-shirt kiri, tẹ̀ ń support oró, wọ́n ń fún wọn lọ́wọ́ nínú àwọn tí wọ́n ń pín. Wọ́n bá ti fún wọn, bóyá wọ́n fún wọn ní 100 million, àwọn elébi, wọ́n fún wọn ní 100 million, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pín, wọ́n á wá síbi, wọ́n á máa da program wa rú.
Ó lágbára.
Ní 2027, tó bá wù yín kẹ́ support nonsense, because ní 1999, àwọn tí wọ́n support nonsense, wọ́n mọ ibi tí wọ́n wà lẹ́nìí. Àwọn ọmọ yín graduate, kò síṣẹ́. Àwọn ọmọ yín graduate, ẹni tó ní first class ń wa kẹ̀kẹ́ NAPEP. Àwọn kan kó wheelbarrow síta, òun náà fi empower àwọn èèyàn. Wọ́n kó rice síta, wọ́n kó spaghetti, Indomie. Máàlù tó gba project yẹn tó make billion, ṣé bẹ́ẹ̀ ni tó lọ tíyàwó ẹ̀ kúnlẹ̀ tó ń rá bàbà tó lọ dúpẹ́. Inú frustration yìí làwọn kan ti ń make owó. Ebi ò understand nǹkan tó ṣẹlẹ̀ sí wa. Kí ló èèyàn kan ní, "Ah, madam, ẹ̀ẹ́dẹ̀ káwọn family yìí lọ sí Morocco kẹ́tì ẹ̀ lọ́wọ́ nǹkan tó ń ṣe ń bẹ̀." Wọ́n níbẹ̀ yẹn fine gan. Morocco lásán lásán, wọ́n ní ṣe lórí bíi Europe. Morocco, ó ní kí n lọ fún vacation bẹ́ẹ̀, kí n lọ wo bó ṣe rí. Ibo la lè wà proud of ní Nàìjíríà? Wọ́n yọ subsidy, ṣe lọ́n tún yáwó. Owó subsidy, kí lọ́n fi ṣe? Ẹni wọ́n fún gómìnà, ká lọ hold gómìnà wa accountable. Nígbà Tinubu ṣọ́ ní ká lọ hold gómìnà accountable, up till now kò fún Ọ̀ṣun State ní owó wọn. A dẹ̀ máa dúró sí bí àwọn kan tó ń gbowó tí wọ́n fún lówó data.
Local government allocation fún wọn.
Kò fún wọn. So nǹkan tí mo fẹ́ sọ fún yín nìyẹn kú ìpè these people are being paid.
Àwọn APC tí tẹ̀ náà wọ́n ti expire. Àwọn APC tí tẹ̀ náà wọ́n ti expire. Àwọn ló fún lówó.
Wọ́n ń gba owó. Tó bá dẹ̀ ti wá síbí, Tẹ bá ẹ lọ wò kan lánàá tí wọ́n interview ẹ̀ pé kí ló kó sọ nǹkan tí gọ́ọ̀mẹ̀ntì kò lè sọ anything, kò lè sọ nǹkan kan. Ṣe ló ń perambulate, tó ń perambulate, tó ń perambulate. Kò sí sector ẹyọ kan tó ń ṣiṣẹ́ ní country. Wọ́n ń pa àwọn èèyàn lọ́nà Benin lánàá. Wọ́n hijack mọ́tò, wọ́n pa driver, wọ́n dẹ̀ kó àwọn èèyàn lọ, wọ́n abduct wọn lọ lánàá ṣe lánàá, àná yìí. Kò sí nǹkan tíjọba sọ. Wọ́n pa army general, ṣe làwọn government officials ń ṣe náà, ṣe náà ń ṣe party, tó ń ṣe party.
Wọ́n ní wọ́n tún lérí mọ́ Tinubu pé tí ò bá fáwọn lówó nísìnyí, àwọn sójà kan wà táwọn lọ kó, táwọn máa pa gbogbo wọn dànù.
Àwọn nípa wà ní country. Bẹ́ẹ̀ ni. Ok, ẹ jẹ́ kí n tún sọ tuntun fún yín. Àwọn retired police, wọ́n lọ sí Aso Rock láàárọ̀ tí wọ́n ń ṣe kinní tán ní kò sẹ́ni tó máa jáde, kò sẹ́ni tó máa wọlé.
Tinubu must go lọ ń clamor.
Retired policemen. Meanwhile, tá a bá ń jà fún ẹ̀tọ́ wa, ẹ̀yin lẹ máa jáde tẹ́ ẹ̀ máa ṣe tear gas. Ẹ retire tó ń sìn, wọn san owó yín, wọn san pension yín.
Àṣẹ wọ́n fi tear gas léra wọn. Wọ́n fi tear gas léra wọn náà.
Bẹ́ẹ̀ ni náà.
Àwọn ọlọ́pàá o.
So So kí la wá ń sọ?
Ọlọ́pàá.
Ẹjọ́, ṣèlú la wà yìí? Tí country la wà yìí? Ní 2027, ẹ jẹ́ ká wá sọ́nà kan, ká pa òun pọ̀, ká mọ nǹkan tá à ń ṣe, ká lé failure yìí lọ. Eléyìí ti pọ̀ jù. Ebi ń pa àwọn èèyàn. Àfẹntójú ẹ bá fọ́ ló máa lóun ò rí. Wọ́n ti lójú yín ló fọ́ pé tẹ lọ gba díngí Bọ́lá.
Ṣèbẹ́ ẹnìkan ló gba ẹnìkan péré ló gba three millions. Ẹnìkan péré ló gba 3 million. Ẹ wo iye millions tó máa gbà tó pé káàkiri.
Ẹ lè imagine.
Ṣèbí àti sọ́ńbì rí pé mo rí wọn live, àwa kan a rí wọn live tá ń jà sórí owó pé ẹ òun ló ń gbèpè jù. Ẹ ṣé òun nìkan ló dá nìkan gbèpè yẹn náà?
Olórí burúkú. Olórí burúkú ní Family ẹ. Olórí burúkú.
300,000 naira.
Dodo for you. Olórí burúkú ní family ẹ àtàwọn ẹbí ẹ.
Ẹ má A ti ń dín pẹ̀lú ẹ̀, a ti ń dín pẹ̀lú ẹ̀.
Olórí burúkú ni yín.
Ṣé ẹ̀yin lolórí burúkú àbò ta lolórí burúkú náà yìí méjèèjì? Ẹ́ ta lolórí burúkú lẹ́yìn ẹ̀yin méjèèjì?
Ó máa jẹ́ kí màmá sọ̀rọ̀.
Ẹjọ́, nítorí Ọlọ́run, ẹjọ́ nítorí Ọlọ́run.
Tí màmá bá ti land sí, wọ́n máa kọ̀
So, nǹkan tí mo fẹ́ sọ ni pé ní 2027, because ní 1990, ní 1979, gbogbo nǹkan tá a fi campaign, òun náà yìí tó fi ń campaign nísìn, ìlú ò lọ síwájú. But a ní pé Tinubu kọ́, òun kọ́ ló bẹ̀rẹ̀ ẹ̀, but òun ló wá, òun ló bà ayé Nigerians jẹ́.
Ó fọ́ lójú pọ̀. Ó fọ́ gbogbo ẹ̀ lójú.
Kò ní kò ní plan, kò ní plan kankan, kò ní plan kankan rárá. Ó kàn wá, ó kàn dá gbogbo ẹ̀rú. Ó ń fi life àwọn èèyàn, ó fi ń ṣe life and ambition. Àná sí àwọn kan lọ́ra bọ́ọ̀sì, wọ́n ya Fọláṣadé Tinubu sí. Wọ́n lọ deliver ẹ̀ fún kó máa fi ṣe campaign ẹ̀, Fọláṣadé Tinubu for kínní kan. Wọ́n ya picture ẹ̀ sí, wọ́n ya picture bàbá ẹ̀ sí lánàá. So wọ́n ní ẹrú ni yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé 4 plus 4, ẹrú ẹ̀ ń ṣe family kan. Ìwọ tó bá wà ń bí tí ìṣe gbogbo yóò nìkan tó bá tẹ̀ ń jẹ́ ń bẹ̀, èló ló fẹ́ jẹ́ ń bẹ̀ tó máa tán ìyà àti iṣẹ́ family ẹ̀? Ìlú tó jẹ́ pé tó bá ti ìwọ tó jẹ́ survivor lẹ́ni, you are a victim tomorrow. Anything can happen. Oh, safe president yín gan ò safe. So tí wọ́n bá wá síbi, tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sọ nonsense, ẹ mọ̀ pé wọ́n ti gbowó.
Àti ẹ̀ mọ̀ wọ́n, a mọ̀ wọ́n, àwọn ń gbowó, àwọn náà mọ̀ pé wọ́n ń
Wọ́n tí wọ́n wà nílùú òyìnbó gan, wọ́n ń gbowó. Ìkan wà níbí báyìí tó lóun tó lóun woman leader APC.
Wọ́n fún ọ lówó.
Èmi ò bá woman yẹn sọ̀rọ̀ mọ́ o. Tí ìlú bá rí bó ṣe rí yẹn, tó bá lóun ṣe woman leader APC ní Canada.
Àlọ́ ló burúkú wọn. Wọ́n tún wà gba táìsì ní Canada. Wọ́n tún gbé picture wọn sí Renew Hope sí Canada. Mo ní àjọ ló burúkú làwọn tó wọ̀ ni. Ṣé Canada náà ti fẹ́ dìbò ni?
Ẹ lè support candidate ìpínlẹ̀ ń gè nínú candidate tẹ̀ ń support.
Mo sì wá àwọn
Ṣé candidate tẹ̀ ń support yìí, ṣé ó nífẹ̀ẹ́ àwọn ará ìlú? Ṣé candidate tẹ̀ ń support yìí, ṣé security ìlú ṣó dáa ni? Ṣé economy dáa? Àbí kí ni reason tẹ́ fi ń support candidate? There must be a reason now. Candidate tó bá ṣe dáadáa kò ní the propaganda. Iṣẹ́ tí candidate yẹn bá ń ṣe, òun ló máa campaign fún. Nǹkan tá à ń sọ nìyẹn. Àtìgbà tí bàbá yìí ti wọlé, following year ló ti bẹ̀rẹ̀ propaganda. Policy tí èèyàn bá ṣe tí ò bá rọ àwọn ará ìlú lọ́rùn, kì í ṣe good policy. Ó kàn bá yé àwọn èèyàn jẹ́ ni. Ẹ waste 8 years Buhari, ẹ tún waste 8 years Tinubu. Kì í ṣe nǹkan tó dáa náà. Ẹ wá lẹ̀ ń gbowó, owó tẹ máa fi wo àìsàn, tẹ máa fi wo ẹkún, owó tẹ máa fi wo àìsàn tẹ́ni lè fi ara rẹ̀ lò.
Eléyìí tó gbowó wọn ṣèbí Cancer ló padà nù.
Ń ṣe nǹkan tó dáná o. Ẹ jẹ́ ká pa ẹnu pọ̀, ká push forward.
Wọ́n dẹ̀ wọ́n jí àwọn náà gbé o, wọ́n jí àwọn náà gbé o, wọ́n jí àwọn group wọn gbé o.
Ẹ
Wọ́n máa ń jí wọn gbé o.
Nǹkan tá à ń sọ nìyẹn.
Mami, mami, ṣe tán náà.
Ẹ ṣe gan ni jàre.
Báńkì, ẹ ṣe mo lè sọ̀rọ̀. Ẹ má bínú, Malam Voice.
Ẹ máa ẹ máa sọ̀rọ̀ sí royalty, ẹ máa sọ̀rọ̀ sí Royalty.
Malam Voice, ẹ hold on. Ẹ jọ̀ọ́ No, No, I just want to say something, just a little thing.
Mo kàn fẹ́ sáré declare kankan fún gbogbo ilé.
Ṣé ẹ rí i pé orí tí á jìyà tó bá dé kòtò, orí tó bá máa jẹ̀kú tó bá dé kòtò, ó máa ṣí.
Mr. Omar ṣe nǹkan kan ni.
Ṣé ẹ mọ̀ pé nítorí pé mo bet pẹ̀lú Akéǹjẹ ló ṣe wá sókè tọ́rọ̀ fi wá padà jù lẹ̀ báyìí?
Ó yé mi, ó yé mi.
Tó bá ti ya, kó sì tó máa bọ̀ lókè sẹ̀, kó máa bọ̀ lókè tó bá mọ̀ pé òun lẹ́nu.
Ẹ jọ, ẹ jọ, gbogbo ilé, ẹ jọ, mo bẹ̀ yín ni o. Ẹ bá rí ọmọ APC tó wà ní Canada, ẹ jọ, ẹ máa bá mi share, ẹ jọ, ẹ máa share live yẹn fún mi, please. Ẹ jọ, tẹ bá ti rí ọmọ APC tó ń campaign lórí live wọn, tẹ jẹ mọ̀ pé Canada lẹni wà, ẹ jọ, ẹ share live yẹn sí mi. Àwọn èèyàn kan wà tó yẹ pé wọ́n ní láti lọ sẹ́wọ̀n. Ṣòye yín? Ní Canada bíbá yín, wọ́n máa ṣe mistake, mo jẹ máa rope yàrá yà wọn, á mú òfin jura wa lọ.
Hello, báńkì, ṣebí Canadian
No, no, ó ti di bẹ́ẹ̀, ó ti di bẹ́ẹ̀, because I don't talk to my brother anymore. This is my blood brother and it's APC. Nǹkan tó bá lè rubbish ẹ̀gbọ́n mi, Malam Voice, ẹ hold on. Nǹkan tó bá fi lè mú mi tí bá rubbish ẹ̀gbọ́n mi, mo lè rubbish anybody, anybody tí mo bá rí online. Màá ṣépè fún yàrá ẹ̀ tó bá jẹ́ APC. Máa make sure wípé ayé ẹ̀ bàjẹ́. Because báwo ló yẹ máa sọ fún mi pé ṣé èyí lọ́ọ́ ẹ̀jẹ̀ ń pààyàn ní Nàìjíríà? Idiot kan wá sí ìgbà lánàá, wọ́n pè é náà ní Dòdò, Dòdò ọmọ Brazil. Ó ní irun funfun ní irun pọ̀ báyìí. Òun ló ṣí.
Àwọn ẹlẹ́ta ní ti ṣàgóbì.
Ó wá síbí lánàá, ó wá síbí lánàá, ó bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀. Ó ní pé ẹ kinní kan wọ́n ẹ̀ṣẹ̀ ń pààyàn Nàìjíríà ni. Ẹ ó tún sọ pé kinní kan, Amẹ́ríkà náà wọ́n ń ṣe massacre lamẹ́ríkà. Tí ó fẹ́ fi massacre Amẹ́ríkà tó fẹ́ fi wé ti Nàìjíríà ni? Wọ́n dé ìlú kan. Ẹjọ́, ibo ni ariwo yìí ti ń wà? Mr. Umar, ìlú tiẹ̀ jọ. Wọ́n dé ìlú kan, ìlú yẹn, ìgbà tó débẹ̀, wọn àwọn ará bíbá yìí ní Wọ́rọ́ àti Nùkù, àwọn ará bíbá yìí, wọ́n débẹ̀ ní 4 ìrọ̀lẹ́, 4 o'clock nírọ̀lẹ́. Àwọn people yìí débẹ̀, wọ́n jẹ́ pé àwọn ará bíbá yìí, wọ́n pe àwọn DSS wípé ẹ máa bọ̀, ẹ wá, ẹ wá, ẹ wá ràn wá lọ́wọ́. Instantly táwọn people yẹn dé, tó fi dijọ́ kejì táwọn people yẹn fi lọ, DSS ò show up. Ẹ̀yin olórí burúkú Tinubu yìí, ẹ wá débí pẹ̀lú APC propaganda yín, ẹ máa wá síbẹ̀, ẹ máa sọ pé ẹ ṣèbó ń ṣẹlẹ̀ lamẹ́ríkà. Ẹ jọ, níbo ló ti ń pààyàn lamẹ́ríkà anyhow? Ẹ pé state kan fún mi tó ti ń pààyàn anyhow. Àwọn tó ń para wọn lamẹ́ríkà, dúdú sí dúdú ni. Nǹkan tó jẹ́ para wọn fún nǹkan bíi gamble, kọ́ da dice, kọ́ jà fún territory àwọn tó ń ta egbògi olóró, and that is all over the world. Ó yàtọ̀ sí massacre. A group of people wake up one day and decide to go and unalive other people and take their wife and their kids and start sleeping with them. This same àwọn oní massacre yìí, wọ́n release video láàárọ̀ yìí, wọ́n nípa àwọn ní 416 èèyàn lọ́wọ́ táwọn fẹ́ pín tíjọba ò bá answer sáwọn demand tiwọn. Àwọn tó láwọn sójà ní wọn tó fẹ́ pín. Ẹ máa fi Nàìjíríà wọ Amẹ́ríkà. Idiot kan náà wá sí ìbàlẹ̀ lánàá, ó sọ pé wọ́n máa ń increase owó school ní UK. A sọ pé kó gbé jáde, wèrè lọ gbé Word, ó lọ gbé Microsoft Word wá fún mi. Ó fi ipá kàwé.
Ìkan náà ti sọ pé wọ́n ń ta epo ní UK, àti lọ rí epo àti test gbogbo ẹ̀ la lọ ṣe.
Bàbá ọmọdé, àti kékeré ni mo ti ń wo ojú kọ̀ǹpútà. Mo mọ, mo dá Microsoft mọ̀. Tẹ bá jí mi láti ojú oorun, I know nǹkan tó fi Microsoft Word kan. Mo mọ PowerPoint, mo mọ Excel. Ó wá gbé Microsoft Word wá sí nígbà lánàá, ó wá sọ pé UK náà increase owó school. Ṣó fẹ́ fi 2% increase ìwé 1000% increase wọn?
Àní kan ti sọ wípé òun ra epo ní double. Mo ń láti gbé mọ́tò jáde, mo lọ ra epo ńjọ́ yẹn, mo dẹ̀ sọ ẹ̀ ilé epo tó dárúkọ á láti lọ. Àwọn èèyàn kan wà bí tán lè jẹ́rìí sọ̀rọ̀ yẹn ńjọ́ yẹn.
Tẹ bá tí wá, Mr. Ọmọdé, tẹ bá tí wá sí wọn ní wọ́n máa bínú òfò.
Ọjọ́ yẹn Ọjọ́ yẹn bloody. Wọ́n á lọ ra epo.
Wọ́n tún láwọn ra milk, wọ́n tún lọ sí supermarket, a tún lọ ra milk.
Ó mà ṣe ń follow Anthony yẹn. Ó mà ṣe wà bẹ́ẹ̀.
Gbọ́ ẹ, mo máa ń bẹ̀ èmi follow ológun púpọ̀, mo máa ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, máa ń
Ẹ jọ̀ọ́, tó bá ń follow ẹ bíbá ẹ, ẹ jọ̀ọ́, ẹ lọ sórí profile, kẹ lọ share profile yẹn sí mi. Ẹ jọ̀ọ́, mo fẹ́ follow ẹ.
Mo máa ṣe pa Canada yìí, Ọlọ́run gbọ́. Mo máa ṣe pa, ó máa ṣe mistake. Ó máa ṣe mistake. Ẹ lọ sọ fún pé mo sọ pé ó máa ṣe mistake. Ṣèbẹ́ ìgbowó ni ẹ fi ń kàjú àwọn èèyàn, ó máa ṣe mistake. Billboard wèrè tó gbé sókè. A sì ń jà lórí billboard yẹn yóò lórí burúkú. Ẹ wá gbà, ẹ máa sọ pé Canada kì í ṣe UK tó ti ń gba £300, £500. Ẹ jẹ́ kó rí yín pé o. Ẹ jẹ́ kó rí yín pé ẹ bá ń ṣorí burúkú yín, ẹ ṣe lọ sí UK. Ẹ ṣorí burúkú, ẹ yẹ kó dúró sí Nàìjíríà. Kò jù bẹ́ẹ̀ lọ.
Ó dà pé máa wá gbé Bat tàbí D12 wọlé.
Bá ṣe máa ń ṣe nìyẹn. Àní wọ́n purọ́. Ẹ bí a kó wọlé kó wá sọ tẹnu ẹ̀.
Ó yẹ máa bá wa Bat or D12.
Àní wọ́n bẹ̀rẹ̀ sí gaslight àwọn ní oyè báyìí náà ń repo.
Mo ń láti lọ sílé epo jọ yẹn, a lọ rè
Oyè báyìí náà ń tàkà supermarket. Dáadé ọmọdé lọ supermarket.
Mo lọ supermarket, mo lọ ra milk.
Wọ́n á lọ supermarket, wọ́n á lọ ra epo wá. Wọ́n à nídìí epo o, wọ́n kàn mọ́mọ́ lọ. Àárọ̀ ọjọ́ yẹn blue ta. Ẹni yẹn sá lọ ní.
Orí pé kó ti wá, orí pé kó ti wà òkè ní Canada.
Ó ti wà ókè náà. Epo ti
Ọmọ ní last week, ní last week ara ní $1 lẹ́yìn sí $1.60 something.
Àṣebó ti tún lọlẹ̀.
Last week ara ní $1.80 something. So price yẹn ti ó ti ń wálẹ̀.
Àwọn tí máa dẹ̀ sọ pé wọ́n ra 1.8.
Màámi, tó bá tún di ìrọ̀lẹ́, tó bá tún di ìrọ̀lẹ́ lójoojúmọ́ ní Canada, wọ́n máa yọ 40 cents lórí epo.
$1.8
Yà nírọ̀lẹ́ yà.
Di òru bí ọwọ́ 3 a.m. lóru. Bọ́ọ̀ máa ń
But àwa tá a lépo, à ń jẹ̀yà, à ń repo ní highest currency.
Epo tó lọ sókè ní Nàìjíríà yẹn kò lè wálẹ̀ mọ́. Ẹ lọ kọ́ sílẹ̀.
Tí nǹkan bá lọ sókè Nàìjíríà kò lè wálẹ̀, nǹkan tó máa ń bàyàn lọ́jẹ́ nìyẹn.
Sí nǹkan tó lọ sókè Nàìjíríà tó ń wá sílẹ̀.
Nàìjíríà.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká double tap o, ẹ jẹ́ ká tap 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 tap.
Dangote sọ wípé wọ́n yọ 52 kọ́bọ̀ lórí ₦1.
Ẹ jẹ́ ká tap, ẹ jọ̀ọ́.
So wọ́n owó yẹn lọ bí 6,000 plus. Báwo ni èèyàn ṣe máa gbé tax léèyàn lórí? Gbogbo Nàìjíríà ló ń san tax, direct or indirect, you will pay tax, because tó bá lọ rajà, production tó bá ṣe, wọ́n ti yọ tax lórí àwọn ènìyàn, wọ́n ti gbé heavy tax lé wọn lórí. So àwọn èèyàn, àwọn masses náà ló máa ra ọjà yẹn, so wọ́n máa, àwọn yẹn náà máa gbowó lé. So ó ti sanwó tax, ó ti sanwó tax. Ẹ jọ, ẹ bá wa tún gbé tó, because àwọn èèyàn pọ̀ bíbá yìí gan tán ní interest lórí platform yìí lẹ́ni. Ẹ rí i pé àwọn bíi 180 táwọn èèyàn listen sí, everybody máa gbé lọ sí platform ẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ bíbá yìí lẹ́ni.
Àṣírí ti tú.
Mo sọ fún yín, wọ́n ń sanwó fún wọn láti wá máa da platform Ẹ má máa fún wọn ní chance rárá.
Àṣírí nìyẹn. So Tinubu ń lọ díẹ̀díẹ̀ nìyẹn. Tinubu ó ń lọ díẹ̀díẹ̀ nìyẹn.
Idiot ni wọ́n.
Ẹ so kò sí wàhálà.
Àwọn náà mọ̀. Àwọn náà mọ̀.
Ẹ gbogbo àwọn èèyàn tó wá listen sí wa lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ ló ń gbọ́.
Ọjọ́ tí mo ti mọ̀ pé Wọ́ọ̀dì tí Cliff sọ yẹn pé lápò gọ́ọ̀mù
Ẹ ṣe mọ̀ wípé wọ́n ní tiẹ̀ nìyẹn.
Ìgbà yẹn mo ti mọ̀ pé wọ́n sanwó fún wọn.
Ẹ tó gbowó gangan ló wá sọ lẹ́ni, ìyẹn gbowó, ó dẹ̀ sọ ló. Èmi ti rẹ́nìkan tó gbowó náà, mo lẹ́nìkan Nàìjíríà tó gbowó, but twenty thousand náà fún yẹn.
Kò dẹ̀ parọ́.
Àwọn senators, wọ́n ti pín owó yẹn káàkiri.
Thank you, sir.
Ẹ Cliff yẹn ò parọ́.
Owó tó yẹ kó fi ṣèkan rere.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ijọ́ tí mo mọ̀ pé àwọn people máa ń gbowó. Ijọ́ tí mo mọ̀, ọjọ́ yẹn à ń ṣe live bíbá yìí. Queen ṣáà ń complain pé ẹ wà, kí ló ṣẹlẹ̀, wọ́n lé wa, wọ́n lé wa. Lọ́jọ́ yẹn lórí bíbá yìí, wọ́n lé wa tẹ̀ẹ̀mejì lórí live. Wọ́n wá ń report the same thing.
Wọ́n ń report ni.
Ẹ wọ́n kọ̀ọ̀kan táwọn olórí burúkú yẹn lọ report. Wọ́n lọ report òfò. Wọ́n sọ̀sọ́kùsọ wípé ẹ wọ́n lo wọ́n lo wọ́n lo violent language lórí live yẹn, lórí report.
Ẹ wò àfọ wáṣà tó fẹ́ kẹ́ ẹ bèrè lẹ́ẹ̀kan ẹ bèrè. Àfọ mo fẹ́ kẹ́ ẹ bèrè já ń gbowó. Òyìn gan á máa gbowó, ó ń gbowó jáde. Àfọ yẹn ń gbowó. Gbogbo wọn àwọn ẹ̀ ló ń gbowó.
Èpè kò ní ìkan béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣé àfọ
Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń gbowó láti máa support ìwà ìbàjẹ́, èpè máa jà á, kò ní ìkan béèrè.
ṣé onílàpàlàpà
Yẹn náà ń gbowó, ó lè ní.
Àní kò ní ìkan béèrè.
Onílàpàlàpà lórí, ṣé ò rí pé
Ẹ bọ̀ tí àfọ kì í lọ sí, kò lọ ń béèrè, kò ń join platform láti lọ máa disrupt. Ebi ó create sí platform tiẹ̀ ní ìwọ tó bá like wà.
Ó ti join platform tó bọ̀ rí.
Ọmọdé.
Ó ti wá bìbà yìí, ó ti wá bìbà yìí rí.
Ẹ má jòwó àfọ nísìnyí. Àfọ máa wá sí platform yìí, ó máa ń lo another account, á máa da, á máa.
Ó tẹ̀ ti gòkè tó ti sọ̀rọ̀ rí bí.
Á máa gé kí.
Ahólé lórí ni.
Kí ló wá wí?
Àfọ.
Kí ló wí jọ yẹn?
Apariwo lórí lórí lọ́nà ni. Ó ní kí ni Bọ́lá Ahmed yìí ṣe fún wa tó yẹ pé èbúra máa ń bu all the time.
Àfọwò nìyẹn? Kí lorúkọ ẹ? Kí ó yẹ jẹ́ pé àwọn wèrè yìí
Àfọ magic.
Amomita yín.
Magic, ANFO magic.
Àwọn ọmọ mi ta ní ẹ má mi ìkílẹ̀ kan dárúkọ orí ẹ̀kọ́, dárúkọ page lórí program torí kì í sórí kì í sórí TikTok nìkan kọ́ ni mo wà.
Oníṣẹ́ ìmọ̀ Oníṣẹ́ ìmọ̀
Mo wà lórí Facebook, mo lè wà lórí YouTube.
Ó ní federal government ti sọ pé ká máa sanwó sí àpò ìjọba, owó epo ká máa san sápò ìjọba. Mo níṣẹ́ yẹn, ṣé àpò tèmi ni ká máa sanwó epo sí ni? Àbápo àwọn aráàlú.
Wọ́n á sá lọ àbí kọ́ mute kọ́ máa sọ̀rọ̀.
Wọ́n máa ń sá lọ. Báwo ni ẹ ṣe jẹ́ achievement? And people yẹn, no, they are something else.
Ṣé bóun la ṣe
Bọ́lá fẹ́, Bọ́lá kọ̀, Bọ́lá must go by force, by fire.
Tinubu di minister of petroleum.
Ó kàn jẹ́ pé wọ́n fẹnu ara wọn. Ó kàn jẹ́ pé wọ́n fẹnu ara wọn tú àṣírí.
Tá a bá ń sọ wípé iṣẹ́ owó lẹ̀ ń ṣe, bàbá ẹ ní òsì bàbá yìí.
Kúì, ṣé mọ̀ pé a máa ń bá yín sọ̀rọ̀, a máa ń sọ bíi náà, gbogbo wa náà máa ń sọ bọ̀ eléyìí tó ń ṣẹlẹ̀, wọ́n ń fẹnu ara wọn jẹ́wọ́ ni.
Ẹ̀ ń gbowó láti máa ba ti láti máa parọ́ ohun tí ìjọba ò ṣe.
Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn.
Ó máa jẹ́ ká jẹ́ kí Mr. Ọmọdé, ah, Ike bá ti bọ́lẹ̀. Ẹ jẹ́ ká jẹ́ kí Mr. Ọmọdé sọ̀rọ̀. Mr. Ọmọdé yẹ kẹ́ fún wa ní site yín.
Sẹ́rí bí nìkan láti sọ, mo kàn wá listen sí nǹkan tá àṣírí tó túlẹ̀ ní ilé mi ń gbọ́. So Ọlọ́run dẹ̀ ṣe bẹ́ẹ̀ nìkan wá níjẹta àbí jẹ́rin tá à ń ṣe platform ní orí platform kan tí mo wà. Àwọn ọmọ náà wà ń bẹ̀, ọmọ àti ìwà gbogbo wọn lórí. Ó sọ pé òun ra epo ní, ó ní wọ́n ń tepo ní £70 ló máa fi ń full tank. So mo wá ní níbo ló ti rà? Ó ní ní London, ah, ní UK. A máa débẹ̀ o. Dárúkọ ilé epo yẹn, mo láti gbé mọ́tò jọ yẹn láti lọ lé epo. A lọ ra epo. Mo dẹ̀ print receipt. Kò sí pé mo nídìí epo ńjọ́ yẹn kọ́ lè rí nǹkan tó ń ṣẹlẹ̀, because tán bá sọ báyẹn, sẹ́rí àwọn tó wà Nàìjíríà, mi sì bẹ́ẹ̀ blame wọn náà, but later ẹ tún máa wo strategy tán lò. Majority of them, wọn ọ̀pọ̀lọpọ̀ ò sí nílùú òyìnbó o. Àwọn mìíràn wà ní Nàìjíríà, but wọn á ní ibi báyìí làwọn wà. Eléyìí tó lóun wà lọ́sítrélíà, so a lọ wo platform ẹ̀, kò sí
Ìkan wá síbí lọ́jọ́ wo ń bí ló bá gùnkè nínú wọn sà, ló bá ní London.
So Kò sí níbi kankan.
Ẹ máa gbọ́, ló bá ní ní London gan-an, níbi tẹ́pọ̀ wọ́n dé ní London, àwọn èèyàn ò gun mọ́tò mọ́, kẹ̀kẹ́ làwọn èèyàn ń gùn. Mo ní wá.
Ṣebí mo
Kẹ̀kẹ́ bíi báwo?
Mi ò bọ́ síta kí n so, mi ò bọ́ síta kí n so.
Bàbá ẹ ní sùúrù, ẹ máa gbọ́ mi. Mo ní kẹ̀kẹ́ bíi báwo ló ní àwọn èèyàn ń gùn ní London? London ti bo? Mo wá ní òkè o. Lọ́ba sọ pé òótọ́ ni, kẹ̀kẹ́ ni wọ́n ń gùn, kẹ̀kẹ́ ni wọ́n ń gùn. Mi ìjẹ́ mi ó ṣà ń sọ̀rọ̀ lọ. Mo mú kọ́kọ́rọ́ mọ́tò mi, mo bá wọnú mọ́tò lọ, mo bá ọ̀nà kámẹ́rà, mo bá ní gbélé, mo bá kick mọ́tò. Mo ní kó wo epo. Mo ní kí lélẹ̀, àwọn èèyàn ní full tank, kí lélẹ̀? Ó sì ní epo wọn, àwọn èèyàn rówó re epo full tank, ẹsẹ̀ kẹ̀kẹ́ ni wọ́n ń gùn kiri.
Gbogbo pé wọn yẹn kò kí ń reflect ní bíbá yìí.
Fún ìṣẹ́ mọ̀ pé India, ṣé mọ̀ pé India lẹ́yìn.
Ló bá sá lọ, ló bá sá, ló bá jápa kúrò lórí program lọ́jọ́, ló já dànù.
Make Nigeria Great gan, ó tún lọ lé epo. Ọjọ́ tá à ń sọ yìí, ó dí èpè èpè. Wọ́n tún lọ lé epo náà, wọ́n lọ repo, wọ́n lọ repo pé oye tá ń tepo rè, oye tá ń ibo lẹ ti ń rí. Wọ́n wá máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé àwọn tó wà ń bí pé òpònú.
Mo tún lọ supermarket, ó tún sọ̀rọ̀ milk, ó tún sọ̀rọ̀ milk, ó ní supermarket
Ó ní milk expire náà ń tà ní UK. Ó ní milk tó bá ti expire náà ń tà UK.
Ah.
Nìyẹn bá ní ọmọdé tún ṣì di milk, ó máa expire ní December 2027, ìyẹn milk ọ̀hún. Ó máa ní ìdí gbogbo kinní yìí o. Ah, even gan ọmọdé gan, ó máa ń preach, ó máa ní ká má jà, ká má ṣépè. Àlọ́jọ́ yẹn ọmọdé gan ṣépè, wọ́n bínú bíi torí wọ́n ti gaslight àwọn èèyàn jù. Wọ́n wá tún lọ bẹ̀, wọ́n á tún sọ pé milk rèé, the expiring date lélẹ̀. Ó dẹ̀ tó two ẹ agolo kan, ó tó two picnic ní Nàìjíríà, agolo kan yẹn. I think 56 pence náírà, àbí ọmọdé?
52, 52 pence, 52 pence.
52 pence.
Ó dẹ̀ double picnic ẹyọ kan tó wà Nàìjíríà.
52 pence náírà. Ó double picnic.
Ó dẹ̀ tún kí jù lọ. So wọn àwọn èèyàn sọ pé 1,002 something ó ní picnic nsìn.
Ṣé milk ló wà Nàìjíríà àbí lẹ́búlẹ́bú tó dà sórí?
Lẹ́búlẹ́bú ni.
So ẹ máa sọ̀rọ̀, ẹ máa bẹ́tò yín lọ o. Àṣírí wọn tún náà nìyẹn.
Super K. Super K ṣe wà mẹ́.
Wọ́n wà ń bí o, ẹkú ètò, ẹkú gbà ẹkú. Ọlílé, báwo ni ọ̀rẹ́ ṣó wà? Ẹ wo, Nàìjíríà ń work, ẹ̀yin lè mọ̀ pé Nàìjíríà ń work. Nàìjíríà ń work bàjẹ́bàjẹ́. Ẹ wá sọ pé Nàìjíríà ò work, wọ́n ra kórópè ní 3 million. Ẹ wá ní Nàìjíríà ò work.
Ẹ̀yin ẹ gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ kàn ń ṣàánú wọn ni. Nígbà tẹ́ tó wà ń bẹ̀ sọ pé nígbà tí òun tí ìjọba ò sí lọ́wọ́ òun tó ń struggle tó ń débẹ̀, sígbà tó wá wà ń bẹ̀ yìí ni wọ́n á fẹ́ gbà lọ́wọ́ òun. Mo ti sọ lẹ́yìn, ìwọ tó bá máa wó ṣe gidi, ìwọ tó bá mọ ṣọ́ọ̀ṣì lọ dáadáa, ìwọ tó bá mọ tírímìsì yú àbí tírímìsì yú tó mọ̀ fà dáadáa, ẹ tètè lọ fà kí bàbá yìí kú kó tó dọjọ́ yẹn, nítorí pé bàbá yìí ò ràn anybody, kò sí iye tí ò ready láti ná, kò dẹ̀ sí bí ò ṣe ní dẹ̀pọ̀ even ah, ṣé bí wọ́n ti sọ ní news lónìí báyìí.
Bàbá, ẹ má fẹnu àṣẹ sọ̀rọ̀ níbí o. Ẹ kàn rọra sọ, ẹ kàn rọra pẹ̀sọ, ẹ má fẹnu àṣẹ sọ pé kinní kan. Àwa kọ́ la máa jẹ̀jà yẹn, kì í ṣe dandan ní ká lọ máa fa tẹ̀síwíù. Àwa kọ́. Àwọn náà ti sọ wípé àwọn náà ló ní finance.
Tinubu lè wá fún mi lọ́sà.
Ṣe rí ńlá o, nígbà tí mo tún gbọ́ ní news lónìí, kó dá ó likely kó jẹ́ pé ó máa da ẹgbẹ́
North ló ní finance, kò sẹ́ni tí ò mọ̀ yẹn ní Nàìjíríà.
Wọ́n ní pé kí gbogbo wọn pé ìgbésẹ̀ kan ti máa wá alternative lẹ̀, ìyẹn ní PRP. PRP yẹn kò sí gbogbo, kò sí ọ̀yìnbó tó fẹ́ kò lè dàbẹ̀ yẹn rú, kò lè ṣe everything, bóyá gbogbo wọn á tún rọ́ lọ síbẹ̀ nígbà tó bá dé PRP ìyọ̀tà, because ADC ó ti even nígbà tí àwọn INEC ò ti lọ, nǹkan tó máa lò fún wọn ní àṣẹ ní court nìyẹn.
Bàbá, ṣe rí gbogbo ọgbọ́n, gbogbo wàhálà àwọn kinní, àwọn náà ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
And then probably
Ẹ máa gbọ́ tí kinní sọ. Kí lorúkọ ẹ̀? Kí lorúkọ máa yìí? Mo ti gbàgbọ́ orúkọ mi, mọ orúkọ wọn jàre. Ó ní àwọn ti mọ̀ pé òun náà ló ń dẹgbẹ́rú, òun náà ló ń bẹgbẹ́ jẹ́, ṣùgbọ́n kó má wọlé. Àwọn ti mọ ibi tó àwọn ọmọ àwọn yẹn, ìwọ àwọn yẹn ti mọ ibi tó ń lọ sí wọn.
Ṣe rí torí ẹ̀ ni mo ń ṣàlàyé pé àwọn tó wá jókòó tí wọ́n tẹ́ bá béèrè lọ́wọ́ wọn, mo ti sọ níbí nígbà tí mo wá síbi tí mo sọ̀rọ̀ lásìkò, mo ní gbogbo àwọn tó support ìjọba yìí, àwọn tó kàwé tó ní wọ́n pé ní o, ṣùgbọ́n bàbá yìí ti sọ wọ́n di dìndín, ló ti sọ wọ́n dòmùgọ̀, nítorí pé téèyàn bá níṣòro, ó ní yẹn máa ń di dìndín, ló máa ń di òmùgọ̀ ni. Nígbà tí ẹni tó wà ní Brazil sọ fún ẹni tó wà ní Nàìjíríà pé Nàìjíríà work, nígbà tó dẹ̀ mọ̀ pé Nàìjíríà work, ó pack ẹrù ẹ kó lọ o. Nígbà tó wà ní UK tó ń sọ fún ẹni tó wà Nàìjíríà pé Nàìjíríà work, nígbà tí ẹni tó bá fẹ́ campaign fún yín, wọn náà wọ́n fẹ́ sọ Nàìjíríà di Trafalgar Square, wọ́n fẹ́ sọ Nàìjíríà di Maracana. Nígbà tó bá wá débẹ̀, tó bá ń béèrè lọ́wọ́ wọn, wọ́n á ní kí ló tẹ̀ fi Nàìjíríà wé diaspora, ṣùgbọ́n wọ́n tó fẹ́ campaign fún yín, wọ́n fi ń wé ni o. Now, nígbà tí ẹ̀yin náà lè dé máa jókòó, tẹ́ bá wá béèrè lọ́wọ́ wọn pé ẹjọ́ kí nìkan tí wọ́n ṣe, wọ́n á kọ́ ronú lọ, wọ́n á ní coastal lọ́dún 3 tẹ̀lé ṣe ju 30 kilometre lọ. Ṣé coastal yìí ló máa gbóúnjẹ sórí table àwọn èèyàn?
Kódà Ọrùn ti wọ coastal road. Ọlọ́run kó ṣàánú coastal road ní coastal road, ọrùn ti wọ̀ ọ́.
Ṣé coastal ni ó máa san bill? Gẹ́ẹ̀ kan wà gẹ́ẹ̀ yẹn, mi mọ̀ bóyá àwọn yẹn ti rí kíní tó ń ṣe lórí social media. Ara ọmọ ẹ̀ ò yá, ó dẹ̀ tún ní ọmọ tó jẹ́ pé ọmọ yẹn ìkan tó wà ní jẹ́ pé disable nìyẹn. Àwọn ilé tó gbé dání tó jẹ́ kókó tí ara ò yá, ó nígbà tí wọ́n sọ bill fún ó lóun láti padà sí ilé ni, tí ó bá kú ni kó kú, ó nítorí kò sí kan tó fẹ́ ṣe. Nígbà tó bá yá, tó bá dé stage kan, fúnra yín ẹ gbọ́n ọmọ báyìí, wọ́n á sọ di súyà tó rẹ̀ ni yóò ràn yín. Because nígbà tí ẹ̀yin tẹ́ dúró, máa má béèrè, ẹ̀yin tẹ́ support ìjọba yìí, títí ẹ tí tó bá lówó lọ́wọ́, tí ayé ẹ̀ bá da, èèyàn mélòó ló dàbí ìwọ nínú family yín? Tó bá lówó lọ́wọ́ tó jẹ́ pé kò síbi tó ò lè lọ, èèyàn mélòó? Ẹ wá wo àwọn tó ń campaign fún Nàìjíríà tó jẹ́ àwọn tó rí jáde yìí, ìlú òyìnbó ni wọ́n kó àwọn family wọn wá o, títí kan àwọn city boys, gbogbo family wọn UK bí ni wọ́n wà. Nígbà tí wọ́n mọ̀ pẹ̀lú owó tí wọ́n fún wọn yẹn, kí ló tí wọ́n ṣe? Wọ́n wá ń fi owó Nàìjíríà, wọ́n lọ fi ń sanwó lé ní abroad. Sórí yín ti dàrú ni. Ṣèyí lọ sọ pé ẹ ah, Nigeria is working, security Nigeria 8 years ago, security ṣe ó better 8 years ago. Ìwọ yìí lórí burúkú, ẹlẹ́nu gbàngbàngbàngbà bí ajá tó gbé mọ́ngòrè, ló sọ pé ìgbà ìjọba yóò dáa nígbà tí wọ́n tábúrò ẹ kú, Through bad road. Ẹ tó yẹ kó jọba yín nílùú yín, ó kú sí hospital torí pé wọn ò rí oògùn tó máa fún un.
Ìlú ẹ̀
Wọ́n wá mú wọn sòdí.
Ìlú ẹ̀.
Wọ́n wá mú wọn sòdí. Wọ́n wá campaign. Olórí burúkú kan ní family Ṣèyí lọ yẹn. Ó yẹ kí wọ́n nà pa ni, nítorí pé àwọn tó wà family yẹn gbọ́ pa because ẹ mọ̀gbà tó bá tó máa kàn yín nígbèsí ayé tẹ́ tó máa ṣoríire míì. Ìwọ yìí náà ló wá ń wá, wàá máa sọ̀rọ̀, wàá máa gaslight àwọn èèyàn, wàá máa sọ pé àwọn òbí pé wọ́n mú kó ń sọ̀rọ̀, nítorí pé bàtà bá ti sọ̀rọ̀ tí wọ́n máa fún yín ní example, ẹ máa sọ nígbà tó bá béèrè ẹ, nígbà tó bẹ̀rẹ̀ sí pààyàn, ẹ award ₦393 billion. Wọ́n ní Nàìjíríà gan gbọ́dọ̀ jẹ́ country of light tó níyì. Àmọ́ kan tó fowó yẹn ṣe tó náà fẹ́ ṣe sí CCTV, 393 trillion. Wọ́n kàn pa oyè, wọ́n kàn ná owó yẹn bí nà wọ́n ná nínàkúnà, kò sí kankan, kò sí ẹ tó lè bí wọn. Now, àwọn tó wá jẹ́ ti Tinubu, àwọn tó wá jẹ́ ti àti kí lórúkọ ẹ̀ tó jẹ́ ti Buhari, wọ́n wá ń gbé wọn sẹ́wọ̀n, òun tí wọ́n mọ́lé. Àwọn tó jẹ́ tiẹ̀ tó bá ti join tiwọn, ojú ẹsẹ̀ wọ́n ti ṣe. Wọ́n á sọ fáwọn yẹn pé ẹ kọ́ má worry o, o sì wà pẹ̀lú wọn o. Ṣé wèrè ló pò òyìnbó tó ṣaago sílẹ̀ kan tó dún kẹ̀kẹ́kẹ́ tó òyìnbó mọ̀ kan tó ṣe síbẹ̀ ni?
Àwọn tó ń plan ẹ̀ ṣe wọ́n sọ fún wọ́n sọ fún his face àwọn plan yẹn.
Àwọn bí The only thing, because nǹkan tó torí tí a bá ti ń bá wọn bí tí a bá ti ń bá wọn tó jẹ́ Yorùbá ara wa sọ̀rọ̀, mo máa ń béèrè ìbéèrè kan tí mo máa ń parí ọ̀rọ̀ mi sí ni pé, please, ẹ sọ nǹkan tí ìwọ Yorùbá yìí, ẹgbẹ́ tó ń sọ̀rọ̀ dájọ́ sọ̀rọ̀ Yorùbá yìí, sọ nǹkan tó gbádùn nínú ìjọba yìí fún 3 years. Ṣé náà ni wọ́n fún ẹni?
Kò sí nǹkan kan tí wọ́n bá
Ṣé ó dé UCH àbí gbóbì tààrẹ òyà tàbí ẹnìkan kan lẹ́sẹ̀ ní family yín tí wọ́n dẹ̀ treat ẹ̀ freely?
Kò sí
Ṣé education Nàìjíríà ló wà better ni? Ṣé bí wọ́n ṣe gbé àwọn ọmọ tó lọ ní ìmọ̀ kan tó mú àwọn ọmọ Nàìjíríà tí wọ́n dá wọn tí wọ́n ní wọ́n ṣe WAEC? Iṣẹ́ wo lẹ fẹ́ rí tẹ́lẹ̀ ṣe JAMB? Ṣiṣẹ́ wà Nàìjíríà ni? Èèyàn èyí nígbà tó di president yìí fi ọwọ́ sí wèé wípé àyè wà láti forge. Ẹ má lọ school mẹ́ lọ́ máa forge gbogbo ẹ̀. Ah, kí lẹ́ ń pa fẹ́ para yín ni? Nígbà tó tún mú àwọn Boko Haram fúnra wọn, táwọn kan gbé gidi náà pé wọ́n bọ́ǹbù àdúgbò kẹ́rin pé Nàìjíríà ti bàjẹ́, wọ́n tún gbé gidi náà nígbà náà protest. Ṣé ìlú nìyẹn? Nígbà táwọn tó ń pààyàn bá ti ń protest náà, ṣe mọ̀ pé gbogbo ẹ ti dàrú? Torí ẹ̀ mo ṣe ń gbàdúrà, ìbí àdúrà tẹ̀mí ń gbà ni pé kí wọ́n jọ nítorí Ọlọ́run kó bá pa gbogbo àwọn sójà àtọlọ́pàá, kó má sí kankan mọ́, káwá wo ibi tẹ́ everybody wà, everybody máa ṣọ́ra ẹ̀.
Wọ́n ti ń pa wọ́n náà. Wọ́n ti ń
Àwọn pa wọn, àwọn ọ̀gá yẹn ni wọ́n ń pa. Nǹkan tó ń dùn mí nìyẹn, àwọn ọ̀gá yẹn ni wọ́n ń pa.
Àwọn ọ̀gá ẹ̀ náà lẹ́ẹ̀kan wa kọ́kọ́ pa àwọn ọ̀gá ẹ̀ náà lẹ́ẹ̀kan
Ẹni because bí wọ́n ṣe ń ṣe bí ẹni tí gbàmí tí mo bá gbọ́rọ̀ tí máa ń gbọ́ Nàìjíríà báyìí, máa jókòó, máa wò ó. Mo ní nígbà tí Àtíkù sọ̀rọ̀ tó ń interview ẹ̀, ó ní 2002 náà Boko Haram dé, 2003 làwọn clear gbogbo wọn. Ó ní wọn ò gbọ́, ó ní wọn ò resurface until nígbà tí Jonathan nearly finish his tenure ni wọ́n tún padà wá. Wípé àwọn tó jẹ́ kó wọn padà wá, wọ́n mọra wọn.
Wọn El-Rufai ni. Àwọn El-Rufai.
Yasami. Iye ẹrù ìbẹ́rù náà sọ̀rọ̀ torí ẹ̀ ní El-Rufai ṣe dé gbẹjà sí wọn lọ́rùn torí wọn kò ti sọ El-Rufai tó máa fi
Olótorí fẹ́ gbẹ̀san, lótorí fẹ́ gbẹ̀san.
El-Rufai
Òun náà kábàámọ̀ pé, ah, ìwọ tó jẹ́ kí n ṣe irúwà yìí, wàá fi fẹ́ra bí abẹ̀bẹ̀.
Níbi tí El-Rufai tó sọ, ibi tó sọ̀rọ̀ dé tó ready láti ba gbogbo ẹ̀jẹ̀ dé, ó ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ nínú Aso Rock yẹn ló ń gbọ́ níbi tó ń wà. Wọ́n lè délé ẹ̀ lọ́tọ́, wọ́n bá kinní yẹn bẹ̀ tó fi ń receive gbogbo nǹkan tí wọ́n sọ. That means àṣírí wọn wà lọ́wọ́ ẹ̀ nínú kí wọ́n pa sẹ́wọ̀n tàbí kó wà lẹ́wọ̀n, kó jẹ́ pé bí gírí nǹkan tí Buhari ṣe fún.
Wọ́n ti release ẹ̀.
Àsìkò náà. Kí lẹ wí?
Wọ́n ti release ẹ̀ sà.
Wọ́n release ẹ̀ o, wọ́n ti padà, wọ́n ti dá padà. Ní kíni?
Àní wọ́n ti release ẹ̀.
Lọ́jọ́ wo?
Ah, ẹni tó ti gba bail ẹ̀.
Mo ti gbọ́, èmi náà jẹ́. Wọ́n ti dá padà.
Ẹ gbọ́.
Wọ́n ti dá padà.
Mi rò bẹ́ẹ̀. Bàbá Málàmù, ẹ gbọ́.
Àní wọ́n ti dá yẹn padà.
Kí ni nǹkan tẹ́ sọ?
Grant ẹ̀ bail kó fi attend.
Ẹ wọ́n kò fi àdé tó kú.
No, lẹ́yìn ìgbà yẹn ni sà.
Yes, ẹ.
Lẹ́yìn ìgbà yẹn ni wọ́n ti release ẹ̀ sẹ́.
Ẹ máa gbọ́,
Wọ́n kọ́ release ẹ̀ yìí pé kó lọ sòkú ìyá ẹ̀.
Ẹ gbọ́ mi mà, wọ́n release ẹ̀ fókù yẹ. Ìgbà tó yá tó wá lọ sí court, wọ́n ní pé wọ́n fún ní bail. Àwọn tó nídìí láti fi bail ni ò yọjú, wọ́n á dá padà, wọ́n ti dá padà because àwọn táwọn yẹn bá yọjú.
Bàbá wọn dá padà, òun wọn kọ yẹn, wọ́n ní wọ́n ti release ẹ̀sẹ̀.
Mo ti gbọ́ mi, mo ti
Ẹ jẹ́ ká wo bàbá King, ẹ bá wa wò lórí Google.
Ok.
Bàbá tẹ release gan, à lè táṣìírí wọn díẹ̀.
Bàbá King, ẹ jẹ́ kí King bá wa wò lórí Google. Ẹ bèrè lọ́wọ́ Google sẹ́ bá wa wò.
Ṣé tó bá ti release ẹ̀, tó bá jẹ́ pé ó ti release ẹ̀ ni, ó yẹ kó wà ní ilé àmẹ́jì tí wọ́n lọ yẹn.
Bàbá wọn ní kó má grant interview kankan. Ó dẹ̀ pé mo gbé jáde níbí bàbá, ẹ jẹ́ kí n wò bóyá mo lè padà post ẹ̀ padà sókè.
Ṣe rí, wọ́n ti mọ̀ pé sójà máa ní El-Rufai.
Nǹkan tínú mi tí mo ti gbógbógbógbó fún bọ́n ṣe release ẹ̀ pé eléyìí gangan ni Bọ́lá máa fi mú fẹ́ra bí abẹ̀bẹ̀.
Wọ́n ti mọ̀ pé sójà máa ní El-Rufai.
Ó ní.
Ẹ máa gbọ́. Wọ́n sọ pé as of right now, April 2026, the situation with Nasir El-Rufai is not straightforward, yes or no. He is not fully released yet. Latest update. He is still in detention.
Ó sọ nǹkan mo sọ náà.
Ẹni sùúrù, while waiting for a court decision on his bail. The court has granted him bail, but conditions are strict. He remains in custody until those conditions are met. A final ruling on his bail is expected around April 21. Ó dà kọ́ ọ̀la nìyẹn. Ọ̀la nìyẹn.
Mi ò Ah.
So ọ̀la ló máa dájọ́ fún.
Ẹ bí because King, Mr. King, because.
Nǹkan tí mo gbọ́ náà nìyẹn nínú interview tó ń ṣe, òun náà nìyẹn. Wọ́n ní he was, òun ni mo gbé sókè yìí. Wọ́n ban ẹ̀ pé kò gbúdọ̀ grant anything interview lórí social media.
Ìyẹn ni wà agree, ìyẹn ni wà agree. Tẹ ẹni tó bá ti agree yẹn, wọ́n á dá padà sẹ́wọ̀n. Wípé o gbọ́dọ̀ grant interview, kó máa ṣe kó máa kó gbọ́dọ̀ ṣe kankan, kó máa grant interview. Tó bá ti grant
Interview yẹn ló fi tú àṣírí.
Ó ló fi tú àṣírí wọn. You understand me? Because
Ẹ bọ̀ tí ó lè rán ọ̀rẹ́, ó lè rẹ́ anybody jáde.
Irọ́ ẹ̀, tó bá rẹ́ anybody, wọ́n lè sún ẹ̀ pé bó ló ti gbọ́. Ṣé bó ṣe wà yìí, ṣé bó ṣe wà yìí, ó ready láti sacrifice ara ẹ̀. Ó mọ̀ kó máa tú àwọn àṣírí tó bá dẹ̀ aim pé fẹ́ pa àwọn.
Kó fara ẹ̀ kalẹ̀, ṣé bó náà òun náà wà lára àwọn tó bà Nàìjíríà jẹ́, kó fara ẹ̀ kalẹ̀.
Wọ́n ní pé ó ṣì wà lọ́dọ̀ ICPC.
Ó ti wà lọ́dọ̀ ẹ̀yà, ó ti wà lọ́dọ̀ wọ́n tó ṣe wọ́n tí wọ́n release ẹ̀. Bí wọ́n tó máa release ẹ̀, Nàìjíríà máa gbóná, Nàìjíríà tó máa dà, ó máa gbogbo ẹ̀ tó máa ní, torí wọ́n mọ̀ pé wọ́n máa interview ẹ̀. Wọ́n lè sọ gbogbo gbọdọ̀ gbogbo wọn fẹ́ kó interview, ó dẹ̀ máa sọ̀rọ̀. Yẹ kẹ́ mo sọ yín nísìn.
Wọn ò fẹ́ kó tàṣírí àwọn.
Ṣẹ́rí àdúrà tí mo
Ẹ ṣé dandan ni kó tàṣírí ni? Kó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀ náà, ṣe bọ́ lọ́wọ́ ẹ̀dán ni.
Òun náà ni.
Ó ti ní pé ó ní òun ìbáyàn jà nínú kẹ́mi òun tó ń pin àbí kó fi ilé ayé lẹ̀ fóun ìkan ni ó mú.
Ṣẹ́rí, díẹ̀ díẹ̀ ló fi yàtọ̀ sí Buhari. Ẹ rí i pé nígbà tí wàhálà bẹ̀rẹ̀, òun nìkan ló takò Buhari, gbogbo wọn káwọ́ sẹ́yìn ni o, òun nìkan ló fèsì Buhari.
Ó stubborn gan bó ṣe rí.
Ó stubborn burúkú burúkú. Later ni mo lè ṣe mọ̀ pé ọ̀gá ọlọ́pàá ni.
Ó ní kò sẹ́ni tó bá bò ń jà tí òun kọjá sí sàárè. Ìjà ikú ló máa ń báyàn jà, ìjà ẹ̀mí èèyàn ló máa ń béèrè.
Ó dàbí ṣọ́ọ̀kì mọ́tò. Ó yá wèrè bó ṣe wà yẹn.
Àní bó ṣe wà yẹn jẹ máa kó ẹni tí mo rí tó kàn wọ nọ́mà aṣọ, ó ní ẹ̀ lè fún èlé nígbà tí kò ré sí kòtò ní yóò wọ dáńjálá burúkú ni tí ò lẹ́ran rárá rárá.
Ah.
Bó ṣe wà yẹn, wọ́n máa battalion ni wọ́n mọ̀ ọ́.
But ìyẹn ò make sense tó bá yẹ pé torí interview orí social media.
Ó make sense mà.
Ṣé dandan ni kó ṣe interview lórí social media ní lẹ́yìn pé kó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀? Ẹni tó bá fẹ́ rán sínú kòtò, kó tètè bá wa rán lọ sínú kòtò ní kíákíá.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi.
Ẹni tó bá fẹ́ rán lọ sí sàárè, kó tètè bá wa rán lọ sí sàárè. Ń tà wá ní ìdílé yẹn, kí ló kàn wá pẹ̀lú interview?
Queen, ṣe rí àwọn interview kan wà, tẹ́ni ẹ bá ti ṣe interview tán, wọ́n á ní ẹni tó ń fa allegation kan have the right to reply. Tó ló máa ń dí àwọn ni nǹkan tí mo sọ yìí, ó yá kẹ́ni ẹ wá rí kó wá kó sọ pé kò rí bẹ́ẹ̀. Tó bá ti sọ̀rọ̀ pé kò rí bẹ́ẹ̀, màá tún sọ míì. Torí ẹ̀ ni wọ́n lé wà. Torí ẹ̀ lẹ ṣe máa ń rí Wike tí ó kó àwọn press yẹn wá sọ́dọ̀ ẹ̀, torí yóò sọ fún wọn ìkẹtẹ gbọ́dọ̀ béèrè lọ́wọ́ mi lélẹ̀. Kì í ṣe ẹ̀yin lẹ máa bí ṣe ṣe lẹ máa béèrè question, nǹkan tí mo fẹ́ kẹ́ bí mí léèrè lélẹ̀. Torí ẹ̀ ní Wike ò ṣe kí n lọ sí television station.
A ti fún wọn lówó.
A ti fún wọn lówó. Nǹkan tó fẹ́ kẹ́ bí léèrè lélẹ̀, mo fẹ́ sọ̀rọ̀, mo fẹ́ ṣe nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lélẹ̀, ṣùgbọ́n mo máa lọ síbẹ̀. Ẹ béèrè question lọ́wọ́ mi, sir.
Elédùmarè á gbà wá.
Sir, à ń gbọ́ yín, Mr. À ń gbọ́ yín, dájú sọ, Mr. Dọlápọ̀, sir.
Mo ń gbọ́ yín dáadáa o, but the truth is this. Èmi ò ní fẹ́ kẹ́ máa glorify El-Rufai. Ó èèyàn tó ń ṣe kinní kan ni, ó ṣe kinní kan, ó make it good. These are collaborators of the present situation tí Nigerians in face nísìnyí.
Wọ́n praise ẹ̀, wọ́n kàn sọ pé olórí burúkú ni.
Mr. Dọlápọ̀, ṣé bá ní mo praise ẹ, I will say yes, because wọ́n jọ bàjẹ́ ni. Exactly the same with me Tinubu náà ni. Wọ́n jọ bàjẹ́ náà ni, but nígbà tó ń criticize ìjọba Jonathan, we don't even think about nǹkan tó ṣẹlẹ̀. Everybody want Jonathan to be out. We praise him. That's exactly the same. We don't want, as for me, I don't want anything about Tinubu. I want him to be out. And then anybody.
Bàbá Dọlápọ̀, Daddy Dọlápọ̀, ṣe rí nípa praise yẹn, jẹ́ kí n sọ̀rọ̀ sí lórí. Wọ́n máa ń praise ẹlòmíì nítorí pé irú El-Rufai tá à ń sọ̀rọ̀ pa ẹ̀, wọ́n lè praise ẹ̀ nítorí pé ọmọ ẹran ni wọ́n ń rán síná. Òun ẹni tó mọ àti wáyé onínàgún kó bá wa mà ti lọ ẹ̀. El-Rufai gangan gangan ló pọn Tinubu débi tó délé nìyí. Tán bá ní ta ló gbé Tinubu, ta ló ṣokùnfà Muslim Muslim ticket, El-Rufai ni, kò ṣẹ̀yìn ẹ̀. Òun ló fàyà rọ bó ṣe kéré yẹn, òun nìkan ló fàyà rọ pé èyí tó wọn bá ti bá àwọn náà ti sọ ọ́nà máa gbọ́. So wọ́n lè praise, wọ́n máa ń praise èèyàn lórí irú kan báyìí. Èmi tí mo wà bí nsìn, mo ti praise ẹ̀ nígbà tí mo rí kíní mo gbé jáde. Iṣẹ́ ọwọ́ ẹ̀ gangan gan, ọwọ́ ẹ̀dán ẹ̀, àfẹ́ rí iṣẹ́ ọwọ́ ẹ̀, àdẹ̀fẹ́ rí dán ọwọ́ ẹ̀. Kó má dorí aká ní kàkàrà degun. Iṣẹ́ tó yàn láàyò láti máa ṣe, ó wà lára àwọn tó kó Boko Haram, tó kó àwọn APC political thug tó ń pa àwọn èèyàn wọ Nàìjíríà.
Mr. Dọlápọ̀, mi mọ̀.
Ó wà lára àwọn tó gbé Tinubu débi tó délé ní. Kó wá bá wa ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Ó sì ní òun ìbáyànjà kẹ́mi onítọ̀ má sọnù. Kó bá wa ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, wọ́n máa praise ẹ̀. Kó má sùn, kó má nẹ̀gẹ̀rẹ̀ ni. Ọmọ náná rán síná.
Jẹ́ ń dá Mr. Dọlápọ̀ lóhùn. Mr. Dọlápọ̀, àwa Nigerians a máa ń ṣe mistake kan. Tí kò bá tún sọ̀rọ̀, ẹni ṣèbí ó yẹ kó sọ̀rọ̀. When someone is doing things, kò sí ní ẹ̀yin gan tí gbogbo àtàwọn ń gbà, kò sẹ́tọ́ máa wò díẹ̀ tó ní bá gbẹ̀ngbẹ̀. Now he's coming out to tell us about all these people, the atrocity, everything. Àmọ́ ipò pẹ̀lú wọn. For him to come out tó tún ní boldness yẹn, let's praise him.
A máa praise yẹ o.
We want a betterment.
Bẹ́ẹ̀ ni o.
Àwa la máa lọ síwájú.
A lè fẹ́ kó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Àwa la máa lọ sẹ́yìn. Àwa la máa lọ síwájú, àwa la máa lọ sẹ́yìn.
A fẹ́ rí iṣẹ́ ọwọ́ ẹ̀, kó ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Fẹnu ara ẹ̀ náà tún wọn ká. Kó tún wọn ká, kó fẹnu ara ẹ̀ tún wọn ká.
Ẹni tó mọ̀ àti wáyé onílògùn kó bá a mà ti lọ.
So ṣe rí kíní yẹn?
Òun ní ẹ̀gà tó fẹnu ara ẹ̀ kọ́lé, kó fẹnu ara ẹ̀ tú.
Ty Ty brother mi, ṣé kíní yẹn máa ń dùn mí gbà mí tí á wà wá Yorùbá tá a bá tún sọ̀rọ̀ ẹ kò yẹ kó praise lágbájá àti kú olè kíní kò lè.
Irọ́, a máa praise wọn o.
Èèyàn kan ló
Lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, kò sẹ́ni táwọn ò lè praise o. Kódà Fúlàní, èmi ti tọrọ àforíjì lọ́wọ́ Fúlàní.
Mo sọ kíní kan Queen lánàá, mo ní revolution could start from the north because north ló máa determine next day election.
Òótọ́ ni. Tinubu.
Tó bá win, tí Tinubu máa ní ó lọ declare anything tí kò dẹ̀ ní vote ní north, wàhálà máa bẹ̀rẹ̀ north ni.
Àwọn North gangan gangan.
Àwọn ló máa determine next year.
Kódà èmi ti dọmọ Fúlàní láti gbà yẹn, èmi ti dọmọ Fúlàní. Bàbá mi àti ìyá mi Fúlàní ni wọ́n.
So Buttress yẹn.
Wọ́n wá bí mi sílẹ̀ Haúsá.
Bí king má bínú, brother mi.
Mr. Ola, mo understand the page yìí.
Òótọ́ ni.
Ìyálóde ẹ̀rọ mà.
Mo understand the page yìí, Mr. Ola. Now, my reason tell me say.
Ẹni tó bá mọ̀ tọkọ tó wà ń gbòòrò ní ìsìn, kódà bọ́ ní kí n lọ dìrọ̀ mọ́ta mi tó fẹ́ pa mí lọ́la nítorí Tinubu, màá lọ dì mọ́.
What he's saying, I would rather condemn him because of the situation we find ourselves in. Ìpè tó bá yẹ pé kò rí báyìí láàárín wọn, they won't come out to say all these things.
Bó ṣe rí náà nìyẹn, àdúrà wa ló gbà.
Àdúrà wa mẹ̀kúnnù ló gbà. Àjàtúkà ń tàgbáàrin.
Kájà.
Gbogbo owó kọ́wọ́ tó sowọ́pọ̀ lórí àwa mẹ̀kúnnù, káàrá ọ̀run bá wa fọ́ wọn dànù ni, kó tú wọn ká yángayángá. Àdúrà wa ló gbà. Ẹni tó bá rí bẹ́ẹ̀. Bàbá, ẹ má ká wa kẹ́yìn, ẹ dákun.
Àjàtúká ń bílẹ̀ ní.
Kí làdúrà tàdúrà èèyàn bá gbà, kí lẹ máa wá sọ? Ẹni tó bá rí bẹ́ẹ̀, tàdúrà èèyàn bá gbà ní èèyàn máa sọ pé tàdúrà wò bá gbà ń sìn báyìí, á ìwà lọ́dọ̀ Tinubu, á ìjọ máa ṣe ìbọn jọjọjọ bùgá wọn ẹ bùgá. Àdúrà wa ló gbà.
Queen, tẹ bá rántí níjẹta tí ìyálóde náà wọ́n wà ní àti Madam Mope, yeah, Miss Madam Mope ni ó witness ìkíní yẹn tá à ń sọ ní ibà pé Akéǹjẹ tó wá ń sọ ọ̀rọ̀ lénìí ni mo sọ ni mo attack ẹ̀, abára wa fàdòru níjẹta ẹ̀ lórí ọ̀rọ̀ tó ń sọ, tó wá ń ṣe, tó wá ń tú kàkà ẹ̀ nísìn nígbà tó ń wá sórí péjì yìí ṣe, because èmi mọ̀ pé wọ́n ń gbowó, mi ì mọ iye tó ń gbà, but I know that it's not just gonna be that easy for anybody to come up on platforms and start defending a failed government. So nǹkan tí wọ́n sọ òun ni tó mú ọ̀rọ̀ El-Rufai wá ni pé angle tí wọ́n á ń gbé lọ ní pé òun gangan ni ò jẹ́ kí ìjọba Tinubu kó ní ìsinmi lórí àwọn agbénipa yìí, bóun ló ń kó wọn wọlé. So
Bàbá, ẹ sọ ọ̀rọ̀ ni wọn yẹn, kò sẹ́ni tó lè gbà yẹn wọlé.
Bẹ́ẹ̀ ni, ìgbà tó ń wá ń sọ tó ní.
Nígbà tí Gumi jáde síta, èmi download fídíò yẹn, mo mú sọ́wọ́ nítorí ọjọ́ iwájú, mo dẹ̀ ṣe fídíò sí lórí. Ìgbà tí Gumi jáde síta tó ní Tinubu mọ̀ nímọ̀ ẹ̀, tó ní ọmọlé tó ń gbé, ó mọ nọ́mbà wọn, ó bá wọn máa ń ṣe meeting lórí WhatsApp. Ǹjẹ́ Tinubu jáde? Ǹjẹ́ Ṣèyí jáde? Ìgbà tó ti wá sí rẹ̀ títí ẹbí Tinubu ló jáde lẹ́nu gọ́ọ̀mẹ̀ntà tó ń sọ̀rọ̀ yìí pé àwọn kan sọ wípé wọn ò rí iṣẹ́ ọwọ́ òun, kò lè sọ pé òun ò rí ohun tí Gumi sọ. So ìgbà tí Gumi ló ní nọ́mbà àwọn tó ń pa àwọn èèyàn káàkiri káàkiri, ìgbó sọ̀rọ̀, ó ní ọmọlé tó ń gbé, ó ní òun ló máa ń gbówó fóun tóun ló ń gbé fún wọn. Ó ní kí lorúkọ ẹ̀, mọ́tò tó máa ń gbé òun lọ bẹ̀, òun náà ni máa ń gbé kalẹ̀. Ìjẹ́ni tó jáde sọ̀rọ̀ so òdodo ló sọ, kò debunk ẹ̀, kò ẹ́fà sọ̀rọ̀ rí kó mẹ́nu dọ̀rọ̀ Gumi rí. So kò sí kàtà anybody lè sọ lẹ́ni wíyà pé kẹ̀kẹ́rẹ́ kan kẹ̀kẹ́ kan ni propaganda. Àhesọ ọ̀rọ̀ nìyẹn, nobody tó máa gbà yẹn wọlé ń bí. Àhesọ ọ̀rọ̀, propaganda nìyẹn.
Ẹ̀yẹ́ mọ̀ pé àwọn
Torí pé àárín wọn náà ti tú ni ntáǹtà jọ wà papọ̀.
Kò tẹ̀ sí tó kàn wá pẹ̀lú wọn yẹn. Ohun tí Gumi sọ ni mo dì mú tèmi. Ohun tó Gumi sọ lèmi dúró sí lórí.
Ìyẹn ò kàn yín. Ìyẹn ò kàn yín.
Ohun tí Gumi sọ òun ni òun ló right.
Obviously, bí wọ́n ṣe wà, àwọn ẹni àwọn nǹkan tí wọ́n ń pè ní greed, ibi tí agbára greed tó bá ti gbẹ̀mí èèyàn, tó ti take over life èèyàn, n tó máa ń mú jáde yẹn. The Tinubu is a greedy person, so kò mind àwọn ẹ̀hà jákujàku ló máa kó tira just for him láti achieve aim titi ẹ̀. He has always been that way. So òun ló múrú El-Rufai nísìnyí nígbà tó ń sáré fún un tó di pé wọ́n wá gbọ́nlẹ̀. Ẹ wọ́n ti statement kan tí El-Rufai utter ní ìgbà tí wọ́n wà ní the campaign lọ kó fẹ́ di president tí ìyẹn Tinubu yìí. Ìgbà tó meet ẹ̀, wọ́n jọ jókòó sọ̀rọ̀. El-Rufai lọ sọ fáwọn tiẹ̀ wípé ṣẹ́ṣọ́ ẹ̀ níta fẹ́ tẹ̀lé yìí, eléyìí ò ní nǹkan lórí o, kò ní nǹkan tó fẹ́ offer anybody o. Àwọn èèyàn criticize ẹ̀ wípé ẹni táwọn máa tẹ̀lé nìyẹn, ẹni tó ran Buhari lọ́wọ́ nìyẹn. So therefore, àti ẹ̀ òun ló kàn tó ń láti ṣe. I remember that one very very well kó tó bẹ̀rẹ̀ sí ní sáré. But Herima, my own, ó sọ̀rọ̀ o, kò sọ̀rọ̀ o, wọ́n bá gadget o, wọn ò bá gadget o, ẹni tó yìí jẹ́ number one lọ́wọ́lọ́wọ́ yìí, òun ni olórí àwọn agbénipa ní Tinubu yìí. And gbogbo bí ó máa ṣe kúrò, ọ̀nà tó máa fi kúrò, ó dọwọ́ àwa Nigerians. Gbogbo àwọn tí wọ́n ń sáré kiri ní data boys, àbáwọn tí wọ́n ti ràn lọ́wọ́, tí wọ́n pé wọ́n ti jí owó lé under ẹ̀, tí wọ́n ti sá lọ, Wà ń lo òyìnbó tó ń campaign kí nítorí kó má rí di wọn mú, kó má rí ibi check wọn. Wọ́n yẹn òbú ní òbú completely ní òbú ló jẹ́. But as it is now, as it is right now, under ní bí ọ̀rọ̀ ṣe wà ní ìsìn, a lot of sensitization gan gidi, ah, we really need it gan, because àwọn èèyàn yìí wà ní òkùnkùn o. Bá ṣe àwọn máa sọ lọ rèé, back and forth, back and forth, wọ́n máa raise wọn mọ́, wọ́n máa fún wọn lówó mọ́, ẹ ó máa dàrú mọ́ náà ni. Wọn ò ní jẹ́ káwọn èèyàn kán lè organize ra wọn, wọn ò ní jẹ́ káwọn èèyàn lè wà prepared láti make sure pé come 2027 sẹ́, ẹni yìí láti lọ by all means, by all means necessary, by all means necessary ní Tinubu láti lọ. Nìyẹn tó bá ìfẹ́ náwó o, ibi bí ibì kan láti wá o, because bó ṣe wà yìí nísìnyí, àmọye Nigerians tó lè náwó sí ìlú wọn mọ́, wọn kàn náwó ni, wọn ò lè dé ibẹ̀ mọ́. Wọ́n ti ó ti rí bẹ́ẹ̀ ní Kwara, ó ti rí bẹ́ẹ̀ láwọn ibì kan l'Ondo State, ó ti rí bẹ́ẹ̀ ní gbogbo Benue, ó ti rí bẹ́ẹ̀ láwọn ibì kan ní Plateau, ó ti rí bẹ́ẹ̀ ní Nasarawa, gbogbo Kebbi, Adamawa, a lot, Borno. Ṣebí ok, ẹ̀yin wòran gọ́ọ̀mẹ̀ntì tó ti fail. Àwọn ọlọ́pàá bọ́ta, wọ́n protest pé ebi ń pa àwọn, nǹkan tó àwọn ń gbà ní salary kò tó nǹkan, àwọn ò lè continue báyìí, wọn ò lè dúró bá wọn sọ̀rọ̀. The same government, over 700 láwọn tó ti gbé nípa, wọ́n ti pa ìkókó ní Benue, àwọn ọmọ kókó, wọ́n tì wọ́n sínú ilé, wọ́n dáná sun wọ́n. Mi lè imagine horrific, horrific ikú, ikú gbóná láwọn ọmọ tó mọwọ́ tó mẹsẹ̀, láwọn tí wọ́n ò dáràn, ìran wọn ò dáràn, wọ́n fẹ́ gbélé ayé wọn ní jẹ́jẹ́ ni. Wọ́n jó wọn, wọ́n bà gbogbo ìlú jẹ́. The same set of people, after so many months, over 700, ẹni ẹ rehabilitate wọn, ẹ ránṣọ sí wọn lọ́rùn, ẹ fún wọn lóúnjẹ, ẹ bọ́ wọn, ẹni ẹ sì sọ wọ́n dèèyàn, orí wọn ti pé. Able men, ọkùnrin géńdé over 700 tó ti gbẹ̀mí àwọn èèyàn, ẹni wọn ni wọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ fẹ́ dá wọn padà sínú ìlú. The same set of people láwọn agbénipa, àwọn yẹn, the same day or 2 days after, àwọn yẹn wá yọjú, àwọn ní 400 plus ní ọwọ́ o, àwọn fún yín ní 72 hours kẹfì dá wọn lóhùn pẹ̀lú demands àwọn. Bí kò ṣe bẹ́ẹ̀, àwọn á gbẹ̀mí over 400 people. Ṣé wọn ò lè ṣe? They can do it. Wọ́n ti pa over 200 ní Kwara rí, wọ́n ti parú ẹ̀ ní Benue rí. So wọ́n máa ní over 400, àwọn á gbẹ̀mí wọn in 72 hours. Wọ́n á ṣe é. Tinubu tún máa gún wọn mọ́ra, wọ́n á tún ní wọn rehabilitate wọn, wọ́n á tún release wọn náà ni. Because why? Gbogbo kìíní yìí is for to deny, to continue to deny Nigerians the basic amenities of life. Kò sí health, kò sí school, kò sí ọ̀nà, kò sí oúnjẹ, kò sí mímu, kò sí iṣẹ́, kò sí nǹkan kan. Bẹ́ẹ̀ dẹ̀ ló ń jalè, ó ń jalè ní ìsín tọmọtọmọ ni àwọn lọ́wọ́ award contract fúnra wọn. So people need to really, really be aware of the situation. So tó o bá wà aware, is a must that we have to continue. Bí bẹ́ẹ̀ kọ́, bó ṣe ń boast yẹn, because èmi wò pé ẹni tó fail, tó mọ̀ pé òun fail, we understand, we can see what is going on, we see it, we feel it, don't worry, it's gonna be okay. Lẹ́yìn ọdún 3, and then ó tún ní òun fẹ́ jọ, òun fẹ́ padà síbẹ̀, confidently saying it. Ṣe mọ̀ pé it's gonna take a lot látọwọ́ àwọn aráàlú láti make sure pé kò padà síbẹ̀. Iṣẹ́ yẹn, ó dọwọ́ èmi, ó dọwọ́ yín, ó dọwọ́ wa as Nigerians. Tí ìlú yẹn tá a bá fẹ́ kó gba, ó ti wà lórí iná o. Ìyàtọ̀ wà ní kó gbaná, ó ń jó lọ́wọ́lọ́wọ́ ni kó wá gbaná. Òun ni tá a bá dákẹ́, tá à ń wò, tá kò ń sọ ni, tá kò ń sọ, táwọn èèyàn ò fẹ́ dìde láti make sure pé the right thing is being done, because the right thing must be done, ká lè save ìlú yẹn lọ́wọ́ Tinubu àtàwọn tó kù àtàwọn agbénipa ní Fúlàní tó lọ kó wá, even from El-Rufai, even from Shettima, even from Wike, irú wọn, Akpabio, they must all go.
By force, by fire. N tó bá máa gbà ní o. Òun ni bí Queen ṣe sọ, bó ṣe ajá ló jáde nísìnyí, àátẹ̀ka fún o, àátẹ̀lé, because Tinubu yìí ó ní láti lọ, is a must. That's my little submission.
Ẹ ṣeun gan-an ni.
Bàbá, ọ̀rọ̀ lẹ ti sọ.
Thank you, sir.
Àlè gbà fún Tinubu ni. Gbogbo orí burúkú tí Tinubu fẹ́ ṣe, àlè gbà fún. Àlè gbà fún. Gbogbo àwọn ọmọ wọn náà là ń dìbọn kí wọn bọ́ ṣe ń gòkè. A ti sọ wípé orí platform yìí, psych evaluation center ni a máa ń wo wèrè ń bí. So ìwọ tó bá sọ pé o ti ya wèrè, o ti di wèrè APC, máa bọ̀ ń bí, a máa wọ̀ ẹ́ sàn. So ẹ worú ọmọ Cliff yẹn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ fáyé ẹ̀. Orí ọ̀fẹ́ yìí wà fẹ́yìn tó kù tẹ́ bá fẹ́ repent o. Ṣòye yín, nǹkan tó bá lè mú Nàìjíríà tó lè mú repented Boko Haram mọ́ra, àwa náà máa mú repented APC mọ́ra. Ṣòye yín? So ẹ repoint as APC, ẹ kúrò ní APC. Bọ̀bọ́ yẹn kúkú ti jẹ́wọ́. Bọ̀bọ́ yẹn sọ pé o ò lè support APC kó má jẹ́ wèrè. Wípé gbogbo ọmọ bọ̀bọ́ yẹn sọ náà.
Bẹ́ẹ̀ni.
Bọ̀bọ́ yẹn sọ̀rọ̀, ó sọ̀rọ̀ gan.
Torí wàá rí funfun dandan kò pé ní dúdú.
Ó sọ̀rọ̀ gan náà.
Ó sọ̀rọ̀.
Bọ̀bọ́ yẹn sọ̀rọ̀ náà. Ìjọ ìmọ̀ yẹn bèrè àwọn question yẹn lọ́wọ́ ẹ̀. He said a lot. Nínú nǹkan tó sọ, ó pèdè kan. It was like bóun ṣe wà báyìí sí gan, òun gan need láti lọ rí mental therapist kó lè bá òun wọ ọpọlọ òun.
Kábíyèsí Elédùmarè.
Ọpẹ́ ṣé mọ ẹ mọ nǹkan tó yọ bọ̀bọ́ yẹn, màmá ẹ̀ ló yọ.
Mọ̀mọ́ ẹ̀ ni.
Màmá ẹ̀ ló yọ.
Mọ̀mọ́ ẹ̀ ni o. Ẹ̀jẹ̀ abiyamọ náà pè náà pè lábiyamọ nìyẹn.
Ẹ̀jẹ̀ Ìyá yẹn gbálẹ̀ lọ́wọ́ lọ́wọ́ ogun ayé.
Abiyamọ yìí jókòó tẹtẹrẹ kì í sùn tẹtẹrẹ.
Ìyá yẹn gbálẹ̀, ó gbálẹ̀ lọ́wọ́ ogun ayé.
Tó ti tẹ̀yìn tó tẹ̀yìn gbèrú yọ oníyàá.
Bẹ́ẹ̀ ni, because gbogbo ìtẹ̀ jẹ́ APC, ẹ má jẹ́ kó máàkì ojú yín o.
Gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ kọ́ àwọn ọ̀dọ́ pọ̀, gbogbo ẹ̀yin youth tó yẹ kó máa fẹnu ṣàlẹ̀ jẹ́ ní ẹ, àbí nígbà tẹ́bí wá ń pa yín tó máa wá fún yín ní nǹkan kan, ṣe máa wá máa sọ wípé kẹ má gbà ní.
Gbogbo ìtẹ̀ jẹ́ APC
Ebi ń pààyàn èèyàn, ọ̀tá èèyàn ní kéèyàn wá jẹun ṣáà wá ní jẹ́ ni. Ṣé ti rí ní tó máa sọ ayé yín dà nìyẹn? Ẹ̀yin náà wò bó ṣe ń sáré kiri nísìn, wọ́n fún ní 3 million, ṣe é pọ́ jẹ́wọ́ lójú ẹlòmíì ní síbẹ̀, lójú youth míì sí.
Bàbá.
King.
Bàbá.
Ẹ ní sùúrù, King, ẹ ní sùúrù. Mo ẹsẹ̀ kúrò platform àwọn wèrè yẹn tán sí. Wọ́n bẹ̀rẹ̀ sí pẹ̀tù fúnra wọn. Ẹ má jẹ́ ká tú kínní, ẹ má jẹ́ ká tú, ẹ jẹ́ ká stay together. Ẹ mọ́lé mo kàn fún wọn lépè, mo lẹ́wọ̀n lórí burúkú.
Ìyá.
Ó ní ẹ máa ṣòfò ní.
Ayé wọn mà ti bàjẹ́.
Wọ́n bẹ̀rẹ̀ sí ń pàrọwà fúnra wọn. Wọ́n ti lọ sóòdà ara wọn síta. Wọ́n ti lọ ṣe wọn kò yé wọn mọ́. Kò yẹ ká fẹ́nu ara wọn tún kíní.
Èpè ní.
Wọ́n ti jìyà nítorí tí àwọn platform sun wọn yín.
Èpè pọ̀.
Kò yẹ kí.
Àgàgà orí ìkànnì gbọ́dọ̀ tí wọ́n wá mọ̀ pé ayé wọn ti ta.
Àwọn
Orí ìkànnì gbọ́dọ̀ tí wá sí yẹn, another wàhálà.
Àwọn alálẹ̀ ò lè dáríjì wọn. Àwọn tó ti pa ní country kò lè dáríjì wọn.
Èwo nu wọn ló
Ẹ̀jẹ̀ wọn wà lórí àwọn people yẹn.
Èwo nu wọn ló sí life?
Ọ̀fẹ́ dà pé ọ̀fẹ́ dà
Ẹ má dárúkọ péjì, ẹ má dárúkọ péjì.
Kinní yẹn bọ̀, mo rí pé
Ẹ má dárúkọ péjì ń bí, please. I don't like it.
Ẹ̀mí náà mi dárúkọ page yẹn. Náà mi tẹ̀ dárúkọ page.
Ẹ gbọ́dọ̀ sórí YouTube nìkan, orí ìfẹ́ orí TikTok nìkan kọ́ mo wà, àwọn èèyàn ń gbọ́ wa lórí YouTube, please.
Mi tẹ̀ dárúkọ page, bọ̀ ẹni tó wà bẹ̀ lèmi
Fún ìṣe record ọ̀rọ̀ bọ̀bọ́ yẹn.
Àwọn mo tan YouTube mi lẹ̀, Facebook wà lẹ̀, YouTube wà ní títàn.
Ok, because irú ọ̀rọ̀ yẹn, ó yẹ ká máa replay ẹ̀ ni. Ká máa replay, ká máa replay.
Bẹ́ẹ̀ni, ó wà ní ìkọ́ni.
Káwọn èèyàn lè wà sensitize pé ìwọ tó kàn ń pariwo Tinubu lásán, àwọn kan ń gbowó.
Bẹ́ẹ̀ni, màá post ẹ̀ náà sórí TikTok.
Ìwọ tó jẹ́ pé ṣe ló kàn ẹ ṣe ló kàn ń sọ, ó kàn ń kọ 4 plus 4 tí ò sí nǹkan kan tó rí ń bẹ̀. Àwọn kan ń gbowó, kó tètè ya yá ara ẹ̀ ní brain.
2027, humanity sọ pé ò ní da 2027 o. Ẹ lè kọ́ Tinubu bọ̀ 2027.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí bọ́ọ̀ yẹn sọ, ẹ jẹ́ kí n ṣe analysis sí lórí. Ṣe rí nǹkan tí bàbá King ń sọ lẹ́ẹ̀kan tí mo fi sọ pé kọ́ má dárúkọ, kọ́ má pe kìkì àwọn APC nìkan. Kì í ṣe kìkì APC o, gbogbo àwọn youth náà ni o, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo citizen of Nigeria ni. Ìwọ tó bá ń fún lówó, tó rò pé owó tó ń fún ẹ, tó ti rò pé o ti ń jẹun, Ẹ wo 3 million tó ń fún bọ́ ìyẹn ń sìn, wàhálà ẹ ò lè tán lẹ̀. Ẹ jẹ́ ká bára wa sòdodo. Àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ bá sọ nìyẹn, àmọ́ ó ní network ẹnìkan ń pè é. Ok, wàhálà yẹn ò lè tán lẹ̀. Number one, ó tú àṣírí wọn. Number two, ó ti bá wọn jẹ, ó ti bá wọn mú. Bó ṣe wà yẹn ìsìn, tó bá ń rìn, kó máa wẹ̀yìn ẹ̀ wò ni. Number one nìyẹn. Ǹjẹ́ 3 million tó wá fún ìjọ wá gbọ́ bùkátà ẹ̀? Ìjọ lè fi 3 million gba security tí ó mọ sọ títí dọjọ́ alẹ́? Number one nìyẹn. Ṣó lè máa ó lè gbọ́ fi 3 million gba security tí ó mọ sọ? Ìwọ tó bá jẹ́ pé n tó fẹ́ jẹ, ẹlòmíì máa ní yẹn à bẹ́ẹ̀ èèyàn bá róúnjẹ jẹ, bọ́tẹ̀ èèyàn bá gbóúnjẹ kalẹ̀ ẹ à èèyàn ẹ náà má yẹ ká fàrà gbóúnjẹ ọ̀tá. Wàá gbóúnjẹ míì, wàá padà kábàámọ̀ pé ò bá mọ̀, ò bá má jẹ́, ò bá mọ̀, ò bá má jẹ́. Bó ṣe rí nìyẹn. Ẹlòmíì á máa wà níbì kan, wá ní orí ti ẹnìkan ló gbàbọ̀dé nínú 100 èèyàn tó wà ń bẹ̀, nínú 200 èèyàn tó wà ń bẹ̀, nínú 10 èèyàn tó wà ń bẹ̀. Ó ṣe wá jẹ̀wọ̀ nìkan lórí tiẹ̀ gbàbọ̀dé? Kò sí bí ó ṣe ní gbàbọ̀dé. Ìwọ tó o bá ti mọ ọ̀lẹ ìjẹkújẹ ń jẹ, tó dẹ̀ mọ owó àbẹ̀tẹ́lẹ̀ ń gbà, bó ṣe máa ń rí nìyẹn, lórí ẹ̀ bá gbàbọ̀dé. Nígbà tá à ń ṣe Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation ńgbà yẹn, àìmọye èèyàn, àìmọye èpè. Èmi máa sọ gbangba gbangba, màá ní àdàbí ni o. Tó bá yẹ pé ohun tí mò ń ṣe, mò ń ṣe nítorí pé owó tí mo fẹ́ gbà, àbí anybody ń support mi directly or indirectly, bí mo ṣe máa ń sọ tèmi nìyẹn. Anything tíbikíbi tá a bá ti ṣe èpè, èmi kọ́ mo ní o. Ẹni tẹ́ ẹ lọ ṣe lọ́dọ̀ ẹ̀ àtiwọ́ tó oníkan bá ẹ ṣe, ìwọ ló ní. Àdẹ̀mẹyẹ wọn tẹ̀pẹ́ padà jà. Mélòó mo fẹ́ kà lẹ́yìn Adépèlé? Àkàìmọye wọn tó yẹ pé ohun tí mo sọ sínú ayé wọn, bẹ́ẹ̀ ló ṣe rí sínú ayé wọn títí dọ̀la. Bó ṣe rí nù. Mi ò jẹ́ gbì, màá ní mi ní kú gbì, mi ì jẹ́ gbì o, mi ì sì ní kú gbì. Orí òdodo mi máa dúró sí. Tí n bá fẹ́ jẹ pákò, màá sọ fún yín pé mo fẹ́ jẹ pákò yìí. Gbogbo àgbáyé máa mọ̀ pé ṣó yẹ kó rí bẹ́ẹ̀, sọ pé òun fẹ́ jẹ pákò. Mi ì fi gbìn ín gbé bò, mi dẹ̀ ń gbé pamọ́. Akẹ́tata lójú ọlọ́rọ̀ lèmi, tí bàbá alákú bàbá ọlọ́rọ̀ bá gbọ́, kò sí ohun tó fẹ́ fèmí ṣe. Màá sọ yáyáyáyáyá. Nígbà tí mo ṣe Yorùbá Nation, tí mo dẹ̀ ti rí ibi tí ọ̀rọ̀ Yorùbá Nation ń lọ, tí àṣírí ti kọ́kọ́ tú, kọ́tẹ̀ tó di pé Sowore jáde pé Tinubu ni ariwo wa náà ló gbé Tinubu débẹ̀, ariwo wa ló ṣe kíní kan débẹ̀, ó dá ńgbà náà. Ẹ jẹ́ ká pẹnu pọ̀, ká béèrè pé kí ni Tinubu fẹ́ ṣe. Tó bá ti dìgbà báyìí, gbà báyìí, èmi o màá máa fi mi ì lè kógbá wọlé torí mo ti jáde fúnra mi. Màá máa fi ohùn mi, péèjì mi, èyí máa fi support lọ síwájú country ni. Onímọ̀dé ń ṣe títí dèní. Mo ti sọ fún gbogbo àwọn fans mi tipẹ́tipẹ́tipẹ́, ìlọsíwájú orílẹ̀-èdè èmi ní mo fi wá, mo ti fi wá ìlọsíwájú ìran mi. Ọlọ́run Elédùmarè rínú mi, ó rí ọkàn mi pé tinútinú tọkàntọkàn ni mo fi ṣe. Bẹ́ẹ̀ náà ni màá dẹ̀ tún ṣe ṣe nípa Nàìjíríà, torí ọmọ Nàìjíríà ni mí. Mi ì tí ì gbé páálí Yorùbá dání. Bó ṣe rí nù. So far tí mo jẹ́ citizen of Nigeria, kò síbi tí mi ò lè claim. Mo lè claim pé ọmọ Haúsá ni mí lénìí. Ó tún lè dọ̀tún lẹ́jọ́ pé ọmọ Fúlàní ni mí. Ó tún lè dọ̀tún ọjọ́ 4 tó pé ọmọ Yíbò ni mí. So far tí mo ti jẹ́ citizen of Nigeria, kò ṣe dandan kí n máa fi wá ìlọsíwájú orílẹ̀-èdè mi Nàìjíríà ló kù. So ibi tí mo dúró sí nísìnyí, mi ì ń dọwọ́rú fún yàn. Tí n bá ní ihun tí màá ṣe rèé, ihun tí màá ṣe náà ni màá sọ. Ó ní mi ò fi ní group, mi ò kí fẹ́ àwọn sọ̀rọ̀ group. Ẹ lọ gbọ́ group jọ ká máa sọ̀rọ̀ ṣúkúṣúkúṣúkú. Àwọn tó ń sọ ní group, àwọn máa play ẹ̀ ń ta. Group mi ni mo wà yìí, gbangba làṣà tèmi ń ta. Mi ò kẹ́ ẹgbẹ́ jọ, mi ò kó group jọ. Kò sóhun tí mo tí n bá fẹ́ sọ̀rọ̀ Bọ́lá Ahmed Tinubu tó jẹ́ president Nàìjíríà, ibi tí n ti sọ rèé. Tó bá fẹ́ record mi, record mi. Níbo ló ti sọ? Orí gbangba wálíyà ló ti sọ. Bó ṣe rí nù. Mi ò sọ̀rọ̀ kọ̀rọ̀. Ta ni ẹ tí mo fẹ́ sọ̀rọ̀ ẹ ní kọ̀rọ̀? Ta ni ẹ tí mo máa sọ̀rọ̀ ẹ ní kọ̀rọ̀? Gbangba ni màá ti sọ o. Nítorí bá fẹ́ ṣe ni kó wá ṣe fún mi o. Gbangba ni màá wà tí màá ti sọ. Bó ṣe rí nù. Mi è kó group jọ, mi è sọ̀rọ̀ ẹ̀yìn, mi è sọ̀ṣọ̀ṣọ̀ṣọ̀ lẹ́yìn ẹ̀rọ. Bó ṣe rí nù. So ìlọsíwájú orílẹ̀-èdè mi ni mò ń wá.
Ibẹ̀ náà mo dẹ̀ máa dúró sí títí dì sí. Ibi tó ọmọ Nàìjíríà bá dẹ̀ ń lọ ní ti dáadáa, ibẹ̀ lèmi náà máa dúró sí. Tọmọ Nàìjíríà bá ní Àtíkù òun ní báyìí o, ó yá, èsòbè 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 ni. Tọmọ dẹ̀ ní Peter Obi ní èsòbè, ẹni tó bá ti fà kalẹ̀ ní èsòbè èsòbè èsòbè, mò ń tẹ̀lé wọn lọ nìyẹn. Bó ṣe rí nù. Ìlọsíwájú, new government, ìjọba tuntun, ojú míì la fẹ́. A fẹ́ rí ojú míì as a president wa. Bó ṣe rí nù. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, ẹ bá wa gbóhùn sókè, à ń gbọ́ yín. Ẹ káàbọ̀, mọ́mì wa o. What?
Ẹ kàlẹ́ yèyé.
Mi ò lọ right ni mo ń sè yẹn. No, ẹni tó bá fẹ́ bá wa sọ̀rọ̀, mò ń gbọ́ yín o. Ṣé kí n máa tẹ̀síwájú ni?
Agbádùn yín, máa tẹ̀síwájú mà.
Ẹ tẹ̀síwájú.
Aha, ok. Ẹ jẹ́ ká double tap, ẹ jẹ́ ká double tap.
Ẹ̀yin á ní mo kí yín mà o.
Ah, ẹ kalẹ́ sir, ẹ kalẹ́ everybody.
So kí ni mo fẹ́ fàyọ? Ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, orí gbangba ibi tí mo dúró sí náà ni mo ti ń ṣe program. Mi èé sọ̀rọ̀ ẹ̀yìn, mi ò dẹ̀ kó group jọ. Lálẹ́ àná tí mo sùn, mò ń gbọ́ tẹ́nìkan sọ pé kán lọ máa kẹ́gbẹ́ jọ. Mi ò báyàn kẹ́gbẹ́ jọ o, mi ò báyàn kó group jọ o. Group mi ni mo wà yìí o. Bẹ́ẹ̀ ni mo ti sọ, mi ò ṣí ẹgbẹ́ kankan, mi ò ṣe group kankan. Ibẹ̀ náà ti máa ń tẹ̀yìn gbẹ́rù yàn. Àbùrọ̀lọ́ kẹ́gbẹ́ jọ ni wọ́n máa múra wọn ní méjì mẹ́ta. Àbùrọ̀lọ́ kó group jọ ni wọ́n ti máa mú nọ́mbà ara wọn nínú group tá ti máa pera wọn. Mi ò kẹ́gbẹ́ jọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ tèmi, mi ò sí lẹ́ní group o. Tí n bá wà ń bì kan lénìí, ẹ mọ̀ mi máa búra ẹ̀ ni. Tí n bá ń ṣe nǹkan, máa wá sọ ń gbangba. Mi ò sí lẹ́ní group, mi ò dẹ̀ sí lẹ́ní party kankan. Àti Peter Obi party o, mi ò sí ń bẹ̀. Àti APC party o, mi ò sí ń bẹ̀. AAC, mi ò sí níbì kankan. Ibi tí ọmọ Nàìjíríà bá ti ń lọ ní ti dáadáa, ibẹ̀ ni mò ń lọ. Minus Tinubu, minus APC. Bọ́mọ Nàìjíríà bá lọ sọ́dọ̀ APC, mi ò lọ. Kí n reverse ọ̀rọ̀ mi back. Tọ́mọ Nàìjíríà, bí gbogbo ọmọ Nàìjíríà bá join APC, mi ò sí lára yín. Bó ṣe rí nìyẹn o, mi ò lọ o. So bó ṣe jẹ́ kí n yàn o, kí n yàn, kí n dúró gẹ́ òótọ́ ni, kí n yàn. So bó ṣe rí nìyẹn. Party tó dẹ̀ wà lẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Queen, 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 mo fẹ́ béèrè ìbéèrè tó máa gbówó wá bá yín kọ́ pé owó lélẹ́yìí o, kẹ́yìn náà gbà bóyá bíi.
Bàbá, ẹ má, bàbá, please, ẹ má béèrè irú ọ̀lọ́ mi mọ́. Ó jẹ́ yín ni sà. Please and please, mi ò kí ń ṣe, ó jẹ́ yín ni, kò í ṣe ọ̀rọ̀. Ah, oh. Ẹ jọ̀ọ́, ẹ má fi irú ẹ̀ lọ̀ mí mọ́, please sir.
Mo ń ṣeré ní náà.
No, I don't like it, sir. I don't like it.
Ẹ wo.
I don't like it, sir.
Kọ́kọ́ ni owó kò dáa. Ṣé Queen, kí ló irú kí ló fẹ́, owó wo ló fẹ́, kí ló owó òṣì wo ló ń gbé kiri?
Super K, ṣe rí èmi gan, èmi tí mi ò tí ì lówó yìí gan, APC gbé owó fún mi gan, Ọlọ́run má jẹ́ kí n gbà láyé, torí pé ó padà jọ mú wa ni.
owó ẹkún, owó ìyà.
Èmi ń pa àwọn èèyàn mi o, èmi ń pa àwọn èèyàn o. Ẹ dúró, ẹ dúró, èló náà fẹ́ gbé fún mi tí ó kọ̀ fún ẹlẹ́dàá wọn tó ti kú, àbí tí ó kọ̀ fún àwọn ẹwọ̀n wọn ọmọ tó fẹ́ lọ sí UTM?
Because àwọn tó ń gbà yẹn, wọ́n mọ̀, wọ́n mọ̀.
Ṣé ẹ rí situation country yìí, ẹ má jẹ́ n tàn yín, èmi tẹ̀wé gan, I'm so tired. So that tẹ bá ń wo social media every blessed day, tẹ bá ń wo social media, bí kán ní wọ́n gé orí ọmọ ọdún 6, bí kán ní wọ́n àwọn bandits pa àwọn èèyàn, so that kò sí rónú ìròyìn ìdùnnú kankan. Àwọn gbogbo everybody tó gbogbo ẹni àwọn tó jẹ́ supporter APC, tẹ bá bí wọ́n lọ bí wọ́n bọ̀, ó mọ̀ pé wọ́n ń ṣe ọ̀nà ìgbà wo lè APC bẹ́ẹ̀.
Ẹ jẹ́ ká tap, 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 tap. Kí ló ṣe network yín?
Ẹ má ṣe bẹ́ẹ̀ o.
Kí ló ṣe network yẹn sì so?
Ẹ wò ó, ẹ má bínú.
Ẹ má sọ̀rọ̀ yín lọ.
Ẹ máa sọ̀rọ̀ lọ, bàbá CMB, ẹ káàbọ̀ kan tó dé. Ó lè pé network wọn ló lọ.
Ẹ̀kálẹ̀, àǹtí mi.
Yes, sir.
Ṣẹ́rí, ẹ̀yin ni máa kú, ẹ̀yin ni máa ṣẹ́rí, ẹ̀yin ni máa ké, ẹ̀yin ni máa sọ pé ẹ kú iṣẹ́. Ẹ̀yin ni máa sọ pé ẹ kú iṣẹ́, àǹtí mi. Ìyálòde, ṣẹ́rí, ìgbà mi wà, ìgbà mi, oh, ṣẹ́rí, ìgboro ti dàrú.
Kódà ó ti tán, ìgboro ti tán.
Àǹtí mi, ìgboro ti dàrú. Ṣẹ́rí Cliff tó bàbá tó sọ̀rọ̀ yẹn, ẹ wò bí o ti ẹ wò àti mi àní mo mọ ẹ̀yin kan tún já mi. Àwọn nǹkan kan tó wà tí mi ò túmọ̀, ẹ̀yin kankan tún já mi. Oh God. Wọ́n ṣe ni tí wọ́n gbà láyè. Mo ti wà ní orí platform tó yẹ pé mo jókòó sí comment section wọn báyìí. Mo ń gbọ́ everything. Kí làwọn people yóò sọ? Kí ni wọn ò sọ? Ẹ̀yin kẹwàá níbí báyìí tẹ́ ẹ support good governance. Ẹ̀yin ni máa kú pé ẹ kú iṣẹ́. Ẹ̀yin ni máa sọ pé ẹ kú iṣẹ́. Àbọ̀ gbogbo wọn dà lẹ́nu báyìí. Àbọ̀ gbogbo wọn dà lẹ́nu báyìí. Tẹ̀rí tẹ́ bá rí ẹni tó ń support APC, ẹ̀yin gbogbo ẹ̀ máa wò ó pé ṣé bọ̀bọ̀ yìí wà òkè? Wọn ò wà òkè. Ṣẹ́rí bàbá Cliff yẹn, ṣẹ́rí bàbá yẹn.
CMB.
Ẹ ní sùúrù.
CMB.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yẹn. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n dídí lọ ká ìyá àti bàbá ẹ̀ mọ́lé. Ṣẹ́rí bàbá tó sọ̀rọ̀ yìí? Wọ́n dídí lọ ká bàbá ẹ̀, wọ́n dídí lọ gbé ká wọn mọ́lé. Ó sọ lórí platform, mo wà, mo ń gbọ́. Wọ́n dídí lọ ká ìyá ẹ̀ mọ́ ilé. Ẹ wò ó, ṣẹ́rí.
Ẹ jí sí wa o, à ń gbọ́ yín o.
Àti mi, wọ́n lọ ká ìyá ẹ̀ mọ́lé. Bàbá Cliff yẹn, wọ́n lọ ká ìyá ẹ̀ mọ́lé. Tí wọ́n lọ threaten ìyá ẹ̀ mọ́lé. Wọ́n dẹ̀ fi hàn án. Wọ́n dẹ̀ fi hàn án. Òun ó sọ lórí platform. Mo kàn gbọ́ gbogbo wọn báyìí. Mi ò dẹ̀ comment, mi ò comment. Bàbá yìí, sọ́rí Lewis.
Gbà tó sọ pé ìyá òun ló sọ pé kó má tẹ̀lé wọn mọ́.
Mo bọ́ kẹ́ máa gbọ́ nǹkan tí mo ń sọ. Ṣé o gbọ́ mo máa bá yín pàdé? Mo máa bá yín pàdé. Mo máa wà nínú comment section. Mo máa bá yín pàdé. Ṣé o yẹ yín? Ṣé rí kẹ́ máa lọ síbí? Kẹ́ máa lọ síbí? Lewis, ṣé o pé ó wà bí báyìí? Èmi máa ń wà ní comment section ni. Mo máa ń bá yín pàdé dáadáa. Ṣé rí ṣọ́ṣọ́ṣọ́ tẹ́ ẹ̀ ṣe yẹn, tẹ́ ẹ̀ ṣe kiri yẹn? Èmi sọ ni, èmi sọ ni. Ṣé rí ṣọ́ṣọ́ṣọ́ tẹ́ ẹ̀ ṣe kiri yẹn? Ṣé rí bí báyìí, ibi báyìí? Correctional center náà pé bí. Ṣé mo pé kò sí platform wọn tẹ́ ò sí? Ṣé mo pé mo dárúkọ, ṣé mo pé ẹ wà mí báyìí, ṣé mo pé ẹ wà mí? Kò sí platform wọn tẹ́ ò sí tí mi ò kí ń rí yín. Ṣé rí ṣọ́ṣọ́ṣọ́ tẹ́ ẹ ṣe yẹn? Tẹ́ ẹ bá ṣọ́ra lórí platform yìí, tẹ́ ẹ bá ṣọ́ra, tẹ́ ẹ bá ṣọ́ra.
Ìpè ó mú wọn ni.
Tẹ́ ẹ bá lẹ́wìn, ṣe mo pé mo ń dárúkọ yín? Kò sí platform wọn tí mi ò ti rí yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Mi ò fẹ́ sọ̀rọ̀ ju bẹ́ẹ̀ lọ. Ṣẹ́rí òun yẹn ni kẹ́tí máa ṣe gbogbo nǹkan tẹ́ ẹ ṣe yẹn o. Òun yẹn ṣẹ́rí ń bí ń bí ń bí.
TMB. Ṣé ń gbọ́ mi?
Ẹni sùúrù, CMB, CMB.
Ṣé mo pé mi ò sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ?
Ẹni sùúrù.
Mi ò sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ.
You see me in their platform. Wait, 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 wait.
Because èmi ṣiṣẹ́, èmi lọ sùn. Mo sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ.
You can't say this.
Èmi lọ sùn.
Wait, Lewis is always there. Ṣé òun gbọ́ nǹkan táwọn èèyàn sọ sí platform? Doing church church, what do you mean by church church?
Mi ò sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Àwa máa ń jà káàkiri ni.
Mo ń lọ sùn.
Warrior lèmi. Kò sórí wait, ọ̀rọ̀ tó sọ kò dáa now, it's unfair. But I will not fight you.
Bàbá mi, bàbá mi Lewis, bàbá mi Lewis, ṣe rí ọ̀rọ̀ bẹ́ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ ọlọ́run yẹn kọ́ lẹ́yẹ máa ń sọ̀rọ̀ mi o, ṣe mọ̀.
It's okay by me. It's okay, it's okay.
Lórí Bẹ́ẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ ọlọ́run kọ́ lẹ́yẹ máa ń sọ̀rọ̀ mi o.
Ní platform ta ni? Ní platform ta ni?
Dáàbì sáà ti sọ pé mi ò fẹ́ sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ. Mo sọ pé ṣe rí lórí platform yìí,
No, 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 no.
correctional center níbí.
No.
Mi ò sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ.
Don't say this, don't say this.
Ó dàrọ̀, èmi lọ sùn.
Half information ọ̀dà.
No, ẹ ní sùúrù, ẹ má ti lọ o. Ah, ah.
Ẹ ní sùúrù.
Supporter APC ni.
Ẹ má ti lọ náà, kí ló dé?
Ẹ wo nǹkan tẹ́ni yìí ń ṣe. Ẹ ní sùúrù, Joytin. Ẹ má ṣe báyìí ṣe, ẹ má ṣe báyìí ṣe.
Bàbá fún ẹ ń bẹ wọn bọ̀ lókè padà.
Ẹ wo nǹkan tẹ́ni yìí ṣe.
Irọ́ ewo Lewis yìí, ẹnìkan tí comment pé Lewis lọ́mọ tákù wọn ni o.
Ha, kò sẹ́ni tí ò mọ̀ mí ní orí TikTok. Ẹ ṣe, kò sẹ́ni tí ò mọ̀ mí.
Mo máa ń
Kò sẹ́ni tí ò mọ̀ mí bóyá ọ̀rọ̀.
Àwọn site mi. Mo máa ń bá yín pàdé tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Kò sẹ́ni tí ò mọ̀ mí.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, supporter APC.
Ta ló support APC? Ta ló support APC?
Ah, ó ti ní Ó ní site kí lórúkọ ìyá yìí, ìyá kan wà tẹ́ pé site wa ti jọ pàdé ńbẹ̀ tá a jọ ń fà gbà yẹn.
Stop.
Ṣé rí mi ò ní.
Site ta ni? Site ta ni? Ta ni?
Ẹ jẹ́ ká
Ọ̀rọ̀ wo la jọ sọ ń bẹ̀ ń gbà yẹn? No, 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 no. Mo Irọ́ leléyìí o.
ẹ support APC. Èmi kọ́, ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Brother, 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 Joy, Joy, Joy 10, Joy 10. Èèyàn lè support APC tẹ́lẹ̀, kó sì ronú pé wàdà kó padà. Àwọn míì ti àwọn míì àìmọ̀ àwọn so many
Ọ̀tẹ̀ ní sọ ọ̀rọ̀ ronúpìwàdà lélẹ̀. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí ti ó máa di kíní o.
A lot of people ló vote fún Lewis kò sáré jẹ́ máa ń jà pẹ̀lú ọ̀gá.
Kò ń ṣe Kì í ṣe ọmọ APC ni, ó dẹ̀ pọ̀ ọmọ ọmọ Sowore ni.
Ẹ ní sùúrù, wait, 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 Adikas, wait.
So a lot of people ló vote.
Adikas, wait.
Ọmọ Sowore ni.
Adikas, wait. You see this CMB, irú nǹkan tó ṣe yìí, ó máa ń láì kó fojú olóore kó fi gúngi. Tó bá jẹ́ revolution
Sẹ́yìn ṣe lórí.
Bàbá last one náà bọ̀ lókè, accept my request.
tèmi ṣe, tó bá jẹ́ wait, tó bá jẹ́ tó bá jẹ́ pé revolution, mo lè stop revolution right now.
Ẹ click guys, ẹ máa bọ̀ lókè automatic.
Tó bá jẹ́ pé revolution tí mo ṣe ní online, tí n bá rí èèyàn tó attack mi báyìí, mo ó máa
Lewis, Mr. Lewis, ẹ má dá wọn bàbá yẹn ló bàbá yẹn mọ̀ nǹkan tó ń sọ jàre.
ó dẹ̀ máa dán ẹlẹ́dàá mi. Torí pé ó ń sọ ọ̀rọ̀ ní àná.
Mr. Lewis, ẹ má dá bàbá yẹn lóhùn, kò mọ̀ nǹkan tó ń sọ.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ẹ jẹ́ n sọ tó ṣe
Dáadáa wọ́n pọ̀ mọ́ Sowore lẹ́yìn ni.
Ẹ jẹ́ n sọ ní tó ṣe ṣe bẹ́ẹ̀, torí pé ẹnìkan wà, wọ́n máa ń pè ní Jimmy, Jimmy Against the World is my master. Kí n tún sọ fún ẹ bí báyìí, Jimmy Against the World, ìyẹn Jimmy Against the World, ó wá ń pe máa yẹn ní olórí burúkú torí pé máa yẹn ń support Sowore, ìyẹn CMB yẹn. Mo wá ní no, má ṣe bẹ́ẹ̀ yẹn ṣe. Àtẹ tó ń support Sowore, àtẹ tó ń support Obi, àtẹ tó ń support Àtìkù, nǹkan kan náà ní gbogbo wa. A mọ̀ pé problem tí gbogbo wa náà ní ní Tinubu. Má ṣe é pè fún anybody.
Problem wa.
Èmi tí mo ṣe wà yìí, Obi kì í ṣe enemy mi. Tó bá ti bá débi táwọn èèyàn bá ti ń put Obi down báyìí, máa bọ́lẹ̀ lórí platform yẹn ni. Tí bá débi táwọn bá ti ń put Àtíkù down báyìí, máa bọ́lẹ̀ lórí platform yẹn. Ó mì pé mi ò mọ nǹkan tí mo fẹ́ nìyẹn. The only thing tí mo advocate fún ni pé bí Tinubu máa ṣe kúrò ń bẹ̀, torí pé mo ní kó bá bò Jimmy Against the World. Ṣé gbogbo police station, gbogbo DSS tó ń threaten mi, ṣó mọ̀ pé Jimmy pẹ̀lú àwọn tó ń sponsor owó, tó ń sponsor lọ́ọ̀yà, tó ń guide mi? Tó bá bú Jimmy, tí mo ní má bú Jimmy, Jimmy Germany ló wà. Tẹ́nìtì bá ṣẹlẹ̀, olùdáṣe mọ́kàn dédé ń wá sí online. Àwọn tó ń mọ revolution tí mo ti ṣe ní online, wọ́n lè testify sí. Tó bá yẹ pé wọ́n sọ pé wọ́n pín 3 million, gbogbo àwọn tó ń sọ yìí, Cliff, mo wà
Wọ́n á ti dárúkọ ẹ, bẹ́ẹ̀ ni pé ó wà lára wọn.
Màá wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, òun ló jẹ́ kí inú fẹ́ bí mi pẹ̀lú ohun tí bàbá kinní sọ lẹ́ẹ̀kan, bàbá Ẹ̀sàké. Òun ló jẹ́ kí inú fẹ́ bí mi, bọ̀ tí ara wa ni wọ́n níbí. Tó bá yẹ pé ẹlòmíì ni, ah, èèyàn ò ní lọ scot free lọ́dọ̀ mi o. Èèyàn ò ní lọ scot free o, torí màá sọ wípé màá kọ́kọ́ béèrè pé ṣé èmi ni mo ti ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ni?
Mr. Lewis, Mr. Lewis.
Mo ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ láyé Buhari, wọn fún mi ò gba ₦1 lọ́wọ́ anybody. Màá wá ṣe láyé Tinubu, màá wá gbowó.
Mami Queen, ṣé yóò gbọ́ àtàwà bíbá ẹ má jẹ́ ká sọ pé ẹnìkan Sowore, ẹnìkan Obi, ẹnìkan Àtíkù. Who is Gbé wá ní 2027?
That is just the point.
Bàbá tó ń sọ̀rọ̀, bàbá last born, ó dẹ̀ pẹ́ ṣẹ̀ṣẹ̀ ń débí ni, ẹ̀ṣẹ̀ máa ń wá síbí ni. Ẹ bè lọ́wọ́ ladies. Ìmọ̀ ìtẹ̀mí máa ń sọ ṣẹ́rí èmi, I don't know. Mo máa ń ṣẹ́rí, èmi ò mọ̀dún tó yẹ pé ṣẹ́rí àwọn ọmọ Nàìjíríà, bí a kì í sọ pé àwọn ọmọ Yorùbá, I don't know, mi mọ̀ bí mo fẹ́ ṣe fẹ́ pè. Tí èèyàn ò bá tí ì kó pángolo jọ, àbí kó gbé kinní àwòrán Jésù sẹ́yìn, àbí kó gbé ti Muhammadu sẹ́yìn, ẹ kì í believe ẹ̀. Ní tí ò dẹ̀ dáa dẹ̀ ni. Elédùmarè tó dá kálukú wa, ó ti dá àwọn kan sáàárín kálukú kálukú.
Tó bá jẹ́ pé ẹlòmíì ni mí tí mo sọ yín di jẹun jẹun, tí mò ń gbà yín, tí mò ń gbowó lọ́wọ́ yín, tí mo dẹ̀ ń sọ tó dẹ̀ ń rí bẹ́ẹ̀, ẹ sanwó mi, torí mi ní sọ kó má rí bẹ́ẹ̀, ẹ san án. Ṣùgbọ́n mi ní ṣe é torí kì í ṣe ohun tó fi rán mi nìyẹn. Sísìn ni mo wà á sì mò ń dáná lọ́wọ́. Èmi ò ní bá yín ṣerú ẹ̀. Ẹni tó rán mi níṣẹ́ ti fún tí màá jẹ, tí màá mú dọjọ́ kú, ó ti fi lé mi lọ́wọ́. Àṣekún ló kù, àṣekún. Òye yéèyàn òye kò yé púpọ̀ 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 náà. Ẹlòmíì tó bá kàn ń wò mí nígbà tí mo ń pariwo nígbà tí Buhari náà, ẹlòmíì ṣe máa wò mí ní àánú ọkọ ló ń wá. Ṣó ò rí bó ṣe rí ni? Àwọn ọkùnrin ní máa wà lórí péjì ẹ̀, ọkọ ló ń wà. Mi dẹ̀ tí ọkọ náà láti bí 9 years síbí, mi tí ì rí ẹ̀kọ́ kẹnu sí mi.
Sọ̀rọ̀ kan, ẹ má bínú, ẹ má bínú mà.
Ẹ́?
Ṣe rí àwa tá a
I don't know why tẹ èèyàn mi á kàn wò yín, á kàn jọ́ọ̀jì pé búrú ẹni báyìí ṣe máa rí leléyìí.
Queen, ẹ má bínú mà. Ṣẹlẹ jẹ́ ń sọ̀rọ̀ kan mà. Ṣe rí nínú àwọn tá a máa ń defend jù, àwọn policy tó máa ń gbé jáde, káwa kà á ká máa defend ẹ̀. Ṣe rí tó bá ń sọ Alfadun tó wà ń bí báyìí, tó bá ń sọ Mr. Ọládàpọ̀, tó bá ń sọ Loyatos, àbí kí lórúkọ wọn náà ń lò, tó bá ń sọ kíní, kí lórúkọ máa yìí, last born náà wà ń bẹ̀. Any page wọn, àwa máa ń lọ síbẹ̀. Gbogbo nǹkan tẹ̀ ń kà fáwọn èèyàn kan máa gbọ́ yẹn, àwa ń try láti sọ pé kò rí bẹ́ẹ̀. Nǹkan táwa ń ṣe kákàkiri nìyẹn. Àwa mo mọ ọgbọ́n tó yẹ pé wọ́n máa ń jà Malam Voice, mo kí àwọn náà nínú àwọn tó yẹ pé ọ̀gá ni wọ́n. Tí bá rí Malam Voice tó bá ń takò èèyàn báyìí, ọkàn máa balẹ̀, máa dúró sẹ́yìn báyìí pé kò sí nǹkan tí mo fẹ́ sọ again tí Malam Voice ò mọ̀. Gbogbo àwọn tẹ̀ ń sọ yìí, clip yìí kò lè defend, kò lè stand the Malam Voice náà tó ń gba 3 million. Gbogbo àwọn yẹn láti jọ debate tipẹ́tipẹ́. I don't know why you come up with this. Táwa bá ń sọ adúrú nǹkan tá a ti fún àní online yìí fẹ́ kó tán ti fẹ́ fi mú èèyàn, tán ti fẹ́ fi mú wa, tán ti fẹ́ fi mú wa, tán ti fẹ́ fi mú wa mọ́lẹ̀. It's not done for you to say this thing. It's not done.
Mr. Levy, ṣé mo lè sọ nǹkan kan quickly?
Afádùn.
Hello? Ṣé mọ̀ pé ẹ mọ̀ nǹkan kan, ẹ má bínú wa kó ètò. Ṣé mọ̀ pé àwa kan wà, ìtorí ẹ̀ lẹ máa rí pé tí n bá wà lórí platform yìí, tí opposition bá wá, bá ní pé ẹ má jẹ́ kán jábọ́, ẹ má mute wọn, because nǹkan tó máa ń ṣe fún wa ní ọ̀dọ̀ wọn nìyẹn. Tá a bá lọ sọ́dọ̀ wọn, ẹ èmi yìí, ẹ lè rí mi lórí platform wọn, mo lè wà ń bẹ̀ fún wákàtí 3. Kò sí tán ṣe lè bú mi tán ní pé ọmọ àlè ni mí, kinní kan, mi ní sọ anything. Wọ́n máa ń wá opportunity láti drop yàn. Ẹ lè rí mi lórí platform wọn kí n má sọ̀rọ̀, kí n má sọ anything, kí n news, kí n kàn wá ń bẹ̀, àwọn type comment section. Ọ̀pọ̀ mi, gbogbo nǹkan tó ń sọ ń bẹ̀ pé mo agree sí. Tó bá ti gbà tó bá fún mi mic, bóyá sọ tiẹ̀ ni màá debunk gbogbo nǹkan tó ń sọ. So èmi mọ̀ pé Mr. Lewis, ìgbà míì tó máa ń roast mi báyìí lórí platform wọn, Mr. Lewis náà máa wà ní comment section. So èmi ò dẹ̀ kí bá wọn play gbogbo àwọn politics tó máa ń play pé ẹ máa máa búra yín, ẹ bá àbò yìí máa gbẹnu dákẹ́ ní kẹ́ máa sọ anything, máa ṣe message mo fẹ́ pass láti pass ẹ̀ sáwọn tó ń listen.
Àfò.
Ṣẹ́gẹ̀.
Ẹ bá wà ní platform àfò, kò sí pé tí ò ní iṣẹ́ fún yín lẹ bá wà against APC.
Àáfò ní ẹ bá gbèrú mi wá sórí platform gbogbo kọ́tà ẹ gbọ́ kọ́tà wá.
Kódà nígbò tí rí mi ní trouble wọn báyìí, kò jẹ́ kí n wọlé mọ́. Torí èmi
Ló pẹ́ máa ń rí Mr. Lewis in platform wọn, kò mí pé kí lorúkọ ẹ o, ṣẹ́gẹ̀. And sometimes náà, ẹ lè pass message yín fẹ́pẹ́ ní pass ẹ̀ aggressively, because àwọn náà ní monopoly lórí platform wọn yẹn.
ẹ máa Wọ́n máa ti group ara wọn, àwọn tó jẹ́ APC member, kódà especially diaspora, wọ́n ti máa group ara wọn. Kò wá sí nǹkan tí ibẹ̀ ní mo wà níjọ́ kan tó
No, what CMD said is not true. The fact that you are going to people's platform kò mean pé ẹ̀ ń support wọn o.
Lewis, ẹgbọ́n nǹkan ṣe tó wà ń bẹ̀ tẹ́lifù pàkó tẹ́ ń sọ yìí.
Mo mọ ṣé ẹ mọ kan tó ṣẹlẹ̀? Mo máa ń rí CMD náà lórí platform wọn. Tán bá wọ platform wọn báyìí, CMD máa kọ́kọ́ gbé gbogbo wọn ṣépè, ẹ get? CMD ò ní lo 2 minutes lórí platform yẹn kan tó já CMD bọ́, ṣe get? But èmi yìí, kò ń ṣe tactics CMD ń lò lèmi á lò.
Ẹ kọ́kọ́ máa bá a play tí wọ́n ń ṣe náà.
No, mi bá wọn play nǹkan tó ń ṣe o. Màá mute mic mi, mi ní dá wọn lómi ní sọ anything. Tó bá ti bóyá is your turn to speak, ẹ get? Ìgbà yẹn la máa debunk wọn, á dẹ̀ yọ wá.
Ẹ ṣe rí Ọlọ́run, ẹ̀rù wọn máa ń bà mí bí wọ́n ṣe máa ń defend Tinubu láwọn àfọyẹ.
Ṣé àfò? Ó tún máa ń ṣépè.
Ẹ̀rù sì máa ń bà mí.
Ẹ̀rù á máa bà mí pé hey, bó làwọn yẹn ṣe ní àlàbá
Ṣé ẹ mọ ẹ mọ tó ẹ mọ tẹ ẹ mọ ṣe rí ibi tẹ́ ti mọ̀ pé àfò yẹn ó ń ṣiṣẹ́ fún àwọn Tinubu ni pé tẹ́ bá lọ wo gbogbo àwọn tó máa wà ní tàbí group rẹ̀ ni mo wà níjọ́ yẹn, mo wà níbi iṣẹ́ ni. Bí woman yẹn ti sọ̀rọ̀ láti bẹ̀rẹ̀ pé ẹ̀yin ọmọ Nàìjíríà, all the youth in Nigeria, they are all lazy. Mo ní àwọn ọmọ inú máa lazy. Mi tẹ̀wé, mo wà níbi iṣẹ́ ni mo fi ń bá yín sọ̀rọ̀ ẹ̀. Mo wá látòdìdí Ìbàdàn wá sàkúrẹ́ bíbá ẹ̀ mọ iye tí mo fi repo sí mọ́tò mi ni, ẹ mọ iye tí mo spend lórí mọ́tò ni. Ìgbà yẹn, ẹ jẹ́ kí n bọ́ọ̀sì brain APC pé APC ṣẹ̀ṣẹ̀ APC ń ṣe ọ̀nà wọ́n ṣẹ̀ pé ọdún tó lọ yìí ni wọ́n bẹ̀rẹ̀ ọ̀nà tán ṣe. Nígbà wọn calculate pé kí náà fẹ́ fi ṣe campaign fún ọmọ Nàìjíríà tí ò sí ìrẹ́ tán fẹ́ fi campaign mọ́ ọ̀nà Ìbàdàn sí Iléṣà. Ibẹ̀ mo ti sọ fún wọn pé sẹ́yìn mọ iye ìgbà tí mo fi rí Ìbàdàn sí Iléṣà, torútorú náà fi ń ṣiṣẹ́, àti Sunday àtòru náà fi ń ṣiṣẹ́ láti fi lè make up.
Ọ̀nà Ìbàdàn sí Iléṣà tó yẹ pé ó dàbí pé Jonathan ló da ọ̀nà yẹn gbà yẹn tó.
Ló wọ́n tẹ̀ tí ń ṣe àwọn APC yẹn ti ń ṣe other side yẹn wọ́n ti ń ṣe báyìí.
Wọ́n ti ń ṣe báyìí.
Àní tòru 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 tòru, wọ́n ṣiṣẹ́ lóru, wọ́n ṣiṣẹ́ ní Sunday láti fi lè make up pé ọdún kan tó kù yìí sẹ́ àwọn ọ̀nà ọ̀nà tẹ́ bá máa rí wọn báyìí, wọ́n máa wá defend pé ọ̀nà tí ó sì Nàìjíríà láti ẹjọ́ wọ́n ti ń ṣe. Tẹ́ bá sọ̀rọ̀ circular road, ẹ dúró sẹ́mi tí mo wà níbàdàn ẹni kí n lọ wọ mọ́tò circular road tí mo máa ní mo ń lọ Kàlábà. Èyí tí màá wọ mọ́tò Kàlábà níbàdàn nígbà tí màá fi máa lọ Kàlábà sí máa padà sí mo lọ wọ mọ́tò Kàlábà.
Àlọ́ máa ń fọ́ ní o. Ẹni tó wà lọ́sùn State kó wá mọ ẹni yẹn yóò máa rin ọ̀nà coastal road.
Ọ̀rọ̀ lọ sí coastal road, ó ń lọ.
Ń lọ Kàlábà kí wọ́n
Ó fẹsẹ̀ padà lọ sí Èkó. Ó wà
kí wọ́n gbé mọ́tò, kí n gbé mọ́tò Lagos from Ọ̀ṣun, 15,000 ní kọ́kọ́ lọ sí Lagos, 15,000 á lọ Kàlábà.
Tó dà ṣe rí, èmi mọ̀ nǹkan kan dájúdájú pé èmi mọ̀ nǹkan kan dájúdájú.
Ṣe rí orí afẹ́fẹ́ tá a wà yìí, ẹ má bínú ìṣẹ́jú kan, ẹlòmíì máa ń rò pé ó fẹ̀, kò fẹ́ o. Orí afẹ́fẹ́ tá a wà yìí, orí TikTok, bó ṣe fẹ̀ tó, ìkò fẹ̀ kankan. Tí ìkankan nínú wa bá ṣe wà ń bì tó ń bá ń fún lówó, bọ́n ṣe ń tú àṣírí wọn ṣe ń tú yìí náà ṣe sọ. Mo ti wà lórí program wọn rí, mi ò comment, mi ò wá sókè, mi ò tẹ̀ lọ, mi ò mi láti máa gùn ké ànádá kìíní torí mi ò rìn níbi tí èmi ò ti lè ṣépè. Ẹ̀hẹ́, mi ì lọ bẹ̀. Bí tí má ti lè ṣépè, mo máa ń lọ, mo ṣe rí nù. So lọ́ní à queen yẹn a máa fún lówó, ó láìkó owó, ó máa láìkó bó ṣe wà yẹn, owó kọ́ ló fi ń túnra ṣe ni. Ibẹ̀ náà ti ń dára fúnra wọn náà ń sọ fúnra wọn náà ń dára wọn pé ó mọ́ ni o. Nígbà Yorùbá Nation, kéé gbọ́ kéé gbà o. Tó bá ti ní òun ṣe ni yóò ṣe, bóyá kéèyàn ṣe máa mọ̀yàn nìyẹn. Tí n bá ní mo nídìí owó lénìí, kìí ṣe pé tẹnu mo mọ àwọn fans tèmi ó pè, kìí ṣe pé màá wá síbí. Tí n bá fẹ́ wá síbí wá tọrọ owó, orí cyberspace mi ni mo wà, mo lè tọrọ owó ńbẹ̀ tí ò sí ìjọba kankan tó máa mú mi sí, tí ò sí anybody tó máa mú mi sí. Ẹ ràn mí lọ́wọ́ o. Àmọ́ mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn tó ní ilé ayé. Kò sí fans mi kankan tó máa ní Queen béèrè nǹkan lọ́wọ́ àwọn rí nínú WhatsApp ni, nínú orí program ni. Mi ò ever, ọdún 7, odidi ọdún 7 mo fi pariwo Yorùbá Nation, kìkì Yorùbá Nation nìkan. Kò sí fans mi ọ̀hún. Mo tún sọ lórí afẹ́fẹ́ kó bọ́ síta pé mo gbé bùkátà, mi ò sí lára media tó ń gbé bùkátà ẹ̀ wá sórí social media. Mo ní o, mo ní bùkátà o, ṣùgbọ́n àwọn tó ní ilé ayé mọ̀ bó ṣe bá mi tó mọ̀ ṣe bá mi di níbi tó ti bá mi di. Mi ò ever, ọ̀nà òsì ní jẹ́ mi ì gbé wá sórí program rí. Mi ever láti ọdún láti tí mo fi pariwo Yorùbá Nation, mo fẹ́ lè sọ pé èmi nìkan ni mi kì í celebrate birthday mi lórí social media. Ǹjẹ́ tún gbọ́ mi? Mi ò celebrate ọmọ mi pé ọmọ yìí ní birthday ọmọ mi kí wọ́n máa fi ṣáì gbowó. No, èmi gangan ọmọ December lèmi. Kúnyàn ọjọ́ wo ni birthday ẹ̀ máa ná? Ọmọ December ni mí. Ẹ kò máa celebrate mi. Tó bá wò ó lè mú on the 1, bómi ẹ̀ kò mú on the 2, bówó ẹ̀ kò mú on the 3. Bí n bá parọ́, kí àwọn fans mi kan já mi pé orí àwọn èèyàn wà lórí YouTube tó ń gbọ́ mi, wọ́n wà lórí Facebook tó ń gbọ́ mi, mo tàn sílẹ̀. Mi ò ever celebrate ara mi rí lórí cyberspace mi rí tí wàá ya gèlè. Àìmọye media tó máa ya gèlè, èmi lọ́jọ́ bí mi tó máa ya gèlè sórí láti máa fi tọrọ bára wọ́n ṣáì indirectly bára òun ni.
Kí n tó bẹ̀rẹ̀ sí í ṣe program, ṣé mi wọ́n bí mi sáyé ńgbà náà ni? Bí tèmi ń gbé làkàyè tèmi lọ nìyẹn. Ẹlòmíì máa lo avenue pé èyí lọ́jọ́ bí mi láti fi tọrọ bárà. Àwọn ayé gèlè mi ó de fìlà. Èmi, today is my birthday. Bó bá sọ bó jẹ́ 2 naira ni wọ́n dájọ́ fún ẹ, òun tọrọ bárà ni with style. Bó ṣe rí nu. Èmi máa ní ọmọ December ni mí o. Ìwọ ó lè wẹ́ kó mọ́ the two. Kò ní happy birthday kọ́ sí orí comment section, mo ti wà okay. Bó o bí o sì kọ́ gan, kò ṣe nǹkan kan. Bó ṣe rí nìyẹn. Directly, indirectly, èmi èyí tọrọ bára mi ń tọrọ lọ́wọ́ mi ń tọrọ kan lọ́wọ́ èèyàn. Mi ń lọ avenue pé mo ní fans. Kì í ṣe tẹnu mo mọ fans tí mo lè pè lẹ́yìn pé mo nídìí £5,000 tí ó kà lé mi lọ́wọ́. Ọlẹ́dùnmọ̀rò ní jẹ́ ìpè pé kó wá fún mi lówó. Mi èé gbéra mi sọ́ndẹ̀ èèyàn pé tẹ ẹni tó ti fún mi ní nǹkan torí bẹ́ẹ̀ orí mo fi máa ń sọ̀rọ̀ yaya tẹ́lẹ̀ mi fi gbọ̀rọ̀. Tó bá yẹ pé mo gbéra mi sọ ẹ ọ́ndà fans kankan ni, màá ti sílẹ̀ ẹnu mi tipẹ́. Wọ́n á ti fọwọ́ gbóhùn lẹ́nu tèmi láyéláyé. Wọ́n á ti fọwọ́ gbóhùn lẹ́nu mi. Wọ́n ní àwa là ń fún lówó. Á padà lẹ́yìn ẹ̀, bá ti padà lẹ́yìn ẹ̀ kéde àwa nígi lẹ́yìn ẹ̀. Kò ní dáa fún igi lẹ́yìn ayé, igi lẹ́yìn ò ní dáa. Kí ló kàn mí pẹ̀lú wọ̀nyí? Òdodo lèmi máa sọ. Ìwọ tí n bá ń ṣe program mi, tó bá wù ẹ́, tó bá fún mi ní ₦1, màá kí ẹ, màá dẹ̀ ṣèwúre fún ẹ. That's it. Màá ṣèwúre tèmi fún ẹ, ṣùgbọ́n kí wọ́n sọ pé mo èyí lọ́jọ́ bí mi o, today is my birthday, ẹ wá celebrate mi o, mo fẹ́ tọrọ bárà nìyẹn. We style. Yes, mi ò ṣe. Èmi nìkan ni media tí òun celebrate birthday lórí social media. Mi ò ṣe é rí láyé mi, mi ò sì ní ever ṣe é. Bó ṣe rí nu. Mi èmi kankan ò ṣe débi tí màá sọ pé ẹlòmíì àti ní ọmọ ìkan lára àwọn ọmọ mi ń ṣe birthday lénìí látòrí sọ pé ẹ gbà fọmọ yín, ẹ gbà fọmọ yín. Ṣé kó tó bímọ ẹ, gbà tó bímọ ẹ, ṣé o ò celebrate ọmọ ẹ ni? Bó jẹ́ gàrí ló bù sínú gbá fọmọ ẹ, ṣọmọ ẹ ò mú ni? Èwo ni bára? Èwo ní directly bára? Bó ṣe rí nù. Èmi máa ń búyàn. Ẹni tó bá ń búyàn, ó máa ń wà very very careful. Bó ṣe rí nù. Kò sí ohun tèmi ò lè fi búyàn. Kò sí tí tèmi ò lè fi búyàn, kò sí. So mi ní rìn níbi tó àti fi tó àfi wá bú mi, tó àfi rí nǹkan kan fi bú mi. Bó bá bú mi pé ojú mi ugly mù tẹ̀tẹ̀ ni mí, kò ṣe nǹkan kan. Kò fine, kò ṣe nǹkan kan. Ẹlẹ́nu ẹlẹ́jọ́ wẹ́rẹ́, kò ṣe nǹkan kan. Ṣùgbọ́n pé wàá wá bú mi pé kinní kan àwa là ń bọ́ ẹ, màá yà kú sí ọmọ Ondo State. Ọmọ Ondo State lèmi, Èkìtì mọ́ Ondo State. Bó lóúnjẹ bá gbóúnjẹ dání, màá fi àìjẹ tèmi, màá fi dá lọ́rùn ni pé sọ́mọ àlè. Bó ṣe rí nù. Láyéláyé èmi èrìnrìn ìyá mi èrìnrìn ìdọ̀tí o. Ebi ò dẹ̀ pa mí, mi ò dẹ̀ yó. Mi ò kìí ṣe tẹnu. Ondo State tó máa lójú kòkòrò á jẹ́ pé ọmọ àlè ni, kìí ṣe tẹnu, ọmọ àlè, bastard ni, bastard gidi. Nǹkan èèyàn jọ mí lójú tó hẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó ní ni. Bàbá, ẹ má bínú, ẹ máa sọ̀rọ̀ yín lọ o. Ọlọ́run ní jẹ́. Volume yẹn lò ó. Ẹ yọ speaker yín àbí máìkì yẹn.
I need this to work.
Ó rẹ̀ kó better. Bẹ́ẹ̀ ni. Ṣó wà òkè ṣá, àbí ọ̀dọ̀ mi ni yóò ti lò? Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ń gbọ́ lórí péjì o, àbí ó lò?
Voice wọn lò, voice yín lò.
Wọ́n ló lò ó.
Àgbọ̀yìn. Àgbọ̀yìn.
Màá sọ̀rọ̀ sókè dáadáa. Ṣé rí bá a ṣe ń sọ pé platform tá a fi máa ń pàdé, which I don't want to mention, you know better. Pé ẹ jọ̀ọ́, ẹ bá wa support platform, ẹ bá wa ṣe everything. Ṣé mọ̀ pé wọ́n take advantage nǹkan yẹn? Ó fi di pé other people wọ́n wá torí wọ́n donate sí platform. Even ó tó time kan fún iṣẹ́ ìgbọ́ platform tó yẹ pé àwa la máa sọ pé ìbàjẹ́ Tinubu nìkan là ń sọ. Àwọn tó ń donate owó sí platform, Wa ń bẹ̀. I was looking for the host pé irú èèyàn wo lélẹ̀. Wọ́n tún lọ gbé moderator wa fún pé kó máa moderate. The last day tí mo sọ̀rọ̀, ẹni tí mo moderator yẹn, ìyẹn ló fà á tí mo fi come out. You see, kò sí nǹkan téèyàn lè ṣe nílé ayé yìí, àṣepamọ́ ló wà, àṣegbé kan. I decided myself láti wá síta. Kò sí anybody tó rán mi. Owó ara mi mo fi ń ra data. Time mi ni mo ń exhaust. Tí bá ń ṣiṣẹ́ lọ lórí ibi tí mo ti ṣiṣẹ́ fún mi kan máa ń lù sígbà mi. Tí bá ń drive kan báyìí lórí ibi tí mo ti ṣiṣẹ́, màá make sure pé mo contribute. Tí mo believe pé energy tí mo lè ṣe lélẹ̀, nǹkan tí mo lè put sínú Nàìjíríà lélẹ̀. So nínú àwọn nǹkan tẹ́ ń sọ yìí pé kán máa rà wá, kán máa fún wa ní kinní. Ìgbà kan tó wà ní ideology mi, ìsọ tó sọ, mo máa ń sọ pé tán bá fún ní nǹkan pé kó gbà á. Àwa la mọ̀ pé ta dúró pé à nígbà kankan because díẹ̀ tọ́lọ́run fún wa, à ń jẹ́ nù ẹ̀, à ń sọ̀rọ̀ nù ẹ̀. But àwọn kan wà tó yẹ pé ní everybody ló ní price, ẹ tán bá fún ní nǹkan kó fi ọgbọ́n ṣe. Ṣùgbọ́n gbogbo àwọn táwọn sọ pé kán fi ọgbọ́n ṣe yẹn ní lesson tí mo learn within a week mo ń sọ yìí. Wọ́n ní ìyẹn ló pa padà sọ́rọ̀ Yorùbá pé tẹ́nu bá jẹ ojú á tì sọ̀rọ̀ òdodo mọ́. Ó máa hard ẹni tó bá jẹ láti sọ òdodo. Let's just be sincere, ká sọ lóòótọ́, ká bára wa sọ̀rọ̀. Ìyẹn mo fi dúpẹ́ fún Ọlọ́run. Pé mo wà fún mi lọ́fà o. Somebody even told me pé kí n kúrò Nàìjíríà. Máa gbé mi travel out, I should leave the social media. Tí mò ń sọ fún ẹni yẹn, mo call it out pé Ọlọ́run bá mi ṣe. Bí pé bí a pé ìgbéraga iṣẹ́ £2,000 or $2,000, Ọlọ́run ṣe ṣe wọ́n láyé mi. Mo jáde. Kì í ṣe pé kó má rò bóyá ebi ń pa mí ni mo fi wá lórí media. But nínú ìlú tí mò ń gbé, mo rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, mo rí àtúnjẹ àwọn èèyàn. Mo fi jáde. And whatever I said, ni pé mo hide identity, ni pé mo hide ilé mi. Tí bá ṣe sọ, máa give example bí kìíní yẹn kó ṣe rí. Níwájú Ọlọ́run àti nǹkan tí mo ní búra.
Kí ló fẹ́ mú?
Ìjọba tó wà nílẹ̀ yìí, whether
Mú kan tó fẹ́ mú kíá. Mi ò gbúdọ̀ rí kíní ẹ̀ tó bá ti ń ṣí kó máa kó síbì ni o.
Ìlú yìí ń bàjẹ́ sí. Tinubu wá ba ìlú jẹ́ báyìí kọ́tà ìfowópamọ́ pamọ́ káàkiri. Ó ń ba ìlú jẹ́. Ojoojúmọ́ ayé kan tí bá ti jí lórí topic yẹn, padà sínú revolution kìíní mi, revolution mind. Ojoojúmọ́ tí bá ti jí, mo ń gbọ́ ní ìlú nípa Nàìjíríà. Àwa nǹkan rere dẹ̀ làwa fẹ́ máa rí, lórí nǹkan rere inú ẹ̀ làwa fẹ́ máa sọ nínú ìlú ìlànà tí ń ṣe dáadáa. Ṣùgbọ́n ẹni tó ń ṣe dáadáa, let me just tell you the truth. Ọlọ́run tó fẹ́ kúra àpẹ́ kí n sọ̀rọ̀ yìí. Ara mọ́mì tó bí mi dá ní last week, ìyá tó bí mi. Àbúrò wa ló gbé wọn lọ hospital. Àbúrò mi tó gbé wọn lọ hospital yẹn, ó dẹ̀ ń dúró de pé kán rí mi, ó dáago 7 kan tó rí mi pé. Ìgbà ni mo tó lè send owó. Ní alẹ́ ìjẹta yẹn, mò ń ké pé mummy mi bá gbọ́dọ̀ ni mo pa pé bá pé nǹkan kan ṣe ọ̀tá mi, ta ló fẹ́ sanwó hospital yìí níbi tán gbé yín lọ yẹn? Tẹ́mi bá wà okay, tí àwọn tó kù nù family mi ò bá wà okay, do you think I'm okay? Ọ̀kan náà ni gbogbo wa. So this revolution tí mo sign fún, I've already put myself in it. Kì í ṣe pé bí a fẹ́ mo wá ṣeré online, if you don't know, PND. Kì í ṣe pé mo wá ṣeré, mo wá ṣeré rárá rárá. Who has nothing has nothing to lose. Gbogbo èyí ní ṣe yìí lọ àti file tó ṣì ń file against me àti DSS tó ṣì ń pè problem. Mo ń dúró lórí ìdúró pé Tinubu kò ṣe nǹkan kan sínú ìlú ìwọ̀n bá ìlú jẹ́. Anybody want to attack me, no problem. Ó ń ba ìlú jẹ́. If you think you have anything that this man has done that is benefit the masses, come and tell us. Wá sí òkè, kò sẹ́ni tó máa bá ìjà. Ibi táwa dúró sí nìyẹn. Wá sí òkè kó wá sọ fún wa.
Ta ló ń sọ ta ni?
I do engage people.
Do engage people for real, yẹn kì í ṣe problem. Pé ẹ má sọ báyìí. Irú àná sì nǹkan tá a lọ sọ níbi tí bọ̀bọ̀ yẹn sọ, Àyìndé náà wà ń bẹ̀. Àwọn èèyàn sọ pé wọ́n ti change law pé téèyàn bá forge certificate, ó máa wọn ò lè yọ lórí president. Tá bá wà láàrin ara wa gbà, á máa ní ẹ má máa mú yẹn jáde ní point wọn, kò sínú constitution, kò síbi tán ti fi yẹn sí. Ẹ má wàá lọ síta kọ́ máa lọ́wọ́ àdìwá mú pé ó sọ báyìí.
Wọ́n ti fi sínú constitution o.
Afadu, is it true or not?
Ó ti wà nínú constitution Nàìjíríà.
Ó ti wà nínú Electoral Act tó ń ṣe amend. Wọ́n sọ pé pre-election matter ni. That is pre-election matter that it cannot be done after the election.
So just that word.
Kò sí problem. Ok, mummy wa.
Kì í ṣe nǹkan tó le, kì í ṣe àwọn nǹkan tó le ní àáfà àwa wá pé this is it. And tó bá rò bóyá mo new lórí platform yìí, I didn't new. It's more than a year tí mo ti wà níbí báyìí. The last day kan tí mo wá níbí báyìí, níjọ́ kan tó ń ṣe pé Fáyìndé ká sọ pé ó tó èmi àti Make Nigeria Great. A lè ṣe pé àjà kúrò níbí báyìí, àjà níwájú Ọlọ́run àti èèyàn. We always come, wọ́n wà comment section. Even tó bá sọ program tí wọ́n ṣe lórí 5 days, 7 days, a week, 2 months ago, màá máa dá yín lóhùn, ẹni báyìí ló sọ̀rọ̀, ẹni báyìí ló sọ̀rọ̀ báyìí. A máa wà comment section. Not that we leave the platform. But in the conversation tó bá wà mí báyìí, kò sí nǹkan tí mo fẹ́ defend. Tí Malam Voice bá wà lókè mí báyìí, tí opposition bá wà mí báyìí, I will máa wà sálẹ̀. Kò sí nǹkan tí mo fẹ́ mọ̀ sí lóyà sọ̀rọ̀ tàbí loyalty, mi ò mọ orúkọ tó ń lò dáadáa.
Loyalty náà ẹ kíní ni?
Bèbí lórí kíní báyìí máa mọ̀ wọ́n.
Humanity.
Loyalty, yes. Kò tó bá wà lókè, kò sí nǹkan tó humanity tó tẹ̀ kí máa engage. To just say the truth, for like the engagement humanity, àwọn máa ń jà. Tó bá ti wá pẹ̀lú ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká sọ fún ọ pé kò rí bẹ́ẹ̀, bó ṣe rí nìyẹn. Tí bá ti rí àwọn warrior lókè, I go to another platform. Tí bá rí pé warrior náà ti wà nígbà yìí, I leave that place, I go. So that propaganda yẹn kò ní á lè máa reduce, propaganda yẹn ò ní lè pọ̀. Tó bá yẹ pé ká ṣe kinní ni, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ níjọ́ Monday. Wọ́n ní wọ́n ṣe student kinní technical education yẹn, wọ́n dẹ̀ spy flood kinní yẹn tó yẹ pé ṣé ti sọ pé ṣáà
Kíní yẹn lóòní. Àwọn tó wà ní orí kíní wọn gbọ́n tẹ́ ẹ̀ sọ. Àwọn tó wà lórí Facebook, àwọn tó wà lórí Facebook náà, wọ́n náà wọ́n gbọ́n tẹ́ ẹ̀ sọ. Bóyá kẹ́ bọ́ sílẹ̀ kẹ́ padà wá. Àwọn tó wà ní orí Facebook wọn gbọ́n tẹ́ ẹ̀ wí. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ lọ kí wọ́n tó padà. Ẹ lọ sórí WhatsApp yín kẹ́ wá padà wá. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ, tí wọ́n bá sọ wípé ẹlòmíì mọ, ó mọ ojúṣe ẹ̀, ó mẹ̀tọ́ ẹ̀. Bí Wàsíù Àyìndé ṣe ní owó tó, àwọn fans ẹ̀ ń fún lówó. Bó bá ń jó, wọ́n ń ná bundle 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 owó wọ́n ń ná fún. Àìrí kan ṣe àtàhún ló ń ṣẹlòmíì, àtojú kòkòrò ẹlòmíì. Ẹni tó fẹ́ ṣe nǹkan, ojú kòkòrò ń wà lára ẹlòmíì tó ṣe program, ẹlòmíì tó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ojú kòkòrò torí bambi àlà alábà àmúṣa ló gbé wá sí orí social media. Ìyẹn number one. Ṣùgbọ́n gbogbo comedy Èkó mi,
Last one tó wà mí báyìí.
Ẹni sùúrù sà, gbogbo comedy Èkó mi, téèyàn bá ń sọ̀rọ̀, èèyàn máa appreciate nǹkan téèyàn ń sọ. Ah, téèyàn bá ń ṣe nǹkan tó ń dùn mọ́yàn nínú, tó yẹ pé nǹkan tẹ́ni ń ṣe òdodo ló ń sọ, mo dẹ̀ like ẹ̀. Why? Àìmọye fans mi tó bá sọ pé, "Queen, mi ì mọ káàdì rà, mi ì mọ bó ṣe ń ra gift fún ẹ o, fún mi l'account number ẹ," tí màá dẹ̀ fún wọn, tá dẹ̀ fún nǹkan tó bá wù wọ́n pé, "Ah, owó tí mo fẹ́ fi ra rose fún ẹ nìyẹn, owó tí mo fẹ́ fi ra money gun fún ẹ nìyẹn." Kò ṣe nǹkan kan, ó ṣe láti inú ọkàn ẹ̀ ní. Lórí YouTube, mo fi gbẹrú mọlẹ̀ búra sí ní àná ní orí YouTube mi kan náà, fans mi number one, kí lorúkọ ẹ̀? Ṣàṣà ní fans mi kan tí ò tẹ̀ l'account number mi lọ́wọ́. Ṣàṣà ní lórí YouTube ni o, orí Facebook nìkan ni, torí kò síbi tí mo fẹ́ post ẹ̀ sí bí. Lórí YouTube wẹ́wà bẹ́ẹ̀.
So téèyàn bá ń ṣe nǹkan tó mọ̀ pé nǹkan tọmọ yìí ń ṣe, ìran tèmi àti ìran gbogbo wa, nǹkan tó ń ṣe, ó lo time ẹ̀, ó lo àsìkò ẹ̀, kò dìgbà tó wá ń tọrọ bárà lọ́wọ́ ẹ̀, tó ń tọrọ pé ẹ wá fún mi ní nǹkan fọ fúnra rẹ̀, wàá mójú sí ẹ pé àná ń gbà mo fún ẹni, ń gbà mo ra kíní fún ẹni, gba one rose, gba two rose. Kò dìgbà téèyàn bá ṣe ń tọrọ. O ṣe láti inú ọkàn ẹni, ó yàtọ̀ sí pé ẹ mo wá ní bùkátà kan o, àbí mo wá fẹ́ ra bàtà, àbí mo fẹ́ ra kọ́mù, mo fẹ́ ra bra, mo wá gbá sórí social media, ẹ fóònù mi ò dáa, mo fẹ́ ra fóònù, fóònù tí mò ń lò yìí ò dáa, kọ̀ǹpútà tí mò ń lò, kọ̀ǹpútà mi ò dáa mọ́, ẹ wá ra kọ̀ǹpútà fún mi. That's rubbish. Tó bá lè ra kọ̀ǹpútà fún ara ẹ, pack well, kó máa lọ. Tó bá lè ra fóònù fúnra ẹ, máa lọ. Ṣùgbọ́n fans ẹ̀mí lè wò ẹ́. Àìmọye fans mi méjì ló ti ra, ló ti send kọ̀ǹpútà sí mi rí. Ọdún ọ̀hún màá ní mi ò kò sí kan tó fẹ́ fi ṣe. No, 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 no. Mo kàn send ẹ̀sẹ̀ ẹni, màá tún máa wò ó gan pé, ah, ṣé dandan ni kí n gba kọ̀ǹpútà? Kí ni mo fẹ́ fi kọ̀ǹpútà ṣe? Èlé náà ta kọ̀ǹpútà ní UK lórí kíní kan. Wọ́n ní no, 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 no. Tó bá nídìí ẹ̀ fún àwọn ọmọ ẹ̀kọ́ máa lò. Kò ń ṣe dandan. Mò ń ṣe nǹkan tó dáa, mò ń ṣe nǹkan tó wúyàn lórí ni. Ẹni tí ò ṣe nǹkan tó yẹ pé, ẹni tí ò ṣe nǹkan tí mò ń ṣe yìí tó yẹ pé kó dórí social media, kó rẹ́rìn-ín, kó bóyín lásán, wọ́n ra lion, wọ́n ra universal, wọ́n ra gbogbo ẹ̀ fún, tó yẹ pé ohun tó ń ṣe kò mú lọ síwájú fún life ẹ, kò mú lọ síwájú fún anything ẹ, kó ẹ kó kọ̀kọ̀ máa wò, kó kọ̀ máa ṣe eyín lásán, àbí ibi tó ti ń ṣe camera down, ṣé ibẹ̀ ló fẹ́ náwó tiẹ̀ sí? Kò dìgbà téèyàn bá tọrọ nǹkan. Ìwọ tó bá lójú tì wá mọ̀ pé ah, nǹkan tọmọ yìí ń ṣe, ó try, ń gbà mo fún ẹni láti inú ọkàn ẹ nìyẹn. Kì í ṣe pé kó wá gbé sórí pé ẹ yìí mọ support yẹ, mo fẹ́ kó bá mi attack ẹnìkan, mo fẹ́ kẹ́ ẹ máa bá mi debunk irọ́ ẹ, ṣó yẹ kó rí bẹ́ẹ̀ àbí queen yìí mọ̀ fún ẹ lówó kó máa bá mi debunk irọ́, mo fẹ́ kó máa bá mi paṣọ funfun láṣọ dúdú, kó máa paṣọ dúdú láṣọ funfun fún mi. For wíyà? Rubbish nìyẹn, rubbish. Bá mi attack ẹnìkan, yìí mọ̀ support yẹ, orí burúkú ti dé bá ẹ. Torí ẹni tó ní kó lọ gbà attack nítorí owó, tó bá ṣèpè fún, èpè yẹn máa mú ẹni, kò sí tó fẹ́ fi wọ̀ ẹ́ bó ṣe rí nù. Bó kó máa ṣe kan rú bí o ṣe ń sọ̀rọ̀ ń sìn, kẹ́nìkan wá ra láyọ̀nù fún ẹ, kó wá sọ pé kì ní no, ó rà fún ẹ, ó ń sọ̀rọ̀, ó rà fún ẹ, àjẹmọ́nù ti ẹni. Èèyàn máa appreciate èèyàn. Yes, èèyàn máa appreciate nǹkan téèyàn bá ń ṣe, ìyẹn kì í ṣe bàríyà. Ṣùgbọ́n kì í ṣe pé ẹ lọ máa ṣe màá máa èmi ni àwọn APC ní mí o, ìmọ̀ ra nǹkan fún ẹ lórí program, kó máa bá mi ṣe program. Ó ti gbàbẹ̀ tẹ́lẹ̀, ó dẹ̀ ti jẹ̀gún mọ́yán. Yes, ó ti jẹ̀gún mọ́yán, ó yàtọ̀ síra wọn. Òun ní akéjẹ́ ẹ̀ sọ lẹ́ẹ̀kan, òun ni mo fi ń bè lọ́wọ́ ẹ̀, ó ti jẹ̀gún mọ́yán gbà tó wá síbí. Ẹ ladies, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Yeah.
A tún gbọ́ báyìí.
Ẹ̀ẹ́dẹ̀ díẹ̀ tá a gbé dání alálẹ̀ ilẹ̀ yìí á jẹ́ kí á fi á jẹ́ ká yọrí ẹ̀ síbi tó dáa. Nàìjíríà yóò ní da lẹ́yìn, kò ní da lẹ́yìn wa. Ìgbà tó bá máa da, wọn ní fi wá ṣàwátì.
Àwùjọ àfọgbó.
Àwa náà á bá wa lára mu. Àwọn yà gbogbo àwọn insult, anything tá a bá rí, ẹ jẹ́ ká gbé kúrò, ẹ má jẹ́ ká wariwo ọjà. Mò ń sọ fún gbogbo àtàwà ń bíbá yìí, warrior náà ní gbogbo wa. Everybody tó ń ná owó, àwọn kan wà wọ́n ń lo time wọn, àwọn kan wà báyé ń sọ̀rọ̀ yìí, wọ́n ń lo owó gidi. This last born, mo respect wọn so much ní platform tá a ti kúrò, ìjọ 10,000, ìjọ 20,000 fún òsì tó ń òsì wa, ẹ bá fi máa ra data, ẹ bá fi máa ṣe kinní. Despite all the energy, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn náà, lágbára Ọlọ́run, gbogbo wa la máa rí èrè tó dáa. Ṣé rí, either being in one party or the other, anything aside from APC, let's just be candid, ẹgbẹ́kẹ́gbẹ́ ní APC, ẹgbẹ́ burúkú. Kò séèyàn tó máa wà nínú ẹgbẹ́ yẹn tó máa normal, kò séèyàn tó máa wà nínú ẹgbẹ́ yẹn tó máa ṣe rere fún aráàlú. We are talking about humanity. À ń wo bí wọ́n máa ṣe kúrò nínú ẹ̀wọ̀n. Ṣé tí bá tún wá rí àwọn tó wà ní abroad, tẹ bá tún wá rí àwọn tó wà ní abroad tó yẹ pé wọ́n tún support wa, àwọn lọ́wọ́ ká tún kíjù torí wọ́n ti escape already, but wọ́n kàn ń wo ẹ̀yìn, táwọn náà ń wo ẹ̀yìn wò pé àwọn ò nílò èmi tó dàbí ìlú Ọlọ́run.
Ṣùgbọ́n àwa tá wà ń bì báyìí, tá wà ń bì báyìí, á rí jù yín lọ, á fílẹ̀ jù yín lọ. Tẹ́ bá ní ká sọ̀rọ̀ pẹ̀lú emotion la máa fi sọ̀rọ̀. If you like, you tag me anything. I'm only asking, I didn't ask for much. I'm only asking for my rights. Níbi tọ́lọ̀ ń fún mi ní agbára dé, mò ń sọ fún yín lórí ètò níbi tí mo wà yìí. Tí n bá nídìí nǹkan, mo mọ ẹ̀tọ́ mi. Èmi nìkan alone, màá lọ local government, màá lọ gba ẹ̀tọ́ mi. Mi ò kí ṣe ẹni tẹ́bí lè pa Nàìjíríà.
Thank you, sir.
Kò tí n bá wọ local government mi, tí n bá wọ local government mi, ó dá mi ní ojú, gbogbo ẹ̀tọ́ tèmi wọ́n máa fún mi. Tọ́pẹ́ mi ò tiẹ̀ wọ bẹ̀ gangan, wọ́n tiẹ̀ ń dá mi lóhùn. Mi ò ní much problem, but kì í ṣe problem gangan nìyẹn. Àwa wá, àwa sensitize àwọn èèyàn. Ó ṣẹlẹ̀ báyìí ní last week, níjọ́ Monday, Tinubu jáde pé kíní ref two, ṣé current two àbí kí lórúkọ kíní yẹn, àwọn technical school yẹn, pé wọ́n ti ní kó máa gba àwọn èèyàn. A dẹ̀ lọ sórí site yẹn, a ṣí, kò ṣí. Ẹ believe pé níbi tí mo ti ń pe àwọn èèyàn jáde, àwọn tó wà l'abroad, wọ́n dẹ̀ ń gba àwọn èèyàn, wọ́n dẹ̀ ń gba àwọn èèyàn. Àwa wo báyìí pé site wo wà lẹ mú síta fún àwa, site wo wà lẹ mú síta fún àwa ará Nàìjíríà pé ká máa apply?
Audio audio nìyẹn.
Torí àwa táwa Nàìjíríà, ọlọ́mọ ṣe wá lẹ́rú.
Believe Tinubu at your own risk.
Ìgbà tá a ja ìjà yẹn, you see, ẹni tó sọ̀rọ̀ yẹn gan, you don't even know me. My name is Ọládélé Sefi Ọláníyì. Go to Facebook and Twitter. Mo wà active ń bẹ̀ ju TikTok lọ. Mo wà active ń bẹ̀ ju TikTok lọ. Activist ni mí, mi ò níṣẹ́ mi tí mò ń ṣe. Ìgbà tá a fa ọ̀rọ̀ yẹn lórí kinní tó máa release kinní yẹn ní ìjọ Thursday or Friday náà release kinní yẹn. Ìgbà tọ́rọ̀ yẹn ti ń di wàhálà, térò ti ń pọ̀, tó ti ń sọ̀rọ̀ yẹn, ẹ believe gbogbo portal yẹn ti kún. Ẹ bá fẹ́ apply, ó ti kún, kò sí space mọ́, kò sí space mọ́, kò sí space mọ́. Then báwo lẹ ṣe fẹ́ gbà àwọn èèyàn nǹkan tó torí ₦45,000 tó máa fún wọn lóṣooṣù ní o kẹjẹ pé gbogbo àwọn èèyàn nídìí iṣẹ́ yẹn, gbogbo àwọn tí wọ́n ní láti lọ technical lẹ lọ ń kó síbẹ̀, tó yẹ pé torí ₦45,000 tẹ lọ tẹ̀ ń fún wọn, tẹ̀ ń fún wọn, tẹ̀ ń fún wọn. Tinubu, àwa ń jáde pé kò ṣe nǹkan kan. Ìwọ tó bá fẹ́ kí ìlú Èkó lọ síwájú, tó fẹ́ ṣe rere nínú ayé, o ní láti dúró lórí òótọ́. The only truth can exhaust the nation. When you are being lie, you lie to yourself, you lie to your own generation. If you don't know, let me just say this to you. Some people are so poor to the extent that all what they have is money. Only a genius can decode that word. Àwọn kan wà, òkú bí ayé ọ̀run ni wọ́n. Wọ́n rò bí àwọn lówó lọ́wọ́ lóòótọ́, wọ́n lè lówó náà ká wọ́n lè ní mọ́tò, bọ́ wọn yàtọ̀ sí òkú èèyàn. Jẹ́ ṣe sample fún ẹ. Nínú àwọn tó gba 3 million, tó ń gba 4 million torí pé wọ́n máa ṣe damages lórí media báyìí. Do you know that they wọn lè jáde gbójú wọn sórí media báyìí, kán gbójú wọn bí Queen ṣe gbójú wọn síta yìí? Wọn yàtọ̀ sí òkú èèyàn, òkú ayérayé, because wọ́n ti rà wọ́n, wọ́n ti ra ọmọ wọn, wọ́n ti ra ìrandíran wọn. Torí tó nu bá ti jẹ kínní, kò ní lè sọ òdodo. Ìyẹn làwa fi ń sọ fáwọn èèyàn sìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ń sọ fáwọn èèyàn pé tán bá fún yín ní nǹkan ẹgbà, ẹ má gbà right now. Àti súnmọ́ campaign, àti súnmọ́ election. A ṣe Yorùbá Nation for now. Ẹ má gbé Yorùbá Nation kankan wá síwájú wa. A gba a ṣe ní. The only nǹkan tá a fẹ́ ni pé kí Tinubu kó kúrò ńbẹ̀. Even gan bí mo ṣe jẹ́ AAC tó, mo wà in ideology pé mo nífẹ̀ẹ́ sí kí another tribe, tribe tí ò tí ì jẹ́rí. Mo sọ mí báyìí lánàá, mo sọ lórí ibi tí mi ti bá wà, ó wà lórí kinní mi náà. Any tribe tí ò tí ì jẹ president rẹ̀, ẹ jẹ́ kó jẹ́ wò. Tó bá jẹ́ pé òun ló máa pín Nàìjíríà, kó wá pín. Torí ibi tó yẹ ká ti ronú, àwa ọmọ Yorùbá, káwọn kan dúró nídúró pé tí Ìgbò bá débẹ̀, wọ́n máa pín Nàìjíríà. Ẹ dẹ̀ sọ pé ẹ fẹ́ Yorùbá Nation, pé èèwọ̀ ni pé Ìgbò ò gbọdọ̀ débẹ̀ torí tí
Wọn ò mọ tó ń ṣe, wọn ò mọ tó ń ṣe.
Ẹ mọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe.
Wọn ò mọ tó ń ṣe. Tinubu ti da, ó ti da ilé ayé wọn rú.
Tẹ́ bá máa sọ́nsìn, ẹ máa ní oil kò.
Gbogbo àwa tá a jọ ń revolt kákàkiri, tá a bá ti rí ra wa níbì kan tá à ń kíra wa lẹ́yìn, ẹ dúró dáadáa, kò sí nǹkan tó máa shake wa.
Èmi kò sẹ́ni tí ò mọ, kò sẹ́ni tí ò mọ orí ìkànnì Tinubu gan dórí ìkànnì mọ̀. Gbogbo ohun tá à ń sọ lórí ìkànnì ló fi sọ̀rọ̀ níjẹrin. Àwọn kan máa ní ẹ kí ló ṣe kó wá sọ. Ẹni tí ò bá rí kò sún tí àwọn ọmọ náà ló jẹ́ kí n mọ o, èmi ò mọ, èmi ò kẹ́mi òun lọ káàkiri. Àwọn ọmọ náà ló sọ.
Lórí platform yìí, tá a bá ń sọ̀rọ̀ nípa consistent and persistent.
Peter Obi mọ̀ wá dáadáa yékéyékéyékéyéké. Ó mọ orí ìkànnì wa ń bí, kò sẹ́ni tí ò dá wa mọ̀ ń bí. Orí òdodo la dúró sí, kò ṣe rí nù.
So gbogbo anything tó bá ń sub láàrin wa, kíní fẹ́ni tó bá ti yọkàn padà, àyè wà, èèyàn lè fogún ọdún ya wèrè. Ìjọ tí wèrè bá ti tára, tí wèrè bá ti mọ̀ pé wèrè lòun, ìjọ yẹn lára ẹ̀ ti dá. Bí Cliff ṣe ń wá sáré wa padà ń bí báyìí sìn, ó ti mọ̀ pé ó ti mọ̀.
Òun ni wọ́n fi ń bẹ̀ kó jọ kó má wá. Torí wọ́n mọ̀ pé
wọn lè ṣẹ́rí wọn ò tí
Mi ò mọ̀ ní tó fi ń gáìdì ẹ̀. Ó ní ṣe ó ní tó dùn wọ́n jù ní pé kí ló lọ ṣe lórí program Queen. Ah, ah, kò bá o bá má lọ bẹ̀, kò lè tó bá yẹ, kò lè tó bẹ̀ yẹ.
Èrò sì pọ̀ tó ṣì, èrò sì ń pọ̀. Èrò ní nǹkan tí mò ń gbọ́n bí Malam Voice ń sọ pé Mighty Kenny, pé mọ́mí Mighty Kenny ti pè é pé kóun náà kó drop. Ẹ bá tún mọ Mighty Kenny is another warrior.
Mi mẹ́tí jẹ́ bẹ́ẹ̀. Òun náà tún bọ̀.
Mighty Kenny yóò tiẹ̀ ṣe Yorùbá nation.
àwa ń bí.
Anthony ti declare ara ẹ̀ pé kí ló ń jẹ́ Yorùbá extremist, kí ló ń jẹ́ pé ọmọ Ìgbò ló lè gbé kó adẹ̀ ń sọ̀rọ̀, kí ló fẹ́ Nàìjíríà.
Ara wọn náà dẹ̀ ni.
Mò ń sọ bí tí mo wà yìí, mò ń sọ bí tí mo wà yìí, ẹnìkan wà tó ń pè ní Sasa, wàláì dàlúrú dàlúrú ni. Dr. Sango dàlúrú dàlúrú ni, kì í ṣèyàn tó yẹ kán rí láàrin èèyàn, èèyàn tó yẹ kó wà láàrin ẹranko ni. Sasa ni ó pẹ̀lú ẹni tó ń fún wọn ní owó torí pé ó ń fún wọn ní 300,000.
Ah, Bàbá Maliti ó mà ti wá síbí tó ti wá rojọ́ látàná ló mà ti bẹ̀rẹ̀ sí í rojọ́ ń bì, ó ṣẹ̀ṣẹ̀ kúrò ń bí ìsìn ni.
Sasa Sasa yẹn mi ò tí
Ó ń rojọ́ ni tó ń tú àṣírí pẹ́ẹ́rẹ́pẹ́ báwọn ṣe ń gbowó. Ìwọ lọ àbọ̀dé ayé báyìí o.
Sasa yẹn Mi ò tí ì mọ ibi tó ti ń rí owó tó ń pín.
Ibi táwọn ẹ̀dẹ̀ tí wàá ṣe mí ni pé òun nídàá ti lọ sọ́dọ̀ ọsítù torí pé dẹ̀ pé àwọn máa ń ní swain, pé gbogbo àwọn máa ń sábà ní swain tó bóyá tí wọ́n ti fún wọn lówó. Elédùmarè gbà wá o bọ́ àbí ètò ìwà ń ṣe mí bẹ̀ yẹn.
Conscience.
Ẹ́.
Ọlọ́mọ ẹ̀ka níbẹ̀ tó máa ra conscience wa, ọlọ́mọ ẹ̀ka Queen.
Àbí kí lẹ rò sí ọ̀rọ̀ tó sọ yẹn pé gbogbo àwọn làwọn ní swain o?
Queen, níwájú Ọlọ́run àti èèyàn, ṣé ẹ tí ì ní rí ọ́fà rí ń bí báyìí?
Ẹ́.
Tẹ́ bá ti rí ọ́fà, ẹ mọ bọ́n máa ṣe máa drag yín. Wọ́n á ti jẹ́ ọ̀rẹ́ yín, kò sọ́nà tán ti ní gbégbà, wọ́n á ti jẹ́ ọ̀rẹ́ yín, wọ́n á ti wá bọ́n máa ṣe wá contact yín. Níwájú Ọlọ́run àti èèyàn mi tí mò ń sọ̀rọ̀ yìí, mo ti wà lórí platform rí báyìí ní òru láago 2 òru tí mo jí, tí wọ́n sọ pé wọn ò mọ ẹni tán máa rán lọ bá Queen tó máa bá Queen yẹn sọ̀rọ̀.
Láago 2 òru.
Mo dúró, mo dúró báyìí.
Tèmi tí Tèmi tí ń hanrun, tí mo ti ń gbẹ́sẹ̀ lọ sí, tí mo ti ń kó bírèkì ọ̀nà Èkìtì.
Mò ń dúró báyìí pé ọ̀yà ẹ lọ, àmọ́ àgbọ̀n bí báyìí ẹ máa dúró kínní. Sonny Joe òyìn ló máa ń sponsor wọn yẹn, lè fún ọ ní £80,000, ó lè fún ọ £20,000, ó lóun máa wá. I don't know whether I contacted you or not, but ìjọ dé Èèyàn ẹ
Ẹni tó máa rán sí mi. Wọ́n ti sọ fún wọn ní kó má wá, wọ́n ti sọ fún wọn ti ní kó má wá.
Ó president tó fọdún wá ń ṣe nígbà ìṣe bẹ́ẹ̀, mo wá sí bíbá yìí tí máa sọ fún yín pé ẹ president, ẹ block ẹ, kì í ṣèyàn gidi.
Ah, president ní nọ́mbà mi lọ́wọ́. Ṣèbí lọ́jọ́ tí mò ń pe nọ́mbà mi fún ta ni mò ń pe nọ́mbà mi fún bí? Ó ní nọ́mbà mi lọ́wọ́.
Ọ̀gá nínú àwọn extreme.
Ah, ó ní nọ́mbà mi lọ́wọ́. Ọjọ́ wo ni mò ń pe nọ́mbà mi? Ẹnìkan ní má pè síta gbangba. Mo ní kí ló dé? Nọ́mbà tí mo ti ń lò látọdún dọdún 8, kí ló dé tí mi ní pè síta gbangba?
Queen.
Nọ́mbà mi ni tó ń ṣùò lórí TV station mi níbí.
Mo rí conscience yín.
Ah, mi ì ní kéèyàn má mú nọ́mbà mi sọ̀rọ̀ ni. Ṣé mo ní kéèyàn má mú nọ́mbà mi ni? Béèyàn èwo tó bá nídìí nọ́mbà mi, ò lè gba nọ́mbà mi o. Kò ṣe nǹkan kan o.
Ẹ fún àwọn èèyàn, you have done a great job, a great and a iṣẹ́ tó lágbára takuntakun. Issue of tribalism, ẹ ti kọ́kọ́ ṣiṣẹ́ ń bẹ̀ lọ́ àìmọye ìgbà. Religion, ẹ ti ṣiṣẹ́ ń bẹ̀ láìmọye ìgbà.
Politics ẹ̀ ń ṣe láìmọye ìgbà. The last one is just system of education. Kí ló tún kù? Kí ló ń pè ní neocolonialism? You've done a program on religion for more than a year. Despite me, I'm a Muslim, I will never have any problem with anybody, with any religion.
Ẹ mọ̀ mí nígbà tí mo ṣe program àwọn ẹ̀sìn ọ̀lẹ́gbọ̀dá kéèyàn máa parọ́.
Àní C14 tó ẹ̀gbọ́n yẹn sọ fún C14 pé ìwọ ẹ̀ṣẹ̀ ẹ̀dẹ́ ni, èmi ti wà pẹ̀lú Queen for long. Kò sí bó ṣe lè rí kí n má yọjú sórí program tí n bá gòkè kò mí. Kò sí bó ṣe lè rí kí n má yọjú síbẹ̀.
Mo dẹ̀ ti ṣe ẹ mọ̀ gbà tí mo ṣe program ìtàn ìlú.
Ìtàn ìlú látọdún wo? Látọdún wo? Kí ló dé tún, kí ló jẹ́ ní colonial? Kí ni nǹkan tó tún wàhálà olówó wà ní country tẹ́ ẹ ti sọ̀rọ̀ nípa ẹ̀ rí? The politics tó kù náà lélẹ̀ ni pé kí Tinubu kúrò ń bẹ kára rọ Nàìjíríà.
Ibi tí mo wà náà, mo ti declare yẹn níjẹ́rin pé títí tá fi selection, ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ Tinubu, new president ló kù lórí ìkànnì yìí. Tá fi selection, kò sí ìkànnì yìí, no distraction.
Nígbà tẹ́ dé
No distraction kankan. Ọ̀rọ̀ bí Tinubu ó ṣe kúrò ń bẹ̀ tíjọba mi àfi dé òun ló kù, bọ́dẹ̀ ṣe máa wà nìyẹn.
That is just it.
No distraction.
Ẹ má yẹ ká máa bára wa jà. Ṣẹ́ni tá a bá wà lórí platform, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa support ara wa. Tẹ bá rí i pé wọ́n wá síbí báyìí, ẹ̀yin náà ẹ ní àwọn sójà, tẹ ẹ identify àwọn sójà, ẹ má yẹ máa bá wọn. Tẹ bá ti fẹ́ ṣé o fẹ́ wá argue ni, ẹ mọ̀ wọn tẹ máa gbé tán capable.
Mi ò tiẹ̀ kí ń pè, mi tiẹ̀ kí ń pè wọ́n tán fún wa. Àwọn èèyàn máa ń wà ní comment section 24 hours.
Ẹ mọ̀ pé èèyàn kì í máa bá
Tán bá ti rí wọn báyìí, wọ́n ń bọ̀ nìyẹn.
24/7. DJ Kamsi ti strong enough right now. Ṣé rí àwa fúnra wa gan bá ṣe ń bára wa sọ̀rọ̀ yìí, àti strong. Anybody tó bá máa defend wa, gbogbo àtàwọn máa sọ̀rọ̀ program yìí, tó máa try láti gaslight wa, ó máa kó tiẹ̀ sí, kò lè ṣeé ṣe mọ́, kò lè ṣeé ṣe mọ́. Orí media líle tó yẹ ló yẹ pé tá bá nǹkan tèmi ò bá mọ̀, màá lẹ̀ lára ẹnìkan. Nǹkan tí ì bá mọ̀, màá lẹ̀ lára ẹnìkan. Nǹkan tí ì bá mọ̀, màá lẹ̀ lára ẹnìkan.
Mo ti ṣe Yorùbá Nation pé ká pín fún odidi bí ọdún 6, tó yẹ pé mi yìí sọ̀rọ̀ nípa Nàìjíríà, ọ̀rọ̀ Yorùbá Nation nìkan pé ká dá dúró. Kò síbi tó fẹ́ gbà, I don't know, kò síbi tó fẹ́ gbà tí mi ti ṣe topic sí lórí. Tí bá lẹ̀ mú topic kan, ètò bá kéré jù lọ́dún kan kí n tó jù lẹ̀, ètò bá kéré jù ni màá lọ́dún kan lórí ẹ̀ kí n tó gbọ́nu kúrò. Mi ní tètè gbọ́nu kúrò ní program. Yóò lo ọdún kan. Ètò bá kéré jù ní àwọn topic mi nìyẹn, á lo ọdún kan gbáko kí n tó yí ọwọ́ padà lọ síbòmíì. Àmọ́ lélẹ́yìí tá a fi selection, ọ̀rọ̀ òṣèlú ni. Bí bá ń jí, ọ̀rọ̀ òṣèlú ni. Ọ̀rọ̀ new president, president tuntun, another president, Bọ́lá Ahmed, another president ń tó kù lórí bí inú tá a fi selection. Bẹ́ẹ̀ ni, tá a fi selection. Àwọn tó wà lórí YouTube ń gbọ́ mi, èyí tẹ́ wà lórí Facebook ń gbọ́ mi. Tí n bá ti ń tan program, mo tan YouTube, màá tan YouTube. YouTube ní níwájú mi, kọ̀ǹpútà ní níwájú mi.
Ẹ káalẹ́ o.
Mò ń bọ̀ o, ẹ káalẹ́ sà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ṣé ẹ ṣáà parí ọ̀rọ̀ ti tẹ̀kan yẹn? Má bínú because mo need àti sọ̀kalẹ̀ at some point. Ṣáà parí ọ̀rọ̀ tẹ̀kan yẹn, ṣé Mr. Ṣé kí tiẹ̀ lórúkọ wọn
Mò ń bọ̀, mo fẹ́ tàn kámẹ́rà sí ẹ̀yìn ni o. Ǹjẹ́ rí, ǹjẹ́ rí, ǹjẹ́ rí? Ẹ máa wò ó. Ǹjẹ́ rí Facebook? Ẹ ti rí one, two, three, Facebook mẹ́ta. Ṣe rí pé live ni mo wà? Ẹ̀hẹ́. YouTube, ṣe ti rí? Mo wà ní live. Ẹ rí àwọn èèyàn tó ń comment ń bẹ̀. Aha. So mo wà lórí live. Bí mo ṣe ń ṣe program yìí náà ni mo ṣe wà lórí live. Tó yẹ yín, òun nìyẹn. Kọ̀ǹpútà ní níwájú mi ń bí òní mo tán kámẹ́rà tí mo fi wọ̀nyí yẹn. Kẹ má rò pé kí lórúkọ ẹ̀, kò sún tí n bá sọ ń bí tí ò wà record, tí ò wà ní record everything. Màá tan kọ̀ǹpútà mi síwájú mi. Ọ̀rọ̀ yìí pé irọ́ ló pa, màá lọ gbé jáde fún ẹ lórí YouTube, màá dẹ̀ lọ gbé jáde fún ẹ lórí Facebook. Bó ṣe rí nù, màá lọ gbé jáde gbogbo ohun tá a sọ ń bí lè ní pátá. Kò sí lè tí wọ́n lè má rojú ẹni tó sọ̀rọ̀, wọ́n lè má rorúkọ yín, ṣùgbọ́n ohùn yín wà ńlẹ̀. Bó ṣe rí nù. Ẹ jẹ́ ká máa ṣe prógráàmù lọ. À ń gbọ́ yín.
Ẹ ṣe, ọ̀gá Louis, ẹ kálẹ̀.
Ẹ jọ, ṣé a parí ọ̀rọ̀? Ẹ má bínú, because at some point mo need àti sọ̀kalẹ̀ o. Ọ̀rọ̀ Archangel àti Celeste, àbí kí lorúkọ bàbá yìí? Ṣé máa yẹn padà wá bí Archangel ó padà wá nínú àwọn méjèèjì?
Akéjẹ ló padà wá, àwọn méjèèjì ò padà wá.
Ok, ẹ kò sí wàhálà, but aṣá àti irú tọrọ lẹ.
Bẹ́ẹ̀ ni, àwọn méjèèjì wọ́n dẹ̀ kí wọ́n pe bọ́ọ̀ yẹn.
Ẹ àwọn tí ẹ̀mí kó mo ti sọ pé àwọn group wọn náà ló ń pè bí wọ́n ṣe ń pè yẹn, àwọn group.
Wọ́n ń bẹ̀ wọ́n ní kó má wá síbí, pé kó jókòó torí Ọlọ́run, kó jẹ́ káwọn fi ṣe gbólé.
Báwo lẹ tún ṣe já sí info yẹn kún ṣé wọ́n ṣe?
Ṣe rí?
No.
Ẹ̀kan ń pọ́n Cliff náà lé.
Ohun tó wá sọ bí náà nìyẹn, wọ́n lọ sórí program, wọ́n lọ ń sọ fún yín pé káwọn parí ẹ̀ láàárín ara àwọn, kó gbàgbé.
Kọ́ wá debate àwa ń gbà ẹ̀kọ́ máa bọ̀ náà.
Please, please, hold on, jẹ́ kí please hold on.
Kọ́ máa bọ̀ bíbá
Èmi ò kúrò níbi tí mo wà yìí. Wọ́n padà wá sọ fún mi náà ni pé wọ́n lọ sórí program wọn, pé wọ́n sọ pé kí wọ́n jọ kán fi ṣe gbòólé, kán gbàgbé, pé kán yanjú ẹ̀ láàárín ara wọn.
Ẹ mọ̀ pé ṣe rí orí ọ̀rọ̀ kí orúkọ eléyìí, ọ̀rọ̀ Archangel, ajá tí ó forí jẹ, tí ó forí jẹ baseball bat ni, ajá tí ó forí jẹ kó ni yóò ṣe padà rìn gbèrè gbèrègbè ibi tẹ wá rí, nítorí pé àṣírí, nítorí pé bẹ̀mọ̀ Archangel ti sky, ó ti cast báyìí, ẹ ní rí lórí platform yìí mọ́, ẹ ní mo sọ bẹ́ẹ̀.
Wọn ò máa ní tìjú. Ibẹ̀ ni ṣé wọ́n ní tìjú ni? Ṣé ẹ gbọ́ nǹkan tí bàbá yẹn sọ ni? Ó ní àwọn pé báwọn ṣe wà yìí, kò sẹ́ni tí ò ní sọ́ńsọ́ń lórí àwọn lórí nínú gbogbo wọn.
Mo gbọ́ ńgbà tó sọ, mo gbọ́ ńgbà tó sọ
Pé òun nídìí láti lọ tọ́jú ara òun.
Àwọn ti ya wèrè pé
Wọn ò mọ táwọn, wọn ò mọ tó ń ṣe mú ẹni bó ṣe máa ń sọ̀rọ̀ tó bá wá síbí ni.
Kún ṣe mọ̀ pé mo ti sọ fún yín rí tí mo
Ẹ kí ni bó ṣe máa ń sọ̀rọ̀ ni.
Ṣe mọ̀ pé mo máa ń sọ fún yín pé Professor Lambo ward wà UCH, ọgbà wèrè ni Professor Lambo wọ́n máa ń pè. Tẹ́ ẹ bá wọ bẹ, oríṣiríṣi àwọn wèrè aláṣọ bíi ti gbogbo yẹn. Ṣe rí i, Queen, orí èèyàn ò lè pé kéèyàn ṣiṣẹ́ fún Tinubu. Ẹ mọ̀ pé bọ́bọ́ yẹn náà dẹ̀ sọ, ẹ mọ̀ Cliff àbí kẹmọ̀ Cliff.
Cliff.
Ó sọ wípé ẹ pé orí èèyàn ò lè pé kó bá Tinubu ṣiṣẹ́, and that is the problem. Tí mo bá ń sọ bíbí wípé wọ́n ti fi ebi ọ̀gàjà fọwọ́ mẹ́kẹ́, wọ́n ti fi dà
Ṣé ebi nìyẹn ṣáà bí nǹkan míì? Ṣé ẹbí nìkan ebi ni?
Ó dá ńgbà náà, ìgbà tí ò bá sọ́nà àti jẹ sọ́nà àti ṣé wọ́n jẹ́ kọ́nà àti jẹ wà fún wọn, kò sọ́nà àti jẹ.
Bàbá Bàbá ẹni sùúrù náà, ẹ jẹ́ ká wo ẹni tó ń jẹ́ Divine.
Louis,
Divine yìí ààrẹ àmì tí ń jẹ́ bàbá ló yẹ ní sùúrù náà, bàbá Divine.
Bàbá ló yẹ. Ah, ọmọ Yorùbá lèmi, èmi iṣẹ́ ọmọ Ègún.
Ẹ.
Ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ o, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ o.
Àwọn ọmọ lẹpẹrẹ ayé.
Ọmọ Yorùbá lèmi, èmi ṣègùn.
Náà àṣọ pé ọmọ Ègùn nìyí.
Mo lọ́mọ Ọ̀yọ́ lèmi, èmi iṣẹ́ ọmọ Ègún.
À á béèrè pé sọmọ Tinubu ó lè ṣe pé ọmọ Tinubu nìyí.
Understand nǹkan tẹ̀ ń sọ.
Sọmọ Tinubu nìyí ni.
Mo understand nǹkan tẹ̀ ń sọ. Ah, ọ̀rọ̀ yín yé mi dáadáa. Èmi ìṣọmọ Tinubu bọ̀ ní Tinubu ó ṣe wá bí mi láti bo síbo. Ṣé tí mò ń là kọjá gan wẹ́, Ọlọ́run kó ṣàánú. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Nígbà kan, lọ́dún kan, àwọn kan tí ò da wọ́n wà ń bẹ̀, aráàpò rẹ̀ sí 700, ẹni 7,000, 8,000. Ní ìsìn gbà táwọn tó dáa débẹ̀, ara ní 100,000, sixty something thousand. Ṣé rí pẹ̀lú dáa sí i?
Èlé lẹsìn ń repo ọ̀pọ̀pọ̀ ọ̀yọ̀kú ₦50.
Ah, nígbà kan ara 69, 70, 140. Ní ìsìn báyìí, a ti ń rà ní 1,000 plus. Ṣé rí pẹ̀lú ti dáa sí i?
Ọ̀pọ̀pọ̀ ọ̀yọ̀kú lẹ.
Nígbà kan
Ìwọ lọ.
Ẹni pé nǹkan ti cheap, ìlú ti dáa sí i.
Nǹkan ti cheap púpọ̀ púpọ̀ púpọ̀.
Ẹ mọ̀ pé Tá lè yẹ ẹni.
₦50 per bag, báàgì odidi water kan ₦50 nígbà kan. Ẹyọ kan dòdò bẹ́ẹ̀ ní ₦50 ní ìsìn.
Bẹ́ẹ̀ni.
Hey!
500 nísìn.
Kábíyèsí Elédùmarè.
five hundred ní báàgì pure water báyìí.
Wọ́n ti bá yín fòfò sí lẹ́yìn.
No, Queen, ẹ má bínú, bàbá Divine. Nígbà kan, tẹ bá máa tẹ bá ra tẹ bá tẹ bá mú five hundred naira Queen, tẹ bá mú five hundred naira, tẹ bá mú five hundred naira, Ẹ máa ra báàgì 12.
Hey, 50 naira pure water ẹyọ kan péré, omi inú ọ̀rá ẹyọ kan kàdé ra báàgì.
₦500 ní báàgì pure water 12. ₦500, báàgì pure water 12. Wọ́n á tún wá bá yín gbé extra ẹyọ kan sí lórí.
Méjì. Méjì náà máa ń gbé sí lórí o, méjì, báàgì méjì náà máa ń gbé sí lórí, kì í ṣe ẹyọ kan, méjì, odidi báàgì méjì torí ẹ̀ tó bá leak ńbẹ̀, méjì náà máa gbé sí lórí.
Ẹyọ kan Tẹ bá ra
Hey!
Okay, so ó jẹ́ 13 bags for ₦500.
Kábíyèsí Elédùmarè.
Ní ìsinyìí, báàgì kan ní ₦500. Báàgì kan yẹn tó jẹ́ ₦500 nígbà yẹn, bóyá bí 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 20 kọ́ ló máa ń wà nù ẹ̀ ní.
12, bẹ́ẹ̀ ni, 12 bag. 12 ní 10 ní 10 ní déédéé owó yín, méjì náà máa gbé sọmọ, á jẹ́ 12.
No, ẹ 10 ní dédé owó yín, wọ́n máa gbé méjì sí, right, tó fi máa jẹ́ 12. Wọ́n tún wá máa bá yín fi ẹyọ kan extra lé lórí, báàgì ẹyọ kan tó fi máa jẹ́ 13, in case tó jẹ́ pé àwọn míì wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n ti jù, àwọn míì wà ń bẹ̀ tó jẹ́ pé kò kún tó kíní yẹn, maybe factory error. So 13 indirectly máa padà gbé lọlé. Ní ìsinyìí, báàgì kan lè rà ní
But you are not going, you are putting inside travel bag.
kí orúkọ rẹ̀, báàgì kan lè rà ní ₦500 nísìn.
Travel bag.
Nàìjíríà ò dé, Nàìjíríà dẹ̀ ti dá.
Why take this?
Nàìjíríà dá o.
Ó ti dá o.
Nígbà yẹn Jonathan tá a ra báàgì rice ní ₦5, ₦5,000 sí ₦7,000. Wọ́n ní àwọn ìrẹsì tẹ́ ṣe ń jẹ, àwọn ìrẹsì tí màálù jẹ ni wọ́n ń kó wá fún wa là ń jẹ ńgbà yẹn, wípé àwọn ìrẹsì tá a máa jẹ ní ìsinyìí, èyí táwọn kó wá ni. Ẹ máa sọ̀rọ̀ bàbá bẹ́ẹ̀ lórí bàbá, sọ̀rọ̀ bàbá bí báyìí bẹ́ẹ̀ lórí ìjọba mute.
So ìrírí tá a rí lọ́wọ́ nìyẹn. Kọ́lọ́run ó gbà wá o, kọ́lọ́run bá wa dá sí o, kọ́lọ́run bá wa dá sí. Divine intervention la fẹ́ báyìí, kọ́lọ́run ó dá sí. Mo dẹ̀ fẹ́ rọ àwọn èèyàn wa náà, ẹ máa bá wa sọ fún wọn, ẹni tí ò bá ní PVC kó gba PVC.
It's not size.
Ẹni tí ò bá ní PVC kó gba PVC.
Tèmi.
Èmi ò sọ pé kẹ́nìkan lọ register, ṣùgbọ́n kó ṣáà gba PVC, kó ní PVC lọ́wọ́.
Ẹ máa bọ̀ lórí TikTok tí o, ẹ̀yin èèyàn, má bínú sí mi, ẹ máa bọ̀ lórí TikTok please, kí n lè dá àwọn ọmọ mi lóhùn.
Wàá lè vote fẹ́ni tó bá wù ẹ́ látọkàn ẹ̀.
Ẹ má bínú, yóò kú dọ̀la.
Ọlọ́run kúkú ṣe gbangba làtàtà náà ní ká ṣe.